Dá ṣó ti wà òkè padà ni. Ṣé kí ni ti wà òkè padà ṣá? Eh, yeah. Ṣe mistake gbé orin sí. Ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ káalẹ́ gbogbo ilé. Go and sleep now, Adenuga. Go and sleep now. I say make you no sleep. Go sleep now. Adenuga. Go sleep. Abi na me wake you up? Unique Pearl, good evening, Jere. Good evening, Bridget. Temi, good evening. Go and sleep. Na me say make you no sleep. Ẹ káalẹ́ jèrè. You don't want to. Orun òkun ẹ nìyẹn. Ah, mi ò tí bẹ̀rẹ̀ Facebook. Go and sleep. Good evening. Lanre Obisanya, good evening. Ọbásànyà. Olú Abíọ́lá, good evening, jèrè. Good morning, Kenny níbo nìyẹn? Oh, Nigeria, okay. Ẹ ti wà lóru. Àwa wà ní alẹ́ ń bí. Good evening, guys. Good evening o. Àwọn kan máa sọ̀rọ̀ ń sìn pé mo tún ti ń jẹ nǹkan. Pé tí n bá fẹ́ ṣe show ni máa rántí. Sweet ni mo jù sẹ́nu, mo rí sweet lọ́ọ̀kan. Chat la pè, live chat la pè. You guys should not be too rigid. Allow me to do me. Ẹ má stress mi. Allow me to do me and stop complaining on what I do on my live stream. Okay? She's not professional. Leave me. Go and watch the professional one. Allow me to be me. You think it's easy coming on live all the time? Especially when you are those people that are professional, they don't have any job, any other job. So it's easy for them to be very professional. It's very easy for them. But me wey I see the jama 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 here. Na as e go be o, abeg make una just leave me o. I'm actually trying to be. Odutola Abiodun, good afternoon. Abiola Hassan, good evening. I'm trying. Bola, Biola Solomon, thank you, Jerry. I'm trying to be professional. Don't worry. At least when you see my recorded videos, I'm always professional there. It's only my recorded ones. I mean, the live streams. Oh, from Benin Republic, good evening. MM, how are you? Good evening, Jerry. Àbí o. Àbí kí nìyẹn? Àbí eléwo ẹ lọ wo sí ah àbí kọ́ lọ wo CNN. Thank you, Jere. Kọ́ lọ wo CNN. If you watch CNN, they are professional on CNN. If you are looking for professional, make una no stress me o. Ah, ẹ mà kálẹ̀ gbogbo ilé. Good evening, everyone. Mo rí fídíò kan online and mo rí wípé already people are talking about it. So somebody now directed me to a particular live stream. Kò tó yẹ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fídíò yìí nìyẹn. Ordinarily, I wouldn't even bother myself. I would just let it pass. But I was hearing the advice they were giving this woman, and I was like, are these people okay? Irú advice wo náà fún baby? Tó bá jẹ́ ọmọ wọn, ẹ jẹ́ n sún table mi mọ́ra. Ṣé tó bá jẹ́ ọmọ wọn, nǹkan tó máa advice lélẹ̀? Sunny Ijewudu, Sunny Ijewudu, Etuenya. Where's that one from? Auntie, you are not watching Super Bowl. I'm not watching. I'm not watching. If I'm watching, you won't see me doing live stream. So good evening, guys. How are you?
Imúníkà, ẹ káalẹ́, ẹ káalẹ́. Fídíò tí mo post yẹn, mo ń wo show kan sìn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ká mi lára ni mo ṣe fẹ́ ṣe show yìí. Oh, ó ká mi lára. So good evening, guys. Thank you for joining me. I have told you, if you see me speaking Yoruba, never mind. Whatever I speak in Yoruba, I say it in English, okay? If you hear me speaking Yoruba, whatever I speak in Yoruba, I will say it in English. Just be patient with me, okay? Just be patient with me. So I welcome you and I say thank you for joining me. My name is Auntie Adunni. If you are just getting to see my page, okay, from Nupe, all right, thank you for telling me. Sonny Ijo Wudu, thank you for telling me. Ijo Voodoo, Ijo Voodoo. So if you're just getting to see my channel or my Facebook page, my name is Auntie Adunni, like I told you, and I'm on Facebook and YouTube. You can find me on those two channel, on those two platforms. I'm on TikTok, but not too TikTok wahala is too much. But you can meet me on Facebook and YouTube. I talk on relationship, I talk on religion. But this evening, I'm talking on relationship, on a particular life, true life domestic abuse concerning one of our sisters here. I don't know her. I don't know the husband. But from the video when I posted it, I can see they are popular people that people know on social media. And no, I'm not on TikTok, Omoba. Why I want to talk on this video was because I posted it. I saw it somewhere and I posted it. Then somebody now called me a few minutes ago and said, "Auntie, they are talking on that issue on a particular platform. That video you posted." I said, "Did she know the person?" She said, "Yes, I should go, I should go." So I went on that page to go and watch what they were saying. I was like, wow, what sort of advice are these people giving this woman? I don't know what happened between the couple. I don't know how they got there. But from the little comments that I have had, Ọládìméjì, ó dà pé ó fẹ́ kí n block ẹ. It seems you want me to block you, right? It seems you want me to block you. Mo ti note orúkọ ẹ. It's like this is your second time of saying this. This next time you come, let me even block you. I don't want anybody stressing me. Let me block you. Ẹ jọ̀ọ́, mo fẹ́ block èèyàn kan. Let me suspend you. So wàá máa wò mí tí máa fi ṣe tán. So I've suspended him. So remain suspended. Okay, somebody, I will still show the video here anyway. So I saw the video and what I heard people saying in that live stream, I was like, what sort of advice are they giving this woman? If this lady is your sister, is this what you are going to advise her? Then from some of the comments I saw, it seems this woman has been in this abuse for a long time. Not only that, the woman, I think, I don't want to say this, but it is what it is. She doesn't have a child of her own. So the story goes that this woman met, either she met this man here or brought the man from Nigeria. I'm not too sure of this that particular aspect of the story. But the woman was the one that filed for the man here in America with four of his children from other women. I don't know how many women, but four children. This lady filed for them. And they said she has been going through abuse from the marriage. Now I want us to watch the video before I continue. Please watch this video as a parent. Don't watch it as a man. Don't watch it as a woman. Don't watch this video as somebody, a man that has bad relationship experience. Don't watch this video as a woman who has bad relationship experience. Watch this video with open mind, with the mind of a parent, please, so that we can all be objective. And I'm going to give you a number to call. I'm going to allow you guys to call in and give your opinion. And hopefully this video gets to that lady. I am hopeful that this video will get to the lady that has this video and the friends or families or whoever is close to her.
Let's watch what happened in the video.
Ìwà ẹ, gbogbo nǹkan tó ti ṣe sí mi. Ọ̀kọ́dọ̀ mo ṣe orí nǹkan tó ṣe fún mi tó nà mí torí mo béèrè question lọ́wọ́ ẹ̀.
Let me use the phone with speaker so that you can hear.
Power on.
Gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ ni mo fẹ́ kó wo fídíò yìí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo dẹ̀ fẹ́ kó wo objectively.
Connected.
Gbogbo abiyamọ tó lọ́mọ obìnrin, tó lọ́mọ ọkùnrin, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí, kẹ́ dẹ̀ fi ọkàn abiyamọ kẹ́ fi gbé. Please don't say because a woman has offended you or a man has offended you. Please don't do that. Watch this video, putting that lady in your, consider the lady to be your child, okay? Consider that lady to be your daughter. That's how I want you to watch the video, please. Ẹ jẹ́ bá mi love and like, ẹ bá mi share.
Tó nà mí torí mo béèrè question lọ́wọ́ ẹ̀ lórí tó nà mí, tó nà mí, tẹ́jẹ̀ ń ya ní gbogbo tí mo sáré nù torí àwọn ọlọ́pàá, torí tó bá máa rojọ́ ọmọ ẹjọ́ rò báyìí pé mo mọ̀ mo wí fún àwọn ọlọ́pàá, mo sáré fi nǹkan cover ẹ̀ ni, torí pé àwọn ọlọ́pàá yẹn nígbà tó fún wa fi dé, torí kó má bàa mú ẹ pé kó má bàa di case ńlá. Wọ́n béèrè tí wọ́n fẹ́ ká mi torí wọ́n rẹ́jẹ̀. Mo ní èékánná mi tó já, tó já ni èékánná mi ṣí ó bẹ́ẹ̀ parọ́ pé èékánná mi tó já. Mo kàn sọ pé ìṣèlú wọn torí wọ́n á padà wá rí bruise bíbà. Wọ́n dẹ̀ kọ̀ sílẹ̀, wọ́n ní kí ló ṣe mí bẹ̀ mí náà kàn gbá mi, tó gbá mi lójú. So which tó ṣe lóòótọ́ tó wáyé kó ti fi fóònù mi lẹ̀, o ò fi fóònù mi lẹ̀. Mo tún ní kó gbé mi lọ sọ́lọ́pàá, àmì kó gbé mi lọ, o ò gbé mi lọ because o mọ̀ yí pé ó lè result sí nǹkan tí ò dáa. Ọláàánú kan tí mo bẹ́ẹ̀ ń lò tí mi ò fìgbà kan ṣe.
There is bruise. If you watch the real video, record that video if you can, expand the video. She has bruise on that head and you can still see the blood. The blood is still there. It wasn't dry, the blood was still there. Tó bá yá ńsìn, we are still the one that will say, "Why did she stay?" There was blood. Any sign of violence should not be tolerated, should not be applauded, should not be encouraged for no reason. Anybody that, like I was telling somebody, if you are looking, don't worry, I will interpret. Chichi, Chichi on YouTube, I will interpret to you. If you any man is looking for somebody to fight, let them go and meet a man like themselves. If we can condemn, I posted a video earlier in the morning where a lady carried a kinife, a knife. She was trying to stab her husband. I posted it and I said, "Men, never." I said, Who gave birth to this kind of a woman?" Abuse, mentally, verbally, physically, should never ever be encouraged from any quarters, from a woman, from a man. We can see what has been going on. We have not suffered or taken care of children to this extent for somebody now to now buy the child. If we don't start condemning this kind of a thing, because I was hearing some people say, "Eh, what did she do?" There's nothing that justifies. The person is not your daughter. She's not your son. Even your children are not, you are not allowed to even abuse your children. Talk less of an adult. An adult. There was a cut. She has a cut in that place and there was blood coming out.
Ẹ máa da láàrin èmi àti ẹ, torí gbogbo ìgbà tí mo fi bleed yẹn, táwọn ọmọ yẹn tún bẹ̀ pé kò ṣe kíní tó ní ó tì kíní kan tó gbé mi lọ, táwọn ọmọ yẹn ń sunkún, ó ti fi ṣòpò burú pé ìkà ni ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó fa ìjà yìí, tó tún fa ìjà yìí lálẹ́ yìí, Tó ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ìyá mi. Mo dẹ̀ sọ fún ẹ pé láyé ò lè sọ̀rọ̀ sí ìyá mi. Tó ń bú ìyá mi Kẹ́hìndé, mi mọ tí mọ́mì mi gbà lọ́wọ́ ẹ̀. Oníkọ́ kúrò lé, wọ́n kúrò lé, wọ́n yẹra fún ẹ. Ṣé èmi gbọ́dọ̀ máa fi èèyàn tèmi lọ́kọ ni? O sọ̀rọ̀ sí wọn, mo dẹ̀ sọ pé o lè sọ̀rọ̀ sí màmá mi. Ọ̀pọ̀ náà ló tún padà lù mí lé pé mo bèrè, o mú fóònù mi dẹ̀ ní báyìí, mú fóònù mi lẹ̀. Òǹgbà táwọn ọlọ́pàá dé, o mú fóònù lẹ̀ àbó òmú lẹ̀. Alẹ́ ọ̀kan lọmọ àǹfààní ẹ yé máa pa àwọn irọ́ kan, àwọn irọ́ tí àbòsí ó ga. Ọlọ́run mẹjọ dá. Mi ò mọ reason tọ́lọ́run fi gbèrú ẹ̀ pàdé mi, torí ò deserve mi rárá. Wàláì, ò deserve mi. Wàláì, àlùkùránì, ò deserve mi. Gbogbo gbogbo ẹnu ni mo fi sọ. Ọlá ipe mo pàdé ẹ̀ ńgbà tó wà ń ṣòro, mo dẹ̀ gba àwọn ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀. Mo gba àwọn ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀, mo tọ́ àwọn ọmọ ẹ̀ gẹ́gẹ́ gbé pé mi ni mo bí àwọn ọmọ yẹn. Ó wá fìyà jẹ mí. O lè parọ́ lọ́dọ̀ Ọlọ́run o, kó parọ́ lọ́dọ̀ èèyàn o, bọ́tọ̀ o lè parọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdàbí tí bá fi ẹ́ lọ́kàn balẹ̀ inú ilé, àdàbí tí bá fi ẹ́ lọ́kàn balẹ̀ inú ilé. Eléyìí ti lọ o, mo bẹ́ẹ̀ bù. Èmi ò ní ìṣẹ̀lẹ̀ ńjọ́ mi tó máa fi fọ́ mi tó mọ bí ṣe bleed tó. Wọ́n tún ní kó gbé mi lọ sí hospital because wọ́n máa get mo ló tì. Tó bá di lọ́la, mo ṣẹlẹ̀ wá lọ sí hospital, para ń ro mi. Tó bá ti máa wo pé kìíní ṣe rí, mo ro ti alájọbí, mo ro pé Nàìjíríà láti jọ wà.
Yes, in the US. Assam, ẹ US ló ti ṣẹlẹ̀, máa wò lọ.
Mo rò pé ìyá ló bí mi. Bí ìwà ẹ, gbogbo nǹkan tó ti ṣe sí mi, tó ti ṣe sí mi láyé mi.
Lady yẹn ti ní stroke. Ó ti ní partial stroke.
Wàláì, ọ̀pọ̀lọpọ̀ máa dájú ẹ wọ́n mi ní dáa. Màá máa sin Ọlọ́run lára ẹ̀. Màá ṣe kí ni? Màá máa sin Ọlọ́run lára ẹ̀. Ẹlòmí, àwọn tí wọ́n fi owó ṣèwé gan, tó fi owó ṣèwé, tó fi owó tó fún wọn lówó fi ṣèwé, wàláì, wọn treat wọn bó ṣe ń treat mi pẹ̀lú ọkàn. Mo jẹ̀yà orí íńtánẹ́ẹ̀tì all the time. Wọ́n máa máa bú mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ìwọ ló lọ́ fa wàhálà, èmi lọ́ bú lórí ọ̀rọ̀ ẹ̀. O ò rí orí ọjọ́ kan, orí ọjọ́ kan.
Dry smoke.
Ọ̀kọ̀lọ́mọ, orí ọjọ́ kan òòrò gbàgbós lọ́tún lọ́sìn. Wọ́n máa máa bú mi kiri òòrò. Èmi yẹn ni mo di ẹni wọ́lẹ̀. Ìṣẹ̀dá mi á da fún ẹ. Èpè burúkú burúkú tó máa ń ṣẹ̀yìn ọ̀kọ̀lọ́mọ, you will meet your Waterloo somewhere. Ṣùgbọ́n tó bá ń ṣe, máa rántí pé obìnrin ló bí jọ, obìnrin mẹ́rin ló wà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ máa rántí law of karma o, kò rà rántí law of karma. Èmi ti gba tèmi o, torí mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yìí, torí o máa máa parọ́ ni o fọwọ́ kàn mí tó mọ̀ pé olùmí ní Mẹ̀dínà níjọ́sí tó fi kò sí nǹkan tó fi búra sí, o dẹ̀ parọ́. Mi ì lè parọ́ mọ́ ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yìí. O ti dẹ̀ kẹta tó máa ọ̀nà ẹ̀kẹrin tó máa lù mí, tí ẹ̀kẹrin àbẹ́ẹ̀karùn olùmí nínú kinní. O tún ti ṣe eléyìí níjọ́ tó lù mí dìsì, mo fara mọ́. O tún ti ṣe eléyìí, ṣùgbọ́n Eléyìí là ṣe mọ́.
Ibi tọ́lọ́pàá pọ̀ sí.
Tí mi bá tún wáyé, ọ̀kọ́lọ́mọ, mi ò ní gbà. Ire o.
Hello bá mi. Mo ti láti jọ́ Monday ni mo ti wà ní hospital. One stroke. Anyway, mi ò rí èèyàn kankan àfi Ọlọ́run. Wọ́n béèrè lọ́wọ́ mi because wọ́n wo gbogbo test, gbogbo oríṣiríṣi test ló ṣe. Mi ò kí ń lògùn blood pressure. Wọ́n ní why tí mo fi ní, but wọ́n wá conclude, social worker wá bá mi. Wọ́n ní tí èèyàn ń fún mi ní stress nínú ilé, ọkọ àbí mi, anybody. Mi ò sọ yes, mi ò sọ no. Wọ́n ní wọ́n wá ìdí ọ̀rọ̀ lẹ́nu mi. Mi ò sọ yes, mi ò sọ no.
Ẹ má ní mi lára.
Tí bá sọ no, mo parọ́ ni, mo tanra mi. Tí bá sọ yes, màá kó bá ọmọkùnrin.
Ẹ̀wọ̀n tó máa ṣe kò ní kúrò mẹ́ bọ́. Mo yọ̀ǹda Ọ̀kanlọ́mọ fún Ọlọ́run. Bó bá jẹ́ pé bó ṣe ń ṣe nìyẹn, mo yọ̀ǹda, mo yọ̀ǹda láti bí ọjọ́ 3. Ò rí mi lé, kò pè mí, kò ṣe kankan. Mo tún pè ọmọ ẹ̀ obìnrin, ìyẹn rí mi bí ṣe wà lọ́sípítù. Bàbá, tó bá pẹ́ rí mi jọ Monday, mi ò lè sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ pé ìlú òyìnbó dà, wọ́n da oògùn bò mí, wọ́n ṣe èèyàn tó bá ní ohun ò ní Olùbáwí, olùmọ̀ràn, ẹni tó máa.
Note the way she's talking here. Please kindly note the way she's talking here now. Note the way she's talking. She had a cut in the head. Maybe when they were fighting, something hit her head. Okay, for those who don't understand Yoruba, I already introduced and explained what was happening before I started the video. So it is still the same thing she's still trying to say, that she helped the man, took the man with four children from other women. That the other women that left this man, they said they were lucky to live alive. But she accepted him. That the man drove her mother out of the house. They were having quarrel. The man was abusing the mother. That was how they started fighting. And from some comments I'm reading here, some people said they have been on this thing for long. That this is how the man is always beating her. Now, the man, she was showing, if you go and look at that video very well, expand that video, you will see her head. She actually has a cut with blood. Let me see if I can bring the video out here to show you. She has a cut. You can see the cut with blood there, where she was saying, see, okay, this one can be expanded. Hold on. See. Do you see it? Can you see it? Maybe while they were fighting, she hit her head. I don't know. But she has a cut, which she said she sustained during the when they were fighting. And she covered up for the man when police came. She said when police saw the blood and asked her why does she have a blood, she said it was her fingernails that pinched her there while she was scratching her head or something. She did not tell them the truth. Now, let's now assume probably while they were fighting, she hit her head. Maybe this is what has resulted in her having stroke. Now, listen to the way she's talking here.
Bá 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 wí ló jẹ́ pé tinú ẹ̀ ló máa ṣe. Ó ti fẹ́ àwọn ìyàwó ìkíní èkejì tí gbogbo wọn sọ wípé àwọn mú dúpẹ́ pé àwọn mú ẹ̀mí àwọn jáde. Mi rò pé wọ́n pa irọ́ ni. Mo ti wọ̀ ọ́ tán o.
Ah.
Mo tún try gbogbo
Àwọn kan dẹ̀ sọ pé kí lady Kó dáríjì bọ̀bọ̀ yìí.
nǹkan tí mo.
Some people are saying you want to sọ ẹ jẹ́ yọ, ẹ má bínú, ẹ jẹ́ yọ sweet ẹnu mi. This is what triggered me to come out. I was hearing some people calling in, telling the lady that she should be ready to forgive. Ẹ fẹ́ pa ni? Forgive what? What do you want her to stay to do with that man again?
Ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ, mo yọ̀ǹda o. Mo yọ̀ǹda o. Kò ṣàánú mi o.
Lady ti ń lọ already.
Irọ́, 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 irọ́ ló ń pa o.
She's going already.
Mo ti nurse a lot of things gan.
Yes, this is her current situation.
Mo nurse ẹ̀ tí mo mú mọ́ra. Ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, mo ń sọ nǹkan tó dùn mí, ò parọ́ rọ́rọ́ mọ́ o.
Ah.
Mi ò ṣèké o. Gbogbo nǹkan tí mo sọ pátá ni ó jẹ́ òótọ́.
They want to settle. Settle what?
Mi ò parọ́ mọ́ o, mi ò pa irọ́ mọ́ o. Òun ló máa ń pa irọ́ mọ́ yàn o. Mi ò pa irọ́ mọ́ o.
Settle what?
Mo ti gbà fọ́lọ́run.
Tó bá já sí ikú, ìṣẹ̀dá mi á bí o. Wọ́n yàn ó, mi ò pa irọ́ mọ́ o.
Settle what?
Mo ti gbà fọ́lọ́run tó bá.
Whew. Who are the people? If this is your daughter, please, I want to ask a question here. Most of you, if you are in your 60s, let's assume this is your daughter. Please, are you telling me if you find your daughter in this situation that you know is caused by domestic violence, either verbally, mentally, physically, or whatever, or if this is your sister, all of you that are encouraging this woman, that are saying they are begging, they want to forgive, they want her to forgive the man. Is this about forgiveness or about her sustain or about her living? Is this about this woman not going? Who are the people that say this woman should stay? Stay and do what? Forgive what? Number one, the abuser, it is left to her. I'm not saying she should leave. So get me right. Number one, there is no, yes, this is America. This happened right in America here. She even said there was a time the man beat her in DC. Now, this lady is going to be staying with somebody that has been abusing her. She's going to be living her life in fear. Yes, it's in America, Auntie Ngene. She's going to be living in fear. Somebody has stroke already, either partial or full stroke. You want her to stay with somebody that caused her the abuse, that brought her to that situation. Fear. And how to now start palpitating regularly, palpitating anytime she sees the man. Already, she is living in fear. She's not healthy anymore. Ẹ wá fẹ́ kán tún jọ máa gbé pọ̀, kán jọ máa ṣe kí ni? Where do you want her? What do you want her to still do with this man? Ẹ fẹ́ kó tètè kú. Ẹ̀yin wo ṣẹ́ mọ́ rí ni ṣó ṣẹ̀yìn? Has she done anything to you guys? Anybody that will advise this lady to embrace that man back? Embrace who? Or is it because of the paper? Because I learned they say she was the one that filed for that guy. Ẹni tó bá máa pààyàn, kéèyàn kọ́kọ́ pa. Pé orí ejò, ejò fẹ́ pa ẹ́, ṣé wàá jẹ́ kéjò yẹn pa ẹ́? Kó gé ẹ jẹ kó tó mọ nǹkan tó máa ṣe. Somebody took you in, married you with four kids from other women, and she filed for you and these children. Somebody, let me hold on o. Èèyàn kan lòun send nǹkan kan sí mi. Hold on, please. Somebody send something to me now. Phone mi dún. And I think it's about this thing we are talking about. Ṣé rí information máa máa wọlé. Ah! The man is a green card holder. Document ẹ̀ náà send yìí. Yeah, four kids from other women. Document ẹ̀ náà send sí mi yìí. In fact, his appointment with the Home Office was on the 5th of February this year. So his paper is still in progress. And he has four wives, four girls too, as children. He has four girls as children. Ṣé rí nǹkan tó tiẹ̀ ká mi lára gangan ni wípé, who are the people that will see this lady in this situation? Somebody that cannot talk anymore.
Bá já sí ikú.
Ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ ni. Can't you hear the way she's talking? Can't you hear This woman is almost is going already. And you want this guy, this lady to still go back, to start living with. Is ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Everything is in her hands. Somebody said, can't the outsider help her to report? No, everything is in her hands. Is in her children. She has the control to do whatever she wants to do. You see what religion does. Ẹ rí èèyàn tó ń slow tí speech ẹ wà slow jù báyìí. Ah ah. Ẹ dẹ̀ ń advice kó padà.
Láti bí ọjọ́ 3, ò rí mi lé, kò pè mí, kò ṣe kankan. Mo tún.
Even while in hospital, she said for 3 days, the man did not even bother to check on her. She said at a point they were asking her that did she have high blood pressure before? What has been going on? Because stroke does not just come suddenly. Before you have stroke, you must have had high blood pressure. Before your high blood pressure goes up to the extent of stroke, you will have been seeing the sign. But probably she thought it was just marital issues and she was managing it.
Obìnrin.
Hold on, Alhaja àbí kí náà pè é. She was managing it, managing it until she had partial stroke. Look at the way she's talking. Tẹ́ bá wò ó, go and watch that video very well. Ẹnu ẹ ti wọ́, ẹnu ẹ ò straight mọ́. Part of her mouth has gone to the side.
Bí ṣe wà lọ́sípítù, bàbá, tó bá yẹ pé rí mi jọ Monday, mi ò lè sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ pé ìlú òyìnbó dà, wọ́n da oògùn bò mí, wọ́n ṣe èèyàn tó bá ní òun ò ní alábolùbáwí olùmọ̀ràn.
Ṣé ń gbọ́?
Ẹni tó máa bá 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 wí ló ń jẹ́ pé tinú ẹ̀ ló máa ṣe.
Má ṣe o.
Ó ti fẹ́ àwọn ìyàwó ìkíní èkejì tí gbogbo wọn sọ wípé àwọn mú dúpẹ́ pé àwọn mú ẹ̀mí àwọn jáde. Mi rò pé wọ́n pa irọ́ ni. Mo ti wọ̀ ọ́ tán o. Mo tún try gbogbo nǹkan tí mo lè ṣe, ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ, mo yọ̀ǹda o. Mo yọ̀ǹda o. Kò ṣàánú mi o. Irọ́, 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 irọ́ ló ń pa o. Mo ti nurse a lot of things gan. Mo nurse ẹ̀ tí mo mú mọ́ra. Ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, mo ń sọ nǹkan tó dùn mí, ò parọ́ rọ́rọ́ mọ́ o. Mi ò ṣèké o. Gbogbo nǹkan tí mo sọ pátá ni ó jẹ́ òótọ́. Mi ò parọ́ mọ́ o. Mi ò pa irọ́ mọ́ o. Òun ló máa ń pa irọ́ mọ́yàn o. Mi ò pa irọ́ mọ́ o. Mo ti gbà fọ́lọ́run. Tó bá já sí ikú,
Gbà fọ́lọ́run.
ìṣẹ̀dá mi á bí o.
Gbà fọ́lọ́run. You see, the way we attach everything that we are supposed to take decision for, and we attach it to God, we attach it to religion, everything. Mo gbà fọ́lọ́run. If the guy beat you the last time, break your head, o gbà fọ́lọ́run. The guy has been doing a lot of things for you, o gbà fọ́lọ́run, because of God, because of religion. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn wo náà mọ lady yìí? Some people say she lives in Maryland. Àwọn wo náà mọ lady yìí? She needs help. She needs help. She needs help. Please, people that are close to this lady should rally round her. It can be anybody. The way things are now, all she needs is help. For somebody, I don't know if she has family member in Maryland. I don't know if she's close to anyone in Maryland. I don't know much about her. Other than when I put the video out, people were sending one or two things and they said, "Auntie, this is what is going on." And they gave me at least what they know about the story. That this guy has been abusing this woman for so long. Ẹ̀yin obìnrin, even a man, no man, no woman should stay. This lady said is a serial divorcee. For somebody to be a serial divorcee is a red flag.
For somebody to be a serial divorcee is a red flag. Eh? Is a red flag enough. And this is a man that all his children are women. You would think a man with female children would treat women better. You would think a man that has one or two children, a female children, will put that woman in their child in the shoes of that woman and know how they treat women. I was seeing one guy commenting on my page on this thing and said they taught her not to beat a man, but there are some things a woman will do. You will not be able to help them beat them. And I asked the man, I asked the guy, I said, "You can't help beating a woman because there are some things they do." I said, number one, is she your child? Number two, a full-grown adult that decide to do whatever they do. If you cannot stand what they do, let them go. Ẹ jọ̀ọ́, ẹ bá mi love and like. Ṣọ́n tún flag ni? Ṣọ́n tún flag? Kò sí show tá a máa ṣe tán ní flag ni. Ṣọ́n tún flag Facebook? Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Can you hear me on Facebook? Ah, I thought you are supposed to love yourself before you love anybody. And this is what I tell people. Don't go marrying anybody that doesn't love themselves. They will make you misbehave. Tó máa fi ṣiṣẹ́, tó máa fún rẹ lórúkọ. Tó máa fi fún rẹ lórúkọ. You have to love yourself. And if you don't love yourself, you are not capable of loving anybody. So she doesn't even love herself. What is she doing in that kind of marriage? You said the man has beaten you once, not twice, not three times, not four times. You say if you should count, it's like five times. Ẹ bá mi share tó bá pọ́n flag mi. Love and like and reshare. That's all we need to do. You are not the first wife. You are not the second wife. You are not the third wife. A serial divorcee is a no-no. Something is making those women run away from them. Of course, they will come with stories. Ah, ó ń kanlẹ̀kùn, ẹ jẹ́ hold on. Àwọn ọmọ mi ó dà kán sùn. Please, one minute. I'm hearing somebody knock at the door. D-boy, ta ló wà sálẹ̀? Okay, somebody is at the door. When a man is telling you, "I have children from two women, from three women, from four women." Somebody said, "Auntie Adunni, this saga had the first viral episode about 5 years ago." Okay, we are watching. Gbogbo ẹ̀ máa tú jáde. They will bring everything out. Now that it is public, now that people can see what is going on. Somebody sent your mother away from your own house. Tẹ́jọ́ ń gbé. Is that not a red flag alone for you to say, if my mother cannot stay here? It is just like a woman that will say your mother-in-law cannot stay. That shows the kind of woman that the woman is, that the wife is. Your husband sent your mother away and you still remain with that man. What if this man is a, what if it is you that your son-in-law sent away? Somebody, Auntie Adunni, can you please send message to Alhaja Ajoke? I don't talk to that woman. I don't talk to her. Ṣé wọ́n mọ́ra? Tán bá mọ́ra, hopefully they sort it out and help that woman out. I don't talk to her. Èèyàn lù ẹ́ first time, second time, third time, fourth time, ó fọ́ ẹ lórí, ẹ̀jẹ̀ ń yọ. Anyway, I will not be surprised because even the way she's talking, for her to still be complaining that the guy did not come and see her in hospital, is that what matters to you at that point, or you getting well? She's even complaining about the man not coming to see her in hospital. Kí ló máa ń ṣàwa obìnrin torí Ọlọ́run? Kí ló máa ń ṣe àwa obìnrin tó jẹ́ wípé you will see abuse, you will see that this man, bó ṣe, a man that loves you will not beat you. A man that loves you will not abuse you. No. Ẹ máa jà, yes, but ẹ yanjú ẹ kí wọ́n ṣe wípé it will now get to the stage of abuse. She's only talking about fighting, beating her. Verbal abuse might be there, emotional abuse there, coupled with the fact that she's looking for children too. And sometimes Like I told somebody sometimes ago, and it worked. She has been with this man for long, no child. The man has been married before, no child. Now I tell her say, look, ibi tó jókòó sí yìí, ó ń ṣe rẹ ni. You cannot afford to just sit with this man. Kò tí ì fẹ́, he has not married you. You are supposed to live alone when you get to a certain stage as a woman. You are at a certain age as a woman and you know you have issue of ọmọ bíbí. You stay alone. Ẹni tó bá lóyún fún lọ́kọ. Na person wey give you belle na him go be husband. You cannot afford to be doing love love because nǹkan tó lè fún ẹ láyọ̀ òun lọ́mọ. I'm sure it's because she doesn't have children that made her stick to this man, that made her stick to the guy, thinking, bóyá máa lè fa àwọn ọmọ ẹ̀ ṣọmọ. The same ọmọ, his own children that you think you can make children, they are there watching their father beating you. And what this man doesn't know is that he is beating a woman right in the presence of his children, his female children. Already, he is putting something into the brain of those his female children. Anyone that will marry his children, they are marrying trouble. Because they have seen the way he's maltreating that woman. They is either they too will become violent on their own. In the process of no man will treat me this way. Or they will say they will never marry. So already, the man himself is destroying his life. He's destroying the life of his children by beating that woman, maltreating her in the presence of those children, girl children for that matter. Either girl or boy, when you are abusing, you are abusive in the presence of your children, you are passing a wrong signal to their lives that will fashion them, that will be their way of life when they grow up and they marry. It's either they will become abusive too, they will become violent too, or they will be very, very scared. And in that marriage, they will not have a voice. Ah ah. Ẹ dẹ̀ ṣera yín títí títí, and you sat down somewhere. You sat down in a place tó fi di wípé voice ẹ wà slurred in America. In America. Somebody said Kudi's accident compensation was just wasted, $60,000. Which one is that again? She got compensation in America, where you have work, that you can pack your load, go and rent a place. According to what I heard, they said this lady has been a citizen in this country for the past 20 years. She was one of the last set of people that came with a kí ló ń pè kíní green card tó máa ń ṣe from Nigeria. What is that thing called? She got that citizenship through that. Ìyàwó ló fẹ́ jẹ́ l'Amẹ́ríkà tó wá takú. Tábà tiẹ̀ ń takú rú ẹ̀ ní Nàìjíríà pé okay o, there is no money o, there is no this thing o. You are in a country, visa lottery. Thank you, Victoria. They say she got to America through visa lottery. So it is not as if òun ló ṣèwé fún ẹ. Ìwọ ló tún ṣe favour fún. You are the one that is doing him favour by doing papers for him and his children. And upon the paper you are doing for him, he's still treating you this way, maltreating you. You don't want, you don't value yourself, woman. You don't value yourself. You don't love yourself. Téèyàn ò bá bímọ, ó ń bí àlàáfíà náà. Béèyàn ò bá bímọ láyé, ó ń bí àlàáfíà. It is not every woman that will have children. It is not every woman that will marry. Live, live, live. Ah, there are so many women, they themselves will decide they don't have to have children. And they are living, enjoying their life to the fullest. Kádàrá làwọn kàkàdírì. Nǹkan tí kádàrá bá yàn dà síyàn ní gbada, the one you can help, do it. The one you cannot help, move with it and live your fulfilled life. Move with it and live your fulfilled life. Ó wá takú síbi tó ti ń lù ẹ́ tó di pé ẹnu ẹ̀ wá wọ́ sí ẹ̀gbẹ́ kan. Ah ah. You are now lying, covering up for the man. Ó yá, calling. Ẹni tó bá fẹ́ calling, ẹ jẹ́ kí n fi nọ́mbà síbẹ̀. Ẹ gbà mí. Ó jókòó síbi tẹ́nu ẹ fi wá wọ́. Is anybody taking marriage certificate to the bank to go and collect money? Even up till now, she still has the wedding ring on her finger. Wedding ring tó máa ti yọ dànù, tó máa ti ní kán lọ bẹ́ẹ̀ pawn. Hey, kábíyèsí Elédùmarè. Ah, ó mà dá kóbìnrin mà ṣámúṣámú o. The number to call. Okay, let me put the number. Màá lè pin ẹ fúnra mi.
Chai chai chai. Wọn ò tí ì bí ọkùnrin náà. Wàláì tàláì small be lie. Wọn ò tí ì bí. Màá yóò fẹ́ o, but tí n bá rí sign abuse tí mo ti rí kó kàn fẹ́ déédéé pa mí, ó kàn déédéé wà pé kí n kú, ìwà ń kọ́kọ́ ṣáájú mi lọ, ọkọ ní kálukú máa lọ, màá tiẹ̀ kúrò ní ẹnìkan kò tiẹ̀ ní kú, kò lè tó yẹn. Kò èmi ò lè, mi ò ráyè gbogbo rágara ẹ rásímọ́ bọ́gẹ́ yẹn. Takútọ̀ ọkùnrin pé kíní tó pé kí ló ṣẹlẹ̀, kò sí irú ẹ̀ mọ́. Kí ló gbé sábẹ́ tẹ́lòmí ò gbé sábẹ́? Kí ló fi ṣara tẹ́lòmí ò ṣe? Fine boy á máa wá, fine boy á máa lọ ní. Rádaràda. I'm coming jèrè, mo fẹ́ bá yín pin nọ́mbà. Nonsense. Àtakùtọ̀ ọkùnrin tó fi jẹ́ kẹ́nu ẹ̀ wọ́ sẹ́gbẹ́ kan. Eh? Your speech is now so slurred. Ta ló wá bó ṣe wà ń sìn? Ọkùnrin wo ló fẹ́ fẹ́? Ọkùnrin wo ló fẹ́ fẹ́ pẹ̀lú bó ṣe wà ń sìn, when you are supposed to have gone since? Kó ti lọ, kó ti lọ bẹ̀rẹ̀ life afresh. Bó o lọ́kọ gan, kò ní man friend tó máa wá tó máa wá lọ. Wọ́n sọ pé wọ́n wà ń bẹ̀ ni. Ṣé rí nǹkan tẹ́ fi ń ṣera yín ló pọ̀ jù mẹ́yìn. Lẹ́yìn ò bá lọ́kọ alálàáfíà náà, ó bá ní stroke fún your own is a different thing. Èèyàn kan wá kó stroke bá ẹ, a máa ṣe fine boy kiri títì. Oh, the petition to be signed for this thing is there. Okay, so this is the number to call. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé. Ó mà dùn mí o. Ah. Okay, somebody said he did the same to the wife he brought into the States on social media, disgracing and cursing her on social media. Ah, ṣé lady yẹn ò mọ̀ tó fi lọ fẹ́ ni? A máa ṣe nǹkan o. Somebody said if she's hypnotized, then she can't help her family herself. She should go back to Nigeria and adopt a child. Not with the situation she is. She has to be okay first. She has to be okay, and I'm sure she will be okay. America ló wà, wọ́n á tọ́jú ẹ̀. Wọ́n á tọ́jú ẹ̀. Ah, at a certain stage, kí ló ní kó má lọ gbalé? You are working. Go and get a place, furnish the place beautifully. Mo ti pin number, let me put it on YouTube. Ah, ó dùn mí o, mi ò mọ woman yẹn rí o, but man, the way she was talking, ah, as she is, kò gbọdọ̀ tún ní, kò gbọdọ̀ ní attack kankan mọ́ bẹ́ẹ̀ yẹn, kò ní lè rìn mọ́. Adoption wà now. There are many ways you can have children. Náà ayé ìsìn lèèyàn kan máa sọ pé ẹ̀mi ò bímọ, wàá máa sunkún, mi ò bímọ, mi ò bímọ. Tó o bá bímọ ńkọ́, lọ adopt. Tó o bá bímọ, lọ ṣe IVF. Tó o bá rá IVF ṣe, lọ ṣe surrogacy. Ara nǹkan, this is where we are creating all this awareness, especially for the younger ones. Ẹni tó bá wà láyé ló ń gbáyé now. If you are alive and healthy and well, that is when you say you are living. Ẹni tó wà tí ò wà healthy, tó jẹ́ ọlọ́mọ ìkárí nǹkan tó máa fi dé wa mọ́nú ilé, tọ́wọ́ tó máa ṣe máa gbé wa. This is our Facebook account, Ẹni Ọlọ́run Dá Títóbi Ọmọ Ṣógúnwà. Is that the lady's account? Who is that person saying she used to show her love? Èèyàn lé délẹ̀ karùn-ún tó ń lòun. They can look, look, there are some men that are like that. They call them, kí ni wọ́n máa ń pèrò àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn? Narcissists, narcissist men. They will pretend, and because he knows that that woman is vulnerable to him, they will come outside and pretend like everything is well, love is, they are good, they are good. Inside the house, ó máa ma fojú ẹ̀ hàn ṣége. What love? What love? She said five times. Orí ẹ̀ ló bẹ́jẹ̀ yẹn. What love? So the number has been pinned on YouTube. Ẹni tó bá fẹ́ pè é, pè. Ẹ jẹ́ kí n wò bóyá fóònù ò sí ní silence. Silent. WhatsApp, you can call if you want to call. That's the number. There are some of them like that. When they come out, the woman too will be laughing. She will be doing like everything is perfect. So women can pretend for life. Meanwhile, they are crying seriously inside. Èmi, I've always said mi ò pretend. If something is doing me, everybody will know. Ah, màá ti rù wá. Okay, somebody said, "Auntie, please listen to what she went through in his hands on another page, ma." Can you send me the link? What page? Àmọ́ sọ ọmọ lóríṣiríṣi máa jáde. Everything will be coming out. What page? If you want to call, the number is open o. Nílùú tó lófin, tó lọ́ba, tó níjòyè, láì ṣe Nàìjíríà. Nàìjíríà lọkùnrin tí ń ṣe oríṣiríṣi tó ń mú jẹ. Okay, àwọn èèyàn tí ń pè. Sorry, if I miss your call, I will call you back. Mo ti rí àwọn calls yín. Ah ah, ó ti sọ di vegetable. I'm calling back o. If I miss your call, I'm calling you back. Okay. Tí n bá ti pè tẹ́ ẹ gbé, màá pẹ̀lú mi o. But don't worry, if I miss your call, I will call you back. Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, sis.
Hello, aunty.
Ṣé lè sọ òyìnbó?
Ẹ ra mọ̀. Ẹ ra mà.
Ẹ káalẹ́, ṣé lè sọ òyìnbó àbí Yorùbá lẹ fẹ́ fi sọ̀rọ̀?
Ah, Yorùbá yìí sọ̀rọ̀.
Ó yá, go ahead.
Màá send kan sí yín lórí WhatsApp yín sìn. Ẹ máa rí kan ṣe gbọ́.
Okay, ẹ send ẹ̀ sí line yìí.
Nípa nǹkan tẹ̀ ń sọ lọ.
Okay, all right.
Màá send ẹ̀ sí yín.
Ta ló ń sọ̀rọ̀?
Ṣe gbọ́.
Ṣẹ́ni tó ní show ló ń sọ̀rọ̀
Mo fẹ́ dá sí mo fẹ́ dá sí kan tó wà lẹ́ fẹ́ send nǹkan sí yín lórí WhatsApp lórí nǹkan tó ń lọ lọ́wọ́ ni.
Okay.
Okay ma.
All right.
Okay ma. Okay ma. Okay ma.
Somebody said there are lots of our voice notes on a particular page. What page? Pause Ponder on Facebook. Okay. Mo ń bọ̀, ẹ jẹ́ let me call the people that has been calling first. Then I will go there to check. Ah, èèyàn fẹ́ pa ẹ́, òun cover ẹ̀. Hello.
Hello?
Hello, good evening. Good evening.
Yeah. Good evening, ma.
Good evening, my brother.
I'm going to mix my this English and I'm going to speak English and.
Go ahead, but make it brief because a lot of people are calling in.
Yorùbá kọ́ ní pé àfàgbòkẹ́yìn àparò, ojú wa lójú ń rí. Kúdírí ṣe tó ṣe treat Bọ́lá ìyàwó ẹ̀ tó bímọ mẹ́rin fún oríṣi tó ṣe treat ẹ̀. Orí gbogbo àwọn òṣì tó ń ṣe ní Nàìjíríà pẹ̀lú MC orí Olú Ọmọ kó tó torí ara ẹ̀ sí. So it's very, very sad. He know, she know, she's aware. She know the type of life that guy is living. He is living with MC Oluomo, moving up and down, carry girls up and down.
So the guy the guy has been an abuser before she married him.
Kudi knew what happened to Kudi had an accident. Kudi had an accident, I think 2000 or 2000 or 2018, thereabout. Insurance pay her a good money, close to about $50,000 or $60,000. So it was during that period that this guy came in. So they wasted the money traveling up and down, did the wedding. She financed the whole wedding. She financed the whole wedding. So if people are not talking now, oh no, you somebody has four children for you, for him, and you know the way he treated her. So what are you expecting? What do you So what are you expecting? So kọ́lá nǹkan bá wa fún lálàáfíà ni, but tí Kúdí bá sọ wípé òun ò mọ̀ irú èèyàn tí bọ̀bọ̀ yẹn jẹ́, irọ́ ni Kúdí ń pa. Ah, he messed up Bọ́lá big time. Bọ́lá tó bímọ mẹ́rin fún, he messed her up big time. So kọ́lá ń fún lálàáfíà o, but Kúdí fúnra ẹ̀ níbi tó bá wà, tó bá ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, á mọ̀ wípé ohun tójú ń wá lójú ń rí, ó mọ bọ̀bọ̀ yẹn. So when you share your experience with us the other time, I was telling my wife, I said, "I just like this woman." She came out and said this is it and she cannot go. Kudi support with her level of exposure here in US.
Bàbá mi gbà tí mi fẹ́ kú. Is marriage by force?
All those red flags were there. She was carried away. So I wish her
Mi ò mọ̀ wọ́n. Somebody said everything was on social media. Mi mọ̀ wọ́n.
Ó mọ̀, ó mọ̀, ó mọ̀, ó mọ̀ gbogbo ayé tí olú ẹ tí ọ̀kan lọmọ ń jẹ. God bless you, ma.
Ah.
God bless you, ma.
Thank you. Ẹ̀kọ́ mà lélẹ́yìí o. Ah.
Màá pè. If I miss your call, don't worry. I'm calling in order of missing your numbers. So I will call you back. Ah. Ah. Hey, all in the name of I must to marry. Ah. Àlàáfíà tayọ. Hello.
Hello?
You are on, sir.
Yeah, Kale. Good evening.
Good evening, sir.
Yeah, I just want to in some,
Somebody said karma is a good vibe.
I just want to chip in some little things. The woman is at fault too, because a guy cannot be beating you in a country that have law And you are calling the guys up, and this is not the first time.
Bẹ́ẹ̀ni.
Our women supposed to wake up. They should not let guys treat them anyhow. This is America. Don't be covering anybody. This is a useless guy that Storm Akata wanted to beat one time that he ran outside crying.
Ah, ah, ọmọ akátá bíi tú báwo? Which ọmọ akátá?
Àwọn akátá fẹ́ nà pa nígbà kan náà, wọ́n fẹ́ nà pa náà tó sá tó bẹ́ jáde tó wá ń pariwo pé ẹ péyàn kan ló rán àwọn akátá wá bóun. So ìyàwó ẹ̀ ló lágbára lé lórí tó lè máa nà bẹ́ẹ̀ yẹn. Ẹ woman yẹn need láti stand up on her feet and take action. There was a time táwọn akátá fẹ́ nà bọ̀bọ̀ wèrè yẹn pa ní Amẹ́ríkà ní Maryland bẹ́ẹ̀ yẹn tó bẹ́ jáde tó fọ́ mọ́tò ẹ̀ tó sá dànù. Ẹ so obìnrin ló lágbára láti máa nà.
Àánú lady yìí máa ṣe mí o.
Lady yẹn ti ní partial stroke now.
Yeah, ó ti ní partial stroke. Ẹnu ẹ̀ ti wọ́.
Eh? This is not the first time.
She has partial stroke already, yeah.
I remember somebody that tried to do this to my sister in Lagos. Bọ̀bọ́ yẹn gan ibi tí etí ẹ̀ wà lé ní ó mọ̀ because òun náà ò lè gbọ́ràn dáadáa mọ́. Ah, nílùú tí òfin wà, wọ́n máa jẹ́ káwọn ọkùnrin máa bọ̀bọ́ yẹn dẹ̀ rí kúkúrú báyìí ni ẹni tó yẹ kó gbá ojú ẹ̀ kó nà pa. Kó máa cover ẹ̀, ó dà kó yìí like ẹ̀, ó enjoy okó ẹ̀ ló ṣe ń cover ẹ̀. Ẹ jẹ́ n fi ilẹ̀ mà.
All right, thank you, sir. A máa ṣe nǹkan o. Sorry if I miss your call, I'm calling back o, don't worry. Oh no, this is sad. So if you know a man to be an abuser, why do you think you are the one that will change this kind of man? You can't change a man, just like you can't change a woman.
Hello, ma.
Hello, you are online. Hello.
Yes, ma. Good evening, ma.
Good evening.
Ẹ wo.
English.
Yeah, ọ̀rọ̀ yẹn, I've been following it all day, and it has been making me sick from the deepest part of my heart.
English, so that I won't be translating, please.
It's so unfortunate. Ní pé the people we are looking up to that are meant to be role models to us. Irú Alhaja Kudi yìí sí, their generation ó yẹ ká máa learn from them ni. On head, like I was listening to it and I was having so much goosebumps on my body. Ah, irú àgbàlagbà báyìí ni ọkùnrin kan máa ṣe báyìí treat. And the part of it for me was that when she posted that video, when she sent that video and they posted it online, I was seeing a lot of comments from women our age tí wọ́n tún bú woman yìí pé ẹ she's a disgrace to womanhood. Why did she speak out? She has been managing him. Do you expect her to die in the marriage?
Are you for real? Who are the people saying that?
Yes, if you read the comments, some of them were just bashing her. They didn't even try to tackle the actual culprit. And it's really fìyà jẹyàn. We have a culture in Nigeria where we always seem to blame the victim in situations like this. But why are people like that? Hey, we understand that she has made a mistake. Nobody is above mistake. Then, èèyàn burúkú ò ní gbé sójú now pé this is how they are going to end up treating their partners. The people who end up dying in their marriages, they didn't expect that that's what is going to happen to them. And it has happened that it's really a crime for her to fall in love with someone. Because I really don't get it, to be honest. It's totally unfair because we're empowering these people. Àwọn tó fìyà jẹ àwọn obìnrin, àwọn empower àwọn láti ṣe nǹkan tó ń ṣe and get away with it. Even the comment, she woman, she has gone through a lot. She said she had seven IVF. She called this man one day when she had Miscarriages in one of the processes.
Seven IVF.
And the man was like, "I want ṣàṣejù." She show up. He didn't do anything. The IVF she did that she paid with her own money. Àwọn náà ń wọ́ ọmọ, ẹ̀yin lẹ́yìn dà wọ́n láàmú. Said it. He said it in such a way that ẹ̀ tó bàbá mi ṣèwé, ìwé yẹn á jáde one way or the other. And then they are not blaming the woman again. I'm like, what is wrong with people? Irú ayé wo wà lélẹ̀? People, àwọn èèyàn, especially women, wọ́n máa ń gbè lẹ́yìn ẹni tó ṣe nǹkan aburú.
No, hold on.
Very bad.
Somebody is saying something here that she was there.
Ó ní woman Supporting women wà. Ah, I feel so sad, ma. I won't lie to you.
Seven IVF and one surrogacy.
Ọlọ́run á really bá wọn lọ́wọ́ sí i. Ọlọ́run á mú wọn lọ́kàn lé, Ọlọ́run á mú wọn lára dá. But it's totally unfair the way we káyọ̀ tí àwọn òyìnbó ṣe máa ń gbárùkù àwọn èèyàn tiwọn, tí ayé wọn ṣe wọ́n rí dáadáa bó ṣe rí, káyọ̀ làwọn ṣe máa ń gbárùkù àwọn èèyàn tiwa ni. The way men are treating women these days and getting away with it, that wouldn't be the case. It wouldn't be the case at all. It's really, really sad. And this is even emboldened, threatening her that, màá gbé ẹ sórí social media, màá blog ẹ, kíní kan, kíní kan. You can see that the woman is even scared for her life. She doesn't know. She ah, tí ẹ bá tí ẹ ò bá tó bá fìyà jẹ mí wọn tó bá fìyà jẹ mí in physical, ó lè lọ lọ spiritual fún mi. So mi threatening ẹ o, mi ṣe o. You can see from the way she's talking that she's even scared for her life. She's the one wearing the shoes. Àwọn ló máa bí tó ti ń ta àwọn lẹ́sẹ̀ now. And people are going about just bashing her. Just, in fact, on that show this afternoon, when they were playing the voice notes, some women called in and they started saying, obìnrin yẹn náà, àwọn ọkùnrin tó ti fẹ́ tẹ́lẹ̀, ó fi wọ́n sílẹ̀.
Okay, voice notes
Kìíní méjì
But no matter now.
Ọkọ mẹ́wàá lẹ ti fẹ́ rí, ọkọ 20 lẹ ti fẹ́ rí. Nobody, there are so many people you dated before you got into your marriages.
People should help this lady out. They should please, her friends should come around her, no matter her mistake.
Ọkàn já mi lára jẹ látàárọ̀ ni.
This is so sad.
Ọlọ́run á ṣàánú wọn, Ọlọ́run á bá wọn lọ́wọ́ sí.
Àti wípé ṣẹ́rí
So I feel like the man came into the picture just because he knew what she needed. She needed to have a child.
She needed a child. Yeah.
So ó fi yẹn enter wọn so he will be able to get papers from her.
Women that are looking for children go through a lot.
And then when he gets the paper, it will because the way they said he went back to, he has blocked that woman, sent her nudes online, tried to even get immigration to send her back to Nigeria.
Which, hold on, hold on. Hold on, my sister.
So gbogbo yẹn gan said they already know that this man is a toxic person. It is what it is.
Hello.
Ọlọ́run á ṣàánú wa.
I want to ask you a question. You said something about You said the ex-wife that the man left.
Hello, ma'am. Mo gbọ́ yín, ma.
The man has gone back to that one or what?
Yes, he's currently living with her now. So anybody ti bully tẹ́lẹ̀ lórí social media tó ti release nude picture there, tó ti like the woman was she really disgraced her before. And then because he didn't work out with this woman again.
So he's back to that one now.
He went back to the previous one.
Wow.
It's what it is.
It is what it is indeed.
Bọ́rọ̀ ayé ṣe rí nìyí. Please, àwọn obìnrin la dẹ̀ ẹ̀ embolden àwọn ọkùnrin yẹn tán ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, because if they know that they can't do nonsense and then kọ́ rìn lọ, kọ́ tún padà wá, kò play everybody like a fiddle.
Please, whoever-
If they know kò sáyé irú yẹn fún wọn.
Ah.
So be doing what they are doing, but then ní ẹ̀yà máa karu comment yẹn àtàwọn sílẹ̀ fún ìyàwó ẹ̀, á máa wọ pé, "Ah, that's good." Or àwọn obìnrin agbẹ́ ẹ̀ ló support me yìí now. Ẹni tí ìpín ká yóò ká fi hàn ojú pé nǹkan tó ṣe ò dáa, but no, that's not what we are doing. We are actually bashing the victim. Àwọn ẹni tí tiẹ̀ kí ẹ̀sìn ọ̀tá woman yẹn bá kú or something.
Yeah, nǹkan tèmi tiẹ̀ wà after nìyẹn.
Ó já mi lára jẹ ni pé so.
I didn't even know the guy is back to the wife.
Ma?
Mo ní nǹkan tí mo wà after ni pé so that she will not, it won't end her life.
Ah,
I didn't know the man is even back to the wife, to the ex-wife.
Honestly, it went, yeah, he has gone back to the ex-wife. So mo sọ pé, I mean, if they didn't allow him to do things and get away with it, bóyá kò tiẹ̀ ní tó ìgan, bóyá the man would have tried to repent or something. But obviously, that's not the case. Ó gbé wọn jù ní àwọn nǹkan tó tiẹ̀ tó ń ká mi lára ni pé we that we are growing up, we that we are, we have these people as our mentors, as our role models, the people we are looking up to.
This is sad.
Tí nǹkan báyìí wá ń ṣẹlẹ̀, wọ́n á tẹ̀ máa bú wa pé generation wa ni ò dáa, that is our generation, that is this, our generation. But actually, we are seeing what's happening and the way they are enabling these people. Because it goes both ways, àtọkùnrin àtobìnrin, everybody is just misbehaving, and especially in marriages, and they're getting away with it and nobody is saying anything. Gbogbo wa, we just listen to it on social media and we laugh about it and we'll keep it moving. But this is something that is really, really affecting the grassroots in our society. But nobody is doing anything about it. We just talk about it and we'll keep it moving. So it's really, really sad. But Ọlọ́run bá wọn lọ́wọ́ sí i. I hope everything eventually works out well for them eventually.
With them, abi with her? You said the man has gone, has found his feet back.
With her, with her.
With her. She's the one that needs help now.
The man, he has already met his karma. There's nothing he can do about his life.
She's the one that needs. She has paid the price of what she did.
I just hope to God that
Now is the support she needs now.
lọ́wọ́ àwọn ọmọ wọn.
Thank you so much.
But the I wish her well.
Oshe.
I wish her recovery. Thank you, ma.
Oshe, dear. Thank you.
Yes, ma.
Ah, Ẹ jọ̀ọ́, ẹ má bash woman yẹn at this stage o. She needs love. She needs support. And I hope our friends will not say, "We told you." That is our problem as a people. "We told you, ṣe bá sọ fún ẹ." There was a time I was trying to tell somebody something I was going through. Instantly, was I mean, "Don't tell me you told me. I don't want to hear that word. If you told me, if it's going to happen, it's going to. Don't tell me you told me. But this is what I'm going through. Don't, I just need somebody to talk to, not because I want you to tell me you told me." Because that thing is like using hammer to bank somebody, something that is paining somebody. And we are fond of that thing anyway, as a people. Don't tell me you told me o. If I go, I told you. If I miss your call, I'll call you back. I'm calling back.
Hello.
Yeah, good evening, sir.
Good evening, ma'am. Auntie How are you doing, ma'am?
Good evening. I'm very good, thank you. Please try and make it brief so that I can pick other people's call too.
I'm sorry, say that again.
I said try and make it brief, please.
Oh, okay. I will.
To allow other callers talk.
Brief. I'm going to try.
Okay, go ahead.
But one thing is this, Auntie. Yeah, please. I don't even know where to start. But let me make one correction real quick because I heard you when you said she was probably one of those that won a visa lottery in those days or something like that.
No, Somebody have.
it wasn't like that.
Okay, go ahead and correct it. What is this?
Now, I'm saying this because I know her. I mean, I'm not going to say I know her, but at the same time, I know her a little bit.
You know them?
Now, Auntie, no, listen, Auntie, I'm not going to say I know her.
Please, if you are going to bash the lady, don't talk. I don't want anybody that will bash this lady. Ẹ jọ̀ọ́.
No, I'm not bashing her. No, don't get me wrong, Auntie. No, I'm not bashing her.
Okay.
No, am I getting it wrong?
All right.
I'm not bashing her. What I'm trying to say is this. I was trying to say I know how she gets to the US. So, kì í ṣe visa lottery ló gbé wọlé. That's number one.
Okay.
Right?
Okay. You are correcting that.
Now, number two is this. Yes, I'm correcting that. And again, I think you made mention earlier that the video went viral like 5 years ago or something. No, it wasn't. It wasn't her. It was his ex.
Oh, the video they were saying that went viral was the ex.
Video that went viral.
Okay.
Yes.
Okay.
Now, I was going to give this lady name, her name is Kudi. I was going to give her excuse.
You mean this lady we are talking of?
Why is that, When you women are looking for how to get a child, you go, you guys are desperate.
Yes.
Anything comes your way, you take.
We embrace, yes.
Any insult, whatever, whatever. So that's why I'm giving her the excuse. Right?
Okay.
Now, somebody made mention earlier that she was involved in an accident and she won, insurance gave her some money. It is true.
It is true.
The marriage they did, yeah, absolutely correct.
They say about $60,000.
$60,000. It was far more than $60,000.
Wow.
Because she herself, yes, she herself, she used $60,000 to finance the wedding.
Ha!
Now, she now gave the guy $20,000 cash and some other owó. Are you getting me, Auntie?
I'm getting you.
Now, that's why I told you, literally for me, let me just say little what I know, which I know, I'm not going to say what I didn't know about her. Now, remember I said I was going to give her excuse before.
Yes.
But the reason why I'm not going to give her excuse again, ni pé ní, ṣé rí, wọ́n máa ń sọ wọ́n kan, people say love is blind, love is blind. That is if you choose not to see it.
Love is not blind, Ijere. We are the one that is crazy. We are the one that is stupid.
If you choose not to see it, it might be blind. You understand? Just like people have been saying earlier, this lady has been seeing series of things that this guy has been doing to his ex. But at the same time, this guy is still good in Kioma, I don't know, voodoo. I don't believe in it, but those that believe in it, Omanje, I believe that. So I give her that excuse. Bóyá kò mọ tó ń ṣe. And again, somebody made mention earlier that this guy went back to his ex.
Yeah, they mention it now.
Now, Auntie, it is true.
Ha.
But now, is she now accepting fully? I cannot say. Are you getting me? But one thing is this, Auntie. If she accepts her fully, that's the reason why I'm not going to give this school the excuse no more. Ask me why. You see,
Please go ahead.
this same guy, Auntie, he went to his ex job where she used to work. One save a lot, right? This guy reported her to the police. Wípé ní kò ní ìwé. Are you getting me?
Ah.
Now the police went there. Yes, the police went there.
This lady was arrested. She was handcuffed. This stupid guy made a video and photo and pictures. Ó dẹ̀ gbé sọ́wọ́. This is your baby mother. And now a stupid lady now will now accept that kind of a man back. I'm sorry, I'm a man. Are you getting me? I don't think I can go that far.
Can I get you? Hold on, so that we can get you well.
Deported.
The guy released the nude of the ex-wife.
I'm sorry, say that again.
You said the guy released the nude of the ex-wife at a point.
No. Don't get me wrong. Don't get me wrong. No, not the nude. I said where the ex was working. She was using somebody's ex's papers to work. Kò ní work permit. This guy now reported her to the police. The police now went there. So he gave the police all the information she was using to work. Sure, you get me? Yeah, the police now went there. This lady was arrested and handcuffed. Now this guy was on a side, on a corner, yeah. Ó ṣe video coverage, everything. And ó dẹ̀ ṣe photo ẹ̀. Yes. Now, when he got home, he showed this to Kudi again. That he made Kudi to know that he was the one behind the lady's arrest.
The issue. Wow.
So that's why I said, if this lady now embrace him back again, that's why I'm not going to give Kudi excuse no more. That's why I said people say love is blind, but if you choose not to see it, because if a man, that's why I said I'm a man. I don't think I can never go to that level.
So she was aware while that guy was doing all that to the ex-wife.
My baby brother. Thank you. Thank you.
Oh, that was too much.
So a lot has been going on on the social media about them.
That was too much. Ah, Èmi ò mọ̀ wọ́n o.
She understand? And don't get it wrong, Angie. She did one. She did eight IVF ló ṣe o, and one surrogate. Àbí kí lẹ máa ń pè bẹ́ẹ̀? The IVF was eight.
Surrogacy.
Ó dẹ̀ ṣe surrogate ẹyọ kan. Now wọ́n máa jọ lọ Nàìjíríà lọ ṣe ni. This guy will abandon her again. Are you getting me?
Eh.
He will abandon her and do it go with all those Agbero boys, Olomo and whatever, whatever and stuff like that.
Ah.
And ó dẹ̀ tolerate gbogbo eléyìí to happen in her own life.
Ó bá parí ńgbà yẹn o.
Ṣé you get me, auntie?
Yeah, go ahead.
So I wanted to when one
Somebody said it was because the ìyálé refused to continue to give him her paycheck.
brother was blocking Sorry?
Somebody said because the ìyálé was not giving him paycheck ló ṣe kó bá ìyálé.
Sorry? Ah, well, yes, that's another one. That's another one. Do you understand? And even, auntie, you're not going to believe when they did the wedding, right?
Ó mà dá kéèyàn máa gbọ́rọ̀ bọ́ta téèyàn máa judge kẹ́.
It was this guy that dictated. He was the one who dictated the kind of clothes they're going to take. Aṣọ òkè tí wọ́n wọ̀, she was the one tó mú. He was the one that sold all the aṣọ. But this was the lady that gbé owó kalẹ̀. To the extent that even he was said to collect money from this lady's mother. Lady lọ sọ pé ní no, wàá ti gbowó lọ́wọ́ mummy mi. That's why I say to me, I don't think it is ordinary. You understand? It is not ordinary. That, yes, that I know. It is not ordinary. You understand? Kọ́lọ̀ kókò kó Kudi yọ, kó dẹ̀ yọ nínú eléyìí ni. I pity her being a man. That's why I don't want to blame her much because I know when women are looking for child, they can go at any length.
Children. Eh, but she shouldn't have supported what the man is doing. She shouldn't have gotten herself involved against the wife, as mother of his children.
That's another mistake she made. And I don't- because of time. I think Because of time. Because of time, if I tell you, I can tell you. I can count 10.
Go ahead, please. It's like you know them, so please go ahead. You know I don't know.
I can count 10. I can count 10 of nasty things that this guy does on Facebook, and this Kudi will be in support of him.
Eh?
But the situation she is right now, ká máa lọ sí gbogbo bẹ̀yẹn Because we never know, she might be listening to this chat right now.
Ká ṣe tábíàmọ́.
Wọ́n á tún lọ fún ní more depression.
Bẹ́ẹ̀ ni kó má wọ́ sí situation fún.
But she was supporting and this auntie, don't get it wrong. This guy was also a speaker on Facebook. Oh, whenever he's doing his nasty thing, right?
Is what?
Kudi is she's one of his admin. She's one of his admin. You understand? Cutting people, abusing people, attacking people. But like I said, we don't want to go there now because of our health condition.
My head cannot comprehend this thing.
Kọ́lọ́ba fún ní àlàáfíà ni. Now, I don't think people are saying she should go back to him. I don't think so.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀, orí agbórí wọn ò pé nìyẹn. I'm sorry to say this. Ẹ má bínú, ẹ má bínú.
No, please go ahead, because èmi náà wò pé padà lọ síbo, because I was seeing some people pé ẹ jẹ́ kán wá bó ṣe máa bá wọn sọ, ẹ jẹ́ kán ṣe mú ní ah, kí náà tún sọ nínú eléyìí? You want the woman to kpai there?
Auntie, let me tell you, just like you said earlier, last week Wednesday, today is Sunday, right?
Yes.
This past Wednesday was supposed to be their date interview somewhere in Baltimore.
Yes, somebody sent that document to me.
They were supposed They were supposed to go. Yeah, they were supposed to go For the.
Yes, on the 5th.
He's supposed to get his 10 years.
Ṣé 10 years ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà ní àbí citizenship?
But at the same time, this guy has been taken to custody eight different times for abusing this lady. Ẹ̀mẹ́jọ lọ́lọ́pàá ti wá gbé for abusing Kudi. Do you understand? He was locked up twice lẹ́ẹ̀mẹjọ yẹn. So èyí tó fẹ́ jẹ́ kó lọ bóun remove nìyẹn, so they cannot talk of giving him 10 years.
Okay, maybe that is why they are trying to calm the lady now. Because these people are not joking anymore.
Got it.
You go for interview, they want to see the person you marry. That person has to be there. They will ask you for something that will link you to that person. So kò ń ṣe citizenship ló fẹ́ gbà.
Auntie, permit me to say this.
Ẹ dúró náà, uncle. Uncle, ẹ hold on.
Mo ń gbọ́ yín.
Kò ń ṣe citizenship lọkùnrin yẹn fẹ́ gbà now, not citizenship yet.
No, 2 years ló ṣe lọ àbùtọ́ yìí.
Ha!
As we speak, kò gbọ́dọ̀ kúrò ní Amẹ́ríkà bó ṣe wáyé, àǹtí. As we speak, tó bá kúrò, kò ní wọlé mọ́.
Bẹ́ẹ̀ni, with what is on ground.
Because 10 years tó yẹ kó lọ, 10 years tó yẹ kó lọ gbà yín sìn ló ti bẹ́ gidi yìí. Ṣé you understand?
Ṣé kìí ṣe pé ìdí ń di òun náà?
I'm sorry?
Ṣé kìí ṣe pé ìdí ń di òun náà? Because if at this point, when he's about to do his renewal, he's now doing this one. At this time, tó yẹ pé Orange Man is not joking.
No, Auntie, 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 don't forget I made mention of one thing. I said this is not ordinary. And anything that goes around must surely comes around. You understand? This thing is not based on real love. Until with common sense. First of all, do you even know, as we speak, I'm not 100% sure, but I'm sure this lady, she's like 10 years older than him.
Yeah, some people said it that she's older, but that does not really matter anyway.
Nothing.
If it's everything was supposed Well, 10 years yẹn náà pọ̀ díẹ̀.
10 years older than him. Because this lady, she's in her early 50s. Lady, she's in her early 50, maybe 52 or 53. You understand? But boy, I'm not sure it's up to 40. If it's 40, maybe early 40. So the age difference is nothing less than 10 years.
Ah.
You understand? Now, yeah, I don't seem to get it.
Young ladies, please learn from this.
I just don't seem to get it.
So,
I don't. The age difference gan ọmọ inú ẹ.
Age difference is even much. Five gan pọ̀ díẹ̀. Maybe one or two is still okay. Or maximum three. Even three yẹn gan yìí tún ṣe. But ah, a mọ̀ pé ó ń ṣẹlẹ̀ náà, but ah,
The age difference is nothing less than 10 years.
Irú desperation wo nìyẹn torí Ọlọ́run?
Ní bèbí ìgbà lọ́wọ́ bọ̀bọ̀ yìí.
Ah.
And yet you still tolerate that kind of nonsense.
And you allow this guy to be treating you that way.
From him.
Okay, now, so the children of this man, the mother of those children are actually in US, and she took those children under her custody.
Auntie, let me tell you, hold on. This guy, he has five children. Four girls and a boy.
Oh, not even four.
No, five children, four boys. I mean, four girls and a boy. The boy's last name is Koyum. You understand? That's the boy. But boy, again, if so, I don't think it's 100% okay. Let me put it that way. I don't know. I mean, call on Domo Oníkálukú.
Àmín, àmín, ẹ má sọ̀rọ̀ ọmọ, ẹ jẹ́ ká fọ̀rọ̀ àwọn mọ́lẹ̀.
Now, out of those five children, I'm not 100% sure either it's three children, three ladies or two ladies. Lọ bí ọmọ yẹn fún un. But mo mọ̀ pé kì í ṣe ọ̀kan ṣá.
Oh.
It's either three or two. Yes, that I'm sure. But most likely three women lọ bí ọmọ márààrún yẹn fún. Now, four of those are here.
Hey.
Ẹyọ kan ṣì wà ní Nàìjíríà. Are you getting me?
Yes.
He has even told this Likudi to fight for the one in Nigeria. The last one in Nigeria. He already told him, I mean, told her to fight for him to come in again. That's which she said, no, she's not going to do that. That she has a mother too. She understand? That his mother, she will look for the boy, the child's affair or something like that. So this, cut your long story short, Auntie.
They said three women.
This guy has been like this. I'm sorry?
Somebody said three women gave birth to the children for him.
I know, I'm sure of two. Bóyá pé mẹ́ta, I don't know, but most likely three, no, most likely. But I know he has four, five children, four girls and one boy. That I know of. So Yeah, like I was saying, Auntie, he's also a speaker on Facebook, and he has been doing series of things that this lady know what he's doing. Somebody that came to the house, I mean, that came to the public that I want to Leo, bought a house, and stuff like that. At the end of the day, you went and rent the house. That's even my a lot of things, Auntie, a lot of things that has going on. But I'm just happy for her. Now, I was going to say something. I want people to just, this is my own opinion. I don't, this is my own opinion.
Go ahead, please.
If she's ready to forgive this guy, right? Every to now forgive mo mean pé ní not to continue her life with her. Don't get me wrong, o. Forgive no, so not to continue her life with her o, or future with I mean, not to continue her future with him. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. Forgive mo mean pé ní tó bá fẹ́ ní kó lọ, because they are waiting for her to come and sign certain documents.
Wọ́n máa use ẹ̀ ni.
Ìjọ Wednesday tó lọ mọ́.
Wọ́n máa use lady yẹn ni.
Now tó bá fẹ́ lọ, aunty, I'm sorry.
Wọ́n máa use ẹ̀ ni. If she should make that mistake, they want to use her ni.
No, aunty, no, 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 Aunty, mo tó ṣẹlẹ̀ ní. Let me tell you one thing you don't know. Let me tell you one thing. You see, most of those top alfas in Nigeria have been calling these ladies. This lady. Most of those top people that you have been calling her a lot of them beg there. If I were her, kó gbé one condition.
Really?
Gbogbo owó tó waste lórí wedding and everything.
Kó dá padà. Níbo ló ti fẹ́ rí? Where is he going to get it?
No. That's what I'm saying. Àní kó gbé one condition bẹ́ẹ̀, aunty. That's why she's going to scare them away. I mean, scare them away.
But that's going to be on her. That's a good that's a good idea.
What I'm saying. That's what I'm saying. Kó gbé one condition yẹn.
I support it. Yes.
Kó gbọ́ condition yẹn, ó lọ ná 60,000 fún wedding, ó fún 20,000. Gbogbo owó insurance tó fún, gbogbo ẹ̀ lówó lavish.
Kó dá gbogbo ẹ̀ padà. Tó bá fẹ́ kó sign paper, kó support ẹ̀. Tí ò bá fẹ́, kó cancel paper yẹn.
Do you know another thing?
That's a good one.
Do you know one thing again? Do you know one thing again?
Go ahead, sir. Go ahead.
Do you know this lady? She was so foolish. She followed him to Nigeria. Àgàní ká má sọ̀rọ̀ Kudi náà ní àní kò ní ṣe ká má sọ̀rọ̀.
Ẹ sọ, ẹ sọ, bàbá mi. Ẹ pé àwọn ẹ̀kọ́ á fi kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Please go ahead.
Ó dẹ̀ lọ bá renovate ilé ẹ̀. Lára owó insurance yìí again o.
Ah.
Lára owó insurance, ah, ah, a lot has happened. A lot has happened, Aunty Adunni. A lot has happened. Within láàrin àwọn méjèèjì yẹn. But like I said, èmi fún
She should not pick the call of anybody.
So she was desperate.
She should not pick their calls. She should not pick their calls. Gbogbo àwọn tó ń bẹ yẹn, kó má gbé call wọn. She should not pick their calls. Because giving that condition is still like giving them chance to continue to beg her. Beg her for what?
Exactly.
Beg her for what?
Exactly.
Tó bá ti kú ńkọ́?
Exactly.
Ta ló fẹ́ lọ bẹ̀?
Oh.
And she has to be very careful.
See, that's another thing. That's another thing.
Ah ah, eléyìí pọ̀.
As a matter of fact, kúmọ̀ rẹ̀ gbé kínní ni that would okay, the guy that even brought, ẹ kàn ní ká má sọ̀rọ̀ dídì yìí.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jọ, ẹ sọ̀rọ̀ sà.
The guy that filed for her, that brought him to this America.
That brought the lady here.
Name was Bidemi. Yes, the guy is late now. Unfortunately, he's late. Bidemi lorúkọ bọ̀bọ̀ yẹn. You understand? It was Bidemi's mother that introduced Kudi to Bidemi. Are you getting me?
Mm-hmm.
It was that late Bidemi, that Bidemi, it was his mother who introduced Kudi to Bidemi. Then Kudi was in Nigeria. But she was so gentle, calm, and responsible then when she was growing up. That was why
She looks like she still looks calm to me.
I'm sorry?
She still looks calm to me.
I'm sorry? Yes,
I say she still looks like a calm lady to me.
I don't want to go there. The calmness, I don't want to go there. I got love it for now. Compared to when I was saying, you understand? Compared to like maybe 30, 30, 20, 20 something 30 years ago that I was talking about.
When she was younger. Okay.
Ṣé you understand? Ó yàtọ̀, ó yàtọ̀. Because at the end of the day, ẹ̀yin lẹ́ni kí n sọ̀rọ̀ o.
Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ sọ̀rọ̀ sá. Wọ́n ń pohùn mágogo lẹ́nu ni mo fi ṣe. Maybe somebody will get one lesson, or maybe somebody is about to make the kind of mistake she made.
Because at the end of the day, at the end of the day, preach.
You understand? We don't know her. We are not fighting for her. We are just being empathetic. But from all this, somebody might be about to make the same mistake she made. So this will be like a checkmate. Please go ahead and talk, sir.
I'm just, you see, one thing is this. My opposite gender, tó ń gbọ́ mi lálẹ́ yìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní gbogbo tó ń dán gẹ́gẹ́ bí dígí kọ́ ni wúrà.
Bẹ́ẹ̀ni. Not all that glitter is gold.
Thank you, aunty. Òyìnbó pọ̀.
Ẹ̀yin ni mo fi jọ. Ẹ bó ṣe ń sẹ́, Ó ń sẹ́, ó ń sẹ́, ó ń sẹ́. Go ahead, sir.
Now, you see, this guy
All right, Grace.
Deceived many people on social media.
I got you.
Ẹni tí ò tó gèlètè tó mí fìn.
Tó mí fìn.
Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
I was telling someone earlier today, ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, mo ní I can't believe this guy will come on social media and said he approached Kudi when she was on wheelchair with just open mind for nothing to gain from her. You understand?
You mean when he went to introduce when she went when he went to toast her, she was on wheelchair.
First of all, I'm sorry? Say that again.
You were mentioning something about wheelchair.
I'm sorry? Auntie, when this lady had an accident, tí mo sọ fún olówó insurance yẹn, that was when He met her.
The guy went to her.
So she was on wheelchair then.
Ah.
She was on wheelchair then. Now, tó wọ́n sọ pé gbogbo tó ń dọ́gbọ́n ni kọ́ ni wúrà. Now, every assistant that someone that's sick or what is it called, handicap would need nígbà yẹn to get on her feet back, He rendered all those assistance to
Back on her feet. That is why she fell in love with him then.
Say that again.
That was why she fell in love with him.
Thank you.
Because he was there for her at her vulnerable time.
That's why gbogbo tó ń dán Gbogbo tó ń dán Gbogbo tó ń dán.
But she probably he has a Mission, but she doesn't know. She might be like ẹni tó ti ṣe lè fún mi, somebody that can take care of me at this my vulnerable time, clean me up, take care of me and all that.
Auntie. Auntie, I'm not going to buy that what you just said now that maybe she don't know. Like I told you earlier, the only excuse I'm giving this lady now is that because she was desperate. Ipò ń wá ọmọ. That's the only excuse I'm going to give to her.
You can't still You can't blame her for that too.
Bẹ́ẹ̀ ni kò mọ̀ yẹn. But one thing is this, somebody that treated a lady like you.
My darling brother, my darling brother, On that note, sir, on that note, I as a woman, I can say you cannot blame her. When a woman is looking for children, they are very, very vulnerable to men. Please.
Thank you. Thank you.
Àfi ká obìnrin No matter the same time, please.
The one thing is at the same time, Auntie. One thing, Auntie, ẹ gbọ́ tèmi náà.
They are vulnerable.
Let me tell you one thing. Let me tell you one thing. Let me tell you one thing real quick. And if I see you as a lady, right? Mo dẹ̀ mọ̀ pé ní Adélébọ̀ ni yín, and I approach you. My first time I'm going to find from you your ex. What happened? So how did you treat him? I don't expect you to tell me everything. But you bá sọ pé nítorí bá farabalẹ̀ ó máa rí mú. After I now make my new investigation, that will now conclude. Now, this thing was not hidden to Kudi. She saw everything that this guy did to his ex on social media. You recorded your ex and posted it on social media. You recorded. I'm not even talking of when he went to his job. I mean, to her job. Oh. This was way before when they started this argument with the ex. He recorded everything that transpired between she and I mean him and his ex. Then he now posted it on social media. Now you this Kudi, you saw it, and you still went.
Ó dá bàbá mi, ẹ ti sọ gbogbo yẹn tẹ́lẹ̀. Ó yá, let's give another other people chance to talk.
Come on. All right, All right, bye.
I've really given you enough time. Thank you so much.
All right, bye.
I hope people are getting something from all of this. We really, really have to be very careful out there. No, sorry, I've missed a lot of people's call. Where do I start from now? Ah. I've missed a lot of calls. Sorry, I will try and call as you call, but please try and be very, very, don't take too long.
Hello.
Hello, good evening.
Ṣé kí hold on ni àbí?
You know, go ahead, ma.
Ṣé ń gbọ́ mi?
Go ahead. Kí lẹ fẹ́ mọ bó ṣe gbàwé fún?
Mo tó mo ń gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀.
Gbogbo nǹkan kọ́ la máa jẹ́ kán tú síta.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí ẹ wò, gbogbo ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ.
Kí lẹ fẹ́ mọ bó ṣe gbàwé fún? Kẹ́kọ́ fi lè kó bá.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Purposely, ẹ má bínú. Àwọn kan tó ń sọ pé mi jẹ́ kán sọ̀rọ̀ ni wọ́n fẹ́ gbọ́ bó ṣe get ìwé. Èmi ò dẹ̀ jẹ́ kán sọ̀rọ̀ nípa yẹn, mo mọ̀ọ́mọ̀ cover àárín yẹn.
Ẹ má dà.
Ẹ sọ̀rọ̀ ní màdá ní sister.
Ẹ má dáhùn, ẹ má dáhùn. Ṣé gbogbo ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ?
Nobody should call my 347. Ẹ má pe 347 mi, mo ti pin ní nọ́mbà. Ẹ má bà show yìí jẹ́ now.
Ṣé ń gbọ́rọ̀ Ṣé ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́ yín mà, wọ́n ń pe nọ́mbà tí ò yẹ kán pè ní. Mo ń gbọ́ yín.
Gbogbo ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ. Gbogbo ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ.
Ẹ jọ English, English, so I don't have to translate.
Wọn ò parọ́ kankan. Hello?
English, can you speak English?
Ṣé ń gbọ́ mi mà?
Yes, please, English.
Hello?
English.
Ṣé ń gbọ́?
Ẹ lè máa fi fóònù méjì gbọ́ mi kẹ́ máa ṣe ẹ̀ lò ó.
Hello, o ti kìíní ẹ̀ ń break.
If you have to call me, don't use two phone. Don't be listening to me and be talking to me. The frequency is not the same thing, okay?
The frequency is not always the same thing, so it's causing confusion. If you are calling me, turn off the other gadgets. Ẹ jọ̀ọ́, so that we can do it the right way.
Auntie Adunni.
Good evening, sir. English, please.
Auntie Adunni, good evening.
Good evening, sir.
How are you, ma?
Fine.
My name is Ake.
You're welcome.
Auntie Adunni, I'm disappointed. I'm a little bit disappointed in you.
Go ahead. For what did I do?
And I will tell you the reason. I will tell you the reason.
It's allowed. Okay.
Don't be biased. But I'm talking to you like a big sister. I'm sure you can't be more than my big sister because I'm in my early 40s. Auntie Adunni,
Then I'm your big sister times two or three.
that you always tell us how Nigeria pastors have been duping people in their churches. But it's so painful to me that you are having sympathy for this lady. Why? Is it possible for to sow a yam, to plant a yam and reap maize?
Did you start? Hold on. Wait.
That is the question.
Okay, do you want me to answer at this point?
You don't want Okay, I'm hearing you.
Or you still have more question?
I'm hearing you.
For your first question, so that I won't forget, for your first question, that I'm being biased, I'm having sympathy for her.
Yes, ma'am. Yes.
If you follow the video from the beginning, I said I don't know the lady. I saw the story, and I had some people begging her to go back. Do they want her to go and buy with the man? To go back and do what? And people came out to come and explain how she got to know the man. And even at that, I'm still going to be empathetic with her. I stand on that as a woman. Not because I want to support women as women supporting women. No. But even based on the little information that has been put out there, that woman was taken advantage of. So if that is your disappointing, it's okay.
Auntie Adunni, the guy that spoke, The guy that just spoke, that just finished spoke now. He told us a lot of secret behind this relationship. Then what do you expect from that relationship?
What do I expect from the relationship?
What will be the outcome of that relationship?
I am not the one to judge that. I am not the one to give karma to anybody.
It is you can't plant maize and be expecting corn. And be expecting yam.
But can you just listen? Did you hear how they get to meet?
You will surely reap whatever you sow.
Did you understand? Did you hear where that guy told us how they met each other? This lady had accident. This guy came as a helper, helping her. A woman will fall in love with such man. The same thing, a man can fall in love with such woman. She was vulnerable. She fell in love foolishly, either with juju or whatever anybody is saying. She fell in love. And that was why she can use her accident money to go and do wedding. That was why she was supporting the man against the wife, based on what the man was telling her. She was stupid there. So because she was stupid, somebody is already down, they will continue to beat her while she's down. I'm not going to do that with anybody. If it is a man, I won't do the same thing too.
Okay, Auntie Adunni, let me go further now. Let me you further.
Go further, please Make it very brief.
Now, when because somebody did nice, this somebody has done well for us. Somebody has done well for us. It's good. But when you now get to know the guy better, that this guy is more of evil than whatever. Hello, ma.
Mo ń gbọ́.
Okay, when you now discover that this guy is an evil guy, what would you have done? Won't you have picked your race and leave? Yeah.
I am not in her shoes.
I'm just juxtaposing these things.
I am not in her shoes, and we don't have the same stamina. We don't have the same courage.
Ma?
I am not in her shoes. She doesn't have my own courage. She has her own strength where she has her strength. So I'm not. She doesn't have the strength to walk away, and we can't say because of that we will beat her for it.
If she doesn't have
If she's your daughter, is this what you will say?
Why when things like
If she's your daughter, is this what you are going to say? And she's in this situation?
Auntie Adunni, you will surely she will face her music.
Okay, ó dàárọ̀.
You see why you see when Nigerians are comparing themselves with white people, I always laugh at them.
Ó dàbọ̀. I know the angle this man is talking from. He is one of those men that will say, "Ọlọ́run ló móbìnrin," because immediately he's mentioning white people now. I know where he's coming from. If this lady has done the needful, they are the same people that will still blame this lady for inviting ọlọ́pàá, police to come and carry the man.
There is still the same person that will say they carry ọlọ́pàá to come and carry the man. Because she was so stupid, she didn't do the needful. Now you can blame her. You can say all you want to say. Yes, she was stupid at a point, falling in love. Most women, we are so, that is how women are. And that is why men get away with a lot of things. At the end of the day, we are blamed for it. So a woman falling in love stupidly and using all her money. Yes, she saw the red flag, but we are not there. Ẹ̀yin ọkùnrin, you know the way you enter our head. Tá a kì í lè ronú. Some of you will love bomb a woman. Her thinking faculty will not work until she has gotten into it. Á wá di wípé, how do I get out? Ojú máa tì mí, báwo náà ṣe máa gbọ́? That is why this guy lady stayed this long. Tó bá pọlọ́pàá yín náà lè máa blame ẹ̀ now. You don't beat somebody that is down already. The mistake has been done. What should she do? The next thing is, ká lèmi ni lady yẹn o. I am not saying she should do it. If I am the lady, I will call ilé ńlá lẹ́sẹ̀kẹsẹ̀. That is me. I'm not saying she should do it. Ah, Olówó disappointed in me. That is my opinion. Tó bá jọ ohun ẹ̀ ń kọ́, are you going to say what you are saying?
Hello?
Hello, good evening, sir.
Auntie Ade, can you hear me?
Yeah, sure.
Okay. So I'll come go. We often forget that the Abrahamic religion is a religion about, and especially violence towards women.
Women, thank you.
Now, comes to Muslim, if you have children, check on their children. Because when they go to Ilé Kéwú, it is through violence to instill whatever they're teaching them. Tẹ́ bá wọn ẹgbà kòbókò ọmọdé. Now, this I called him, I think 2 years ago. If you remember the incident of this Tani Olohun, he was one of the people that how that guy sent. When I spoke, okay.
Why is your line breaking?
What?
Your line is breaking. Hold on. Bóyá kíní battery kíní ẹ fẹ́ lọlẹ̀. Go ahead. Let me plug it.
Okay.
Yeah.
When I spoke with Okomo, because he helped me Understand that he knows how to orchestrate and hello?
Why is your line breaking? Go ahead. The line is breaking.
Okay.
Yeah, I don't know why.
Okay, I think it's clearer now.
Yes.
Oh, anyways, I'm going to say is the Islamic religion. Remember, these people have a method that used to indoctrinate their boys and their girls, where they would say violence is permitted in the way they use in discipline. They use the word discipline, but it's not discipline. In torturing their kids, their spouses. It is not so. Someone like that is an alpha. He calls himself alpha. When I spoke with him, I understood him. I work in psychiatry and healthcare here. And when I spoke with him, I understood that they should check on their kids. That's my own point is because when a man beats his wife, it's not only limited to the spouses. When you beat kids, that's the way they know. That is the mechanism of imposing knowledge on others. That is the only way they know to show that, oh, I like you, I want you to change, I want you to do this. Now, people could just say, well, I'm gonna ask if, the woman
Can you call back? This line just keep breaking. Your line keeps breaking. I don't know Why.
breaking.
Line wo, ìlú wo nìyẹn náà? Ah, US ni àbí Canada? Why it one break?
Yẹn ń break. Somebody said, remember, if the lady should die, dry smoke, the guy will automatically become citizen. Yeah, line yẹn break. It keeps breaking. Kò jẹ́ kí n really put everything together. I'm calling you back. Somebody called and I'm calling the person. The person is not picking. And the line, it was not clear. He's calling from Iraq. The line looks like a Canada, yeah, number. Somebody just call and you are still here. I can see your comments, but you are not picking. The guy is probably part of a cult where there is no. I don't think so. I don't think so. The lady made mistake, no doubt. But let me tell you one thing about women. Women are so weak that we allow men to push us. And this is a lesson. This is a lesson. She has paid her price already. She has paid price for everything she did to the ex. The guy has been beating her for so long. Ṣé ikú wá lè rè ṣẹ̀ṣẹ̀? The lady has been paying price. The man has been beating her for so long, going through a lot. She is covering up. The man will beat her. She will come out and pretend. You see, we women, honestly, àwa náà la máa jẹ̀bi gbọ̀n at the end of the day. So obìnrin tórí ò bá pé, if you don't allow your head to be correct, eh? How can a man push you to the extent you are supporting him, disgracing the ex-wife? Kí n tiẹ̀? What is your own? Let him go and sort himself out with the ex. Now, the people that are begging this woman, they want to beg her so that the guy can collect his paper. Tó bá kú ńkọ́? They are begging her. So they didn't know the man did not know that he would need her. Abi? He doesn't know that he would need her when he was doing what he was doing. So because he wants to collect paper now, he wants to renew his paper. Hey, kíní yìí ò le. Honestly, kò le. Mi ò mọ̀ wọ́n rí o, so it's not as if I'm telling anybody anything o. But me o, when I don, she don chop her breakfast for wetin she do already. The guy has been beating, has been doing all sorts. You now still do this one wey land me inside hospital. Wey be say my mouth don go one side, but I can still talk, I can still reason. E no le, you know, this thing is not hard. Which kind of yeye love be that? The only thing you can do is you just check in it. Their website is there. The website is there. You put all the information. The phone number is there. You call them. You send evidence. Ló bá parí. Òyìnbó, especially this orange man, he doesn't want people that have record, bad record. He said he wants people that their head is correct, at least for the next 4 years. So it's very easy. He missed his appointment on February 5th. Ah, ó bá tán, because they still need the woman. It's just 2 years. Me, I even thought it was citizenship. Eh? A man is fighting his ex. You are now joining him when you don't know what transpired between them. A man will not come and tell you exactly what happened between. Most of them don't tell the truth. When they leave one woman to come to you, it's just like when they ask you to rojọ́. Àfi tó bá gbé ẹ̀yin méjèèjì jókòó pọ̀ pé ó yá, what happened? Kójúkojú. Or you have evidences. But anybody begging this lady at this point, the guy has gone back to the ex-wife. Let him go and meet the ex-wife to do the paper now. Why are they asking her to continue to sign paper? Paper for what? They don't have anything together mọ́. Kò ní dá fúnrúfẹ́ bẹ́ẹ̀ yẹn. They don't have anything to do together anymore. Let the guy go and meet the ex-wife. Ó ti padà lọ bá ex-wife. Èmi máa ń sọ fóbìnrin tẹ́lẹ̀ pé most cases, a man does not leave the mother of the children as long as the woman is not yet has not remarried. If a man leaves a woman, that woman does not remarry, be rest assured it is likely they still have something together. Children is binding them. They have a lot of things they still do together. He has gone to meet the ex-wife. So why are they begging her to do what? They want to use her and dump her and finish her life. Maybe it was that case, because she knew that the man has gone to the ex-wife, ló trigger lọ́pọlọ ẹ̀. Ló trigger tí stroke fi dé tẹnu fi wọ́. Ah ah. That is use and dump. Let him go and face the ex-wife. Ọlọ́run tí náà jọ máa bára wọn kú ni. Ex-wife tó accept ẹ̀gbọ́n padà, ó ní ìbáwí. How can somebody, a man, disgrace me so much?
And you want to come back into my life to come and do what? Kí ló gbàgbé sọ́dọ̀ mi? You have messed me up, released my nude according to what we had. I don't know them. Mess me up in the eyes of the public, even make me lose my job. Report me that I'm using somebody else's paper. It shows that he's a wicked man, and that kind of man will not come back into my life. Kẹ́mi Alábí ń bọ́ ní kinní yẹn wà. Ẹjọ́ voice note tẹ́ ń sọ yẹn, ṣé wọ́n ṣe differently ni? Let's listen to it. Mò ń bọ̀. Orí page wo? Which page? Somebody said love is stupid o. When your eyes clear, you no go believe the extent you went. Exactly. But honestly, not at a certain age. I always say it, not at a certain age. Maybe as a young girl, but not at a certain age. Ah, okun tí ojú ti máa rókun, ó ti máa rọ́ṣọ, ọkùnrin kòkò gbọ́dọ̀ tó amúyàn nígàn. The same way for a man too. You get to a certain age, a woman should not come and mess you up. Why you are not a small pikin? Please, what is the page? P N P and P. Okay, I should just type P and P. Eh? Pause and ponder. Okay. Where will I see the voice notes? I'm just seeing the video, the same video I posted. I just saw those video I posted now. Hey, ẹni yìí sọ wípé, this person said Alhaja Kudi padà ní stroke lórí ọ̀rọ̀ Shakiru Ọ̀kanlọ́mọ. Wàhálà wà o. Is it from the video they did? There was a video, live video.
Torí ohun ọ̀kan lọmọ wà ńbẹ̀, tí Kúdí wà ńbẹ̀.
Ẹ̀jẹ̀ ṣé bí ni?
Wọ́n ní wọ́n fi ń trend.
Ẹ jọ̀ọ́, ṣé bí yìí ni?
Aláwo díẹ̀.
Is it from here? Please, I need people, somebody to tell me anytime. Is it from here?
Nígbà táwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí fẹ́, ibo ni wọ́n wà? Àbọ̀ ń ṣinú ni.
Ah.
Àbí legacy àbí kí ló ń pè ẹ́?
No, okay, níbo ni? Níbo ló wà? Can you send me the link on the number I pinned? Somebody said yes, somebody said no. Èwo la fẹ́ gbọ́ báyìí? So that a mọ̀ pa ti ṣe once and for all. Hey, hey. Somebody said love needs a slap in some cases. Really? Okay, it's the same kini. Okay. Ẹ jẹ́ ká fi speaker gbọ́. Mò ń bọ̀. Ẹ yọ kí lẹ tún porúkọ péjì yẹn lẹ́ẹ̀kan náà. Pause, pause and ponder. Pause and ponder. Ó dà pọ́n kọ́ pọ̀ ni. Okay, mo ti rí. Mo ti rí. I've seen the page. No, this is not it. Okay. I want to put it on speaker so that we can hear very well. So, do you know the time kini from?
The marriage counselor.
Mo ti rí.
Ibi tá à ń lọ kọ́ ni ẹ jẹ́ agbọ́rọ̀ dẹ bọ̀bọ̀ yìí náà.
Just forward it a bit.
Ẹ yà gbọ́.
Tó bá gbọ́rọ̀ wá sórí social media, ó kàn fẹ́ fi tajà ni, ó kàn fẹ́ fi tajà, torí pé ọ̀rọ̀ ní wá sórí social media kó yanjú. Ọ̀rọ̀ kì í yanjú lórí social media. Kódà tọ́rọ̀ bá tún wá sórí social media, ẹkún ló tún máa ń jẹ́ fẹ́ni tó bá gbé wá sórí.
Okay, thank you. Please, I want to acknowledge the owner of the video. This is not, I'm not the owner. I got the video. I'm getting the video from a page. The page is Pause and Ponder channel or something. Pause and Ponder something page. So we want to hear something from there. They said there is a voice note where the lady was talking about the ex of the man.
Pé orí ẹ ò pé, ìwọ ò mọ nǹkan tó ń sọ. So ó wá di àáfàá.
Àfà Legacy.
There are two videos.
Àfà Legacy wá ń pàrọwà ládùúró ilé tí Ọ̀kanlọ́mọ ti.
Èwo ni báyìí? Okay, the different videos. Èwo la wá fẹ́ mọ̀? Ṣé mọ náà bí tán ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀? Do you know from what ọkà gbàgbé ẹ̀, because èmi ò mọ bí mi ò mọ nǹkan tẹ́ bí tẹ́tí ní kí n lọ wo. He did two videos. Àwọn èyí tí mo post lèmi rí tán post ń bẹ̀ náà. Èyí tí mo, this one I'm playing. Okay.
Ẹ̀yà, àwọn èpè tó kàn ń ṣẹ́ fáwọn èèyàn yẹn, ó tún lọ kó píkṣọ̀ ọmọ ìyá èrè lọ́mọ yẹn ó.
Ṣé same video náà lè ṣá? Ẹ wo, mi ò lè ọ̀tọ̀ ní forward this one a little. Ẹ sọ particular place tán ti sọ̀rọ̀ torí dà pé fídíò tán ṣe ń pọ̀. Scroll down. Ẹ má pa mí. Scroll down, scroll up, scroll down, scroll up. It's not there, it's there. Àwọn èèyàn ti sọ̀rọ̀. Bóyá ká dúró lórí ọ̀rọ̀ táwọn èèyàn sọ náà, yẹn náà ti tó, because okay, somebody else has called. Let me pick the number of this person that called. Ah, ṣé silence ní kinní yìí wà ní? Sorry o.
Hello?
Yeah, good evening. Sorry, I don't know this phone was in silence. Go ahead. Are you calling to contribute? Ṣó já ni? Ah, kábíyèsí Elédùmarè. Ẹ wo, ẹ jẹ́ ká pa just forward the same video we are listening to. What particular minutes? Because it's like the man did a lot of other video. Screw it, dig down, pipe down. Memphis, get out of here. Ah! Àǹtí èkélé, èmi kọ́ ni mò ń ṣèké o, ẹ̀yin lẹ ń ṣèké. Èmi ò ṣèké, èmi ò kọjá àyè mi. Ọ̀rọ̀ yẹn ká mi lára pé how can this be happening to somebody? But people have tried to shed light that she actually got herself the one with their picture. Okay, let me go back. The one with their picture. Is it the one that was titled Kí ni ohun tó fa ìjákulẹ̀ nínú ìgbéyàwó? Is it that one? Ṣé yẹn ni? Because òun náà ni mo click on.
Purọ́ fúnlẹ̀ ọ̀gẹ́rẹ́ kiri ni.
Okay, somebody is calling o. Hold on o, ẹni tó ń pè yẹn o. Mò ń bọ̀ o. Hello.
Aunty, ẹ check fóònù yín, mo ti send that particular page sí yín lórí WhatsApp yín.
Oh, thank you very much. Ṣé the same WhatsApp?
Yes, ma.
Oh, okay.
All right, ma.
All right, thank you. All right. Okay. Okay. Oh, ọ̀tọ̀ ní tèmi ló ń wò. Èké ò gbẹgbà.
Mo tábà ni. A ní o máa gbọ́rọ̀, ṣé ìwọ ló ń ṣe ṣó ni? Ṣebí irọ́ irọ́ rẹ ní mò ń palẹ̀ nǹkan tí mo tún fi mélòó ìwá ń sìn, ẹ tún ti ní mò ń purọ́.
Ó yá, òun ni ẹjẹ́ a máa gbọ́. Gbogbo alájọ fẹ́ ṣèké lálẹ́ yìí.
A rẹ̀ ní ókè èyí tẹ̀yìn bá ní ẹ̀ ṣe gbé jáde kó wo pé nǹkan tí bọ̀bọ́ yìí ń sọ òpùrọ́ ni. Ẹ́.
Ah, obìnrin wake up.
Igbó òlú wo ló ń mu ná, Martins? Igbó òlú wo ló ń mu?
Ṣe tún ń jà ń bẹ̀ ni?
Mo kàn ń béèrè ni, igbó òlú wo ló ń mu? Torí igbó yẹn ò bẹ́ẹ̀ lára mu. Tó bá ti mọ̀ mọ́ ọ̀dà ìgbé jáde. À ń gbọ́.
Kudi, lọ fura sí àárín ìwà táwọn òbí ẹ̀.
Ah, mo get ẹ̀.
Ìyá nìkan kọ́ ló bíyàn o, bàbá náà bíyàn. Kómídè kómí táwọn òbí yàn bá ṣe fún yàn, ọmọ kì í ní àwọn òbí ẹ̀ sínú.
Ó dà pé ọkọ ẹni yẹn ló ń sọ̀rọ̀ yìí.
Mo sọ fún ẹ ní kọ̀kọ̀, mo sọ fún ẹ ní bàbá, gbogbo táwọn òbí ẹ bá ṣe fún ẹ, ṣàforíjì fún wọn, ṣẹ̀tọ́ fún wọn gẹ́gẹ́ bí ọmọ sóbì. Ajákùdí, ẹjọ́ tí ò ṣe é rò níta ni. Ọmọ condition tí màá bẹ́ẹ̀ wà láti bí ọdún 2.
Ẹ má gbàgbé pé mo máa leave ẹ. Ẹ má gbàgbé pé nǹkan bí ọdún 2 sẹ́yìn,
Àmà ní ṣíṣe o.
Ajakudi yìí, voice note kọ jáde tó ní Ọ̀kanlọ́mọ lé àwọn òbí òun jáde. Ìwọ tó o bá rántí dáadáa, Ọ̀kanlọ́mọ tó lé àwọn òbí ẹ̀ jáde ló wá di adviser ń sìn. Ẹ jẹ́ á máa gbọ́ lọ, ẹ jẹ́ á má sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Òun ló ń sọ̀rọ̀. Okay, they say that's the man. Àwọn yín tẹ̀ wá gbọ́ Yorùbá máa parí báyìí, kò sí nǹkan tí mo lè ṣe o.
Sí mẹ́ta ọmọ condition tó wà. Ajákùdí, gbogbo eléyìí ojúṣe ni kọ́mọ ṣe fòbí tọ́lọ́n bá kẹ́ ọmọ. Bàbá tó ń sọ yìí náà tó fẹ́ máa rope mi, Ajákùdí, ṣé ohun tó yẹ, ipò tó yẹ kí màmá yẹn wà ló wà yẹn? Tí màmá yẹn ò bá sọ̀rọ̀, ẹlẹ́dàá màmá yẹn ń kọ́? Ẹni tí ò ná ọmọ l'Amẹ́ríkà gan, ìgbésí ayé táwọn òbí ẹ̀ ń lò, tí ìyá ẹ̀ ń lò, Ajákùdí, wọn gan mọ̀ kó sàn ju ìgbésí ayé tí màmá yẹn ń lò lọ. Ajákùdí, tó ṣe é sọ síta, wọ́dún tọ́lọ́wọ́n ti ní kó wà nílùú òyìnbó, kí ìyá yẹn má ṣe ní nǹkan tó gbójúlé pé oúnjẹ ọmọ òun lélẹ̀ pẹ̀lú bọ́lá wọn ṣe ṣe ẹ́ nílùú òyìnbó.
The same ìyá tó ń lé jáde.
Gbogbo eléyìí, ìwọ òbí ni tọmọ gbọ́dọ̀ mójútó.
Òun gan stupid, onífẹ̀ẹ́ ọkọ kọjá àyà tó bí ẹ.
Ẹlẹ́ẹ̀kẹta, Láàrin èmi àti ẹ̀, fúra sí i. Yorùbá ní ẹni bá ń yọ́lẹ̀ ẹ̀dá, ohun burúkú máa máa yọ ṣe. So that èmi sọ pé tí n bá dalẹ̀ níjọ́ tí mo ti fẹ́ ẹ, bí a mo rojọ́ ẹ láyìídá, àbí mo gbèrò àyídá pẹ̀lú ẹ, àbí mo sọ̀rọ̀ àyídá lórí ọ̀rọ̀ ẹ, gbogbo tí bá ń dá wọlé náà kó má yọrí sí dáadáa. Wọ́n lọ́wọ́ ní pé mi ò ro àìdá sí ẹ, mi ì dẹ̀ gbèrò àìdá sí ẹ. Àìmọ̀ nǹkan tí mo dá wọlé tó di yọrí sí dáadáa. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú tó ń sọ yìí náà.
Ah, mo sọ̀rọ̀ ìwé ìgbélú ní àárọ̀. Mo ní ìwé ìgbélú wàhálà kan ní lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní gbogbo ọ̀nà Ọ̀kanlọ́mọ ṣáà fẹ́ gba ìwé ìgbélú, ó fẹ́ gbà á tán.
Ẹ bọ̀ kò wá ní kó máa treat ẹ.
Ọ̀kanlọ́mọ tèmi dẹ̀ mọ̀ òun ni pé lẹ́yìn tó bá gba ìwé ìgbélú tán, agbára ẹ̀ á wá pọ̀. Ìgbátán gan ìwọ náà ò rí ni. Àìgbátán ó rí pé Àwa tá à ń gbé l'Amẹ́ríkà, we the Americans, we the Americans yẹn gan ó ti fẹ́ fọ́ wa lórí.
Obìnrin o.
Ṣùgbọ́n ó fẹ́ gba gbogbo ẹ̀ tán, gbogbo ọ̀nà. Arábìnrin tí a dẹ̀ ń sọ yìí, ó lóun ò ṣe mọ́. Ọ̀kanlọ́mọ tiẹ̀ tún wá lọ, ó tún wá lọ gbéwèé wọlé lẹ́yìn.
It's like everybody know these people. I'm the only one that doesn't know them.
Ìjọba ní òkè o, ìyàwó ìwọ náà wá sáyìn. Dánu dúró bẹ́ẹ̀, ẹ yá máa gbọ́ nǹkan tá à ń gbọ́ lọ.
Ah.
Nígbà tá a pàdé, àníyàn tí mo fi bẹ́ẹ̀ lò náà ni Ọlọ́run fi ní kí n tètè rí ní tí mo rí gbàgbà. Mo dẹ̀ wá rí gbà nìyẹn. Ṣe mọ̀ nígbà tí mo ti gbọ́dún 10 wọlé náà ni ó ti bẹ̀rẹ̀ ogun lé mi lórí, tó dìde pé ó ti bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ mi sùn ìjọba lọ́tùn lósì. Ó dàbí tí wọ́n bá ti ń fẹjọ́ sùn ìjọba lọ́tùn lósì, ìwọ gan mọ̀ wípé gbogbo record yẹn orí ìwé ló ń lọ. Sàrà tó bá wá di pé wọ́n dá dúró lásìkò tó yẹ kí n gbà tí mi ò gbà, ó ti mọ̀ pé ṣé Ọlọ́run kọ́ ló dẹ̀, Ọlọ́run náà ni o, ṣùgbọ́n ìwọ ní ìwọ ẹjọ́ tó fi sùn ló dá dúró. Ṣùgbọ́n mo tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ibi tó Ọlọ́run tó ní kó wá délé nìyí, Ṣó yẹ ibi tó padà dé dúró lè ní mo gbà pọ̀ bá tó ń ṣe yẹn ò tí kúrò ń bẹ̀, ó máa ṣàṣeyọrí ẹ̀. Àfi tí bá da nǹkan mi pẹ̀lú ọba yẹn lókù, àfi tí bá dẹ̀ gbèrò aburú sí ẹ lókù, àfi táàrin mi àtàwọn òbí mi ò bá da lókù, àfi táàrin mi àtọlọ́run ò bá da lókù. Tí bá ti lè ṣe rárá ní gbogbo ohun tí mo sọ yìí, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí Ajakudi, ẹlẹ́dẹ̀ máa dé Ọ̀yọ́, ìwo lolúdẹrẹ́ ń bọ̀ wá sùn. Ọba tó ní mí ò ní fi mí lẹ̀, ọba tó ní mí ò ní fi mí lẹ̀, ọba tó ní mí ò ní fi mí lẹ̀. Ajakudi, mo fẹ́ kó mọ kíní kan dájú wípé nǹkan mẹ́ta tí mo ní kó lọ fura sí yẹn, òun ní kó lọ mójútó nú ayé ẹ̀. Lọ mọ bí àárín wa tọ́lọ́run ṣe máa dà, lọ mọ bí àárín wa tàwọn òbí ẹ ṣe máa dà, lọ mọ bí àárín èmi àti ẹ náà ṣe máa dà. Torí wípé ọjọ́ tí mo pàdé ẹ, ìwọ ló ló fẹ́ gbé abẹ́ ọkùnrin, ìwọ ló ló fẹ́ ní ọkọ. Ẹni bá máa gbé abẹ́ ọkùnrin tó fẹ́ ní ọkọ, òun láti bọ̀wọ̀ fọ́kọ, òun láti fàṣẹ́lẹ̀ fọ́kọ.
Manipulation.
Wọ́n gan mọ̀ gbogbo tó bí wàhálà yìí láti bẹ̀rẹ̀. O ò fẹ́ fi àṣẹ́lẹ̀ fọ́kọ ni, o ò fẹ́ bọ̀wọ̀ fọ́kọ ni. Gbogbo tó sọ pé ó ṣẹlẹ̀ tó sọ yìí, lọ rántí gbogbo ṣẹlẹ̀ yẹn náà. Ṣèbí kó jáde kó má dágbére ni, kí n béèrè ibi tó ti ń bọ̀ kó di nǹkan míì. Ṣùgbọ́n ló bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ torí pé orí ń pẹ̀ ẹ̀sìn pọ̀ ọlọ́pàá lé mi lórí. Ṣóbìnrin gidi tó fẹ́ gbélé ọkọ máa ń jáde láì dágbére? Ajakudi, jẹ́ ká fi ṣírò ara wa wò. Yorùbá ní bíyàn ò mú, Ọlọ́run á mú. Bíyàn ò mú, Ọlọ́run á mú. Obìnrin tó jáde tó tún dé tó tún wá gbọ́kọ ẹ̀ létí, kó ní ẹran kó lọ lé àlè, kó dé kó tún wá gbọ́kọ ẹ̀ létí.
Kò dandan kó lọ sílé àlè, sọ kó lọ sílé àlè.
Jẹ́ àbúrò ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Èmi fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Èmi ò ní kan tí máa sọ, mo kàn fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Torí kómìdè kómí, gbogbo kómìdè kómí tó bá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀rọ̀ yìí, wàláì mo nígbàgbọ́ Ọlọ́run máa fi ṣe oore fún mi ni. Àmọ́ kíní kan tí mo kàn mọ̀ ní pé wàláì sí láì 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 ọba tó ní òní kò ní fi mí lẹ̀. Ó dàbọ̀, àwọn wá pẹ̀lú gbogbo wa.
Hello, Ọ̀kanlọ́mọ, tí bá kàn ń wú ẹ, mo kàn ń wú ẹ.
This is the wife talking now.
Gbogbo nǹkan tó ṣe fún mi, Kíkẹ́ sọ ọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ìwọ wá ń sọ̀rọ̀ sí ìgbà tá a jẹ́ bẹ̀rẹ̀, inú kan nìwọ fi bẹ̀rẹ̀. Kíkẹ́ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ gbàtà mo máa yìn kíkẹ́ sì yẹn máa ṣe wà tó ṣe wòlímọ̀ fún orí platform àlẹ́ àmánìmà ló gbé sí tó sọ, and I quote, "Kíkẹ́ lọmọ àbúrò ẹ̀ tó di ọlọ́rọ̀ ẹ̀ lẹ́nìí, tẹjọ́ ń pọnra yín, tẹjọ́ ń tanra yín." Ó mà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ tó sọ pé ah ẹ kówó kó lè Ṣakiru lọ ṣiṣẹ́, Ṣakiru lọ ṣiṣẹ́, ó lè owó Kúdí ló fẹ́ ná, kò ṣe pé o nífẹ̀ẹ́ Kúdí, o fẹ́ gbàwé ọwọ́ ẹ̀, o fẹ́ náwó ọwọ́ ẹ̀. Yes.
Ṣé Kíkẹ́ nìkan ni? Mo rántí bóyá 2 years ago.
Wàhálà wà o.
Èmi náà sọ the same thing. Tó o bá lọ wo chat tí mo ṣe about 2 years ago. Pé Ṣakiru rèé, ó mọ nǹkan tó ń ṣe. Lifestyle àwọn ọmọ onímọ́tò ní Ṣakiru fẹ́ ló fẹ́ máa lò. Àwọn ọmọ onímọ́tò pé ókè ẹ ṣe mọ̀ pé púpọ̀ nínú wọn wọ́n ní àwọn ní green card, àwọn ní kiri citizen ìlú kan lọ́wọ́, and obìnrin náà ni wọ́n á lò ìgbàwé yẹn. Ẹ rí i pé púpọ̀ nínú àwọn ọmọ onímọ́tò yìí tí wọ́n lò tó fi gbàwé yẹn, wọ́n ń padà fẹ́ wọn mọ́. Ni wọ́n ń padà fẹ́ wọn mọ́. And lifestyle tí náà fẹ́ máa lò nìyẹn, lifestyle àwọn ọmọ onímọ́tò ló fẹ́ máa lò. So Alájà Kúdí ni ó ń dáhùn yìí. Ẹ jẹ́ á máa gbọ́ lọ, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ á
Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Ẹ sọ bẹ́ẹ̀ ẹ ó pass message. Ìyá Bọ́lá náà máa sọ, ó ní òfò òun ṣiṣẹ́, ó lóun lòun fi ṣiṣẹ́.
Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Ìyẹn Bọ́lá tó
Ó dẹ̀ lọ Sọ̀díkì náà, àbó lè Sọ̀díkì gbogbo ọjọ́ tí Sọ̀díkì gbó níjọ́ tó máa sọ fún mi, ó ní o bá Sọ̀díkì ń kọ́lé. Mo bá kọ́ ọmọ yẹn dáhùn pé kó jọ nítorí Ọlọ́run, kó má bẹ́gbọ́n ẹ̀jà mọ́, òun bá kọ́lé. Pé bàtà dé Nàìjíríà, ọmọ yẹn wá ní òun ti gbọ́. Bàtà dé Nàìjíríà, ṣebí mo lọ, mo pè ẹ́ pé ọ̀dọ̀ Sọ̀díkì ní Sọ̀díkì tó ń bá kọ́dà, ó ní kí n má dá sí i. Ọkọlọmọ 419 yẹn, ó ní kí n má dá sí i. Ọmọ yẹn dẹ̀dẹ̀, mo dẹ̀ sọ pé èmi ò rí lé o, mi ò rí lé o tó fi wọ̀n mí. Ọmọ yẹn ó máa yọ tú lára ẹ̀. Ọmọ yẹn ọdún tọmọ yẹn fi ṣiṣẹ́, Lọ́dọ̀ ẹ̀ tó ń gbowó lọ́wọ́ ẹ̀. Ọ̀kọ́lọmọ tó bá rẹ̀ ní sọ fún ẹ, you are a 419, you are a thief, style style thief, ọ̀gá man to the core. Àbí tó wàá bọ́ sórí call, wàá bọ́ sórí fídíò, wàá máa sọ pé jẹjẹjẹ. Bọ́lá sọ lójú gbogbo èèyàn náà wípé ẹ lọ́dọ̀ ẹ jẹ́ ká rí gbọ́ wípé ẹ o fẹ́ dúró mi fúwe ni pé ó ní káwọn jọ máa jà. Àbí Bọ́lá ò sọ pé káwọn jọ máa jà, kó máa record pé yẹn ló máa play fẹ́ni tó máa ṣiṣẹ́, tó máa fi ṣàánú ẹ pẹ́ni pé ìyàwó ẹ máa treat ẹ. O tún ti fẹ́ bẹ̀rẹ̀ lórí tèmi. Bóyá wàá máa parọ́, wàá máa sọ pé èèyàn kan bá mi sùn. Ọmọ Muhammed yẹn, Muhammed yẹn, ṣebí ń ṣe ni ó kọ́kọ́ sọ pé ó ń bá àwọn mẹ̀sìn pẹ̀lú àwọn ọmọ ẹ. Kí ló fà á? Torí ọmọ tí mo mú, ọmọ tó bí 24 years tí mo mú gẹ́gẹ́ bí ọmọ tí mo ń ṣoúnjẹ fún. Ìgbà mélòó lèmi àti Muhammed jọ gbé? Ó dọ́dọ̀ wá ní August, ó dọ́dọ̀ wá lọ́gọ́st. Mo lọ Nàìjíríà ní December. Mo pa.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n pause níbí. I want to say something. Ṣé rí àárín ọkùnrin àtobìnrin, àwọn méjèèjì náà rí tán o, àtọlọ́hún tó sì kẹta wọn. This lady said something vital here, that the guy recorded the ex to play for her to convince her that the ex was bad. That is kind of important, that he wants to use the same style so that in case she doesn't go ahead, he can use it for another woman. Ṣé ẹ̀ ń gbọ́ o? Èmi ò sọ nǹkan tó máa ṣe, omi ò dájọ́ o. I dey listen, but I just got that part that is very important.
Ó kúrò lọ́dọ̀ wa ní August again. Jọ̀ọ́ ń bò lèmi àti Muhammed tàtí tó èmi gbàtọ́ yẹ pé nǹkan tí wọn náà ń ṣe nìyẹn. Ṣùgbọ́n sọ́ngbà yẹn tó ní ìyá Ìṣà pé Sodiq ń bá sùn, ó bá wọn lórí, ó bá Sodiq lórí ẹ̀. Ṣé bó sọ? O lè sọ pé ò sọ bẹ́ẹ̀ o, ò sọ, but àwọn ọ̀rọ̀ ẹ tó bá sọ, màá kọ́ máa wò ẹ́, because mo mọ̀ pé ó ń pa yálà sùúrù la ìrọ. Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀. 2 years in that marriage ló yẹ kí n ti kúrò. Kí lè yàn máa wí, kí ló máa sọ? Ó wá fi Kùránì dè mí mọ́lẹ̀.
Kí náà máa wí, kí náà máa sọ.
Ṣebí ẹnu ara ẹ ló fi sọ níjọ́ tí ọlọ́pàá wá, tó pe ọlọ́pàá fún mi, tó ní káwọn ọmọ yẹn sọ pé tó ní kó máa parọ́ pé mo ń threaten wọn. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mi ò threaten wọn. Ọlọ́run ẹlẹ́dàá yìí, látòrí ọmọ ẹ Mọ́líkà dé Koyum, dáadáa tí mo ṣe fún wọn, aburú tí mo ṣe fún wọn, Ọlọ́run kò san mí lẹ́san. Gbogbo ẹnu ni mo fi sọ. Tí mi bá mú àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ ọkọlọmọ, mo mú $20,000, gbogbo bí ṣe ń rántí ni mo ṣe ń sọ, $20,000 cash mo kó fún ẹ. Obìnrin mélòó ló lè ṣe? Lọ́ọ̀yà gan sọ fún ẹ, obìnrin mélòó.
Cash, 20 million cash àárín yẹn.
$20,000.
Mo rò pé Ọ̀kanlọ́mọ náà ń fẹ́ ṣe business kan. Ajakudi bí Ọ̀kanlọ́mọ ṣe máa nínú ohun Ọ̀kanlọ́mọ kó 20 million £1,000, $20,000 cash, $20,000 cash Fún Ọ̀kanlọ́mọ.
Owó retirement. nílùú òyìnbó.
Màá ta mọ́tò, tó bá ta mọ́tò bí ọ̀la ni owó yẹn lọ bẹ́ẹ̀. Àní Ọ̀kanlọ́mọ ó ti fẹ́yàwó méjì sí Nàìjà.
Ah!
Mo gbọ́ ni o, mo ò mọ àwọn ìyàwó yẹn o, mo ò sí ń bẹ̀ o. 20 grand, $20,000. Ọ̀kanlọ́mọ, èmi gbọ́ ni o, ṣùgbọ́n pọ̀ rẹ̀ ni wá. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Ah! Ó mà ṣe o.
Ó gbàyàn sílé. Rántí pé bàbá Bíbù wa bá a dá sí last year, January ni mo stop láti máa sanwó. Mo ìsanwó ńgbà tí mo wà Nàìjíríà, owó náà ni mo stop because cheat yẹn pọ̀. Wàá send ẹ wàá gbàyàn sílé, wàá gbàyàn sílé, no privacy. À ń sanwó àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti 1,600 lówó ilé ta rent tó ń parọ́ fún gbogbo àwọn èèyàn pé ó rà. À ń san 1,650, òun gba, ó kọ́kọ́ ń gba 600 lọ́wọ́ èèyàn tó gbà sí basement. Mo tún sanwó ná. Ìgbà tá a máa kó dé ilé yẹn, ó rántí pé ó gba $5,000 lọ́wọ́ mọ́mì, ọ̀ máa sanwó yẹn tán.
Owó ẹ̀kọ́, owó ẹ̀kọ́, owó àkàrà ni. Ṣó kò lóye tó gbà lọ́wọ́ mi? Wedding ta ṣe, mi ò sọ fún ẹ pé mo fẹ́ ṣe wedding. Ó jí mi lóru lọ́jọ́ náà ni. Ló sọ pé ìyàwó agbọ́n ọ̀kọ́lọ́mọ wá yọ owó ẹ̀ síta tó nọ́mbẹ̀. Gbogbo account owó wedding yẹn, $60,000 ni mo ná. Ọ̀kọ́lọ́mọ, ó sọ fún mi pé èmi lèmi fẹ́ ṣe èmi lèmi fẹ́ ṣe kinní náà. Ó gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, ó wà lọ́wọ́ mi náà.
60,000.
Ọ̀kọ́lọ́mọ, níjọ́ tí wọ́n mú ẹ lálàgbọ̀n, èmi kú dí mi ìmàdíjú kíkẹ́ lọ́mọ bó.
Ó tún ti dé.
Eléyìí lé o.
Ọkọlọmọ, tó bá ní irọ́ lèèyàn ń pa, ṣebí ìwọ náà ní kanta irọ́ lọ́wọ́.
Ah, nílùú òyìnbó.
Kanta irọ́, ìwọ náà ó yẹ kó o ní kanta irọ́ lọ́wọ́. Èwo ni irọ́ ló ń pa?
Nínú òtútù.
Ó ń sọ tiẹ̀, kò purọ́ àbí? Gbà tí Kúdí ń sọ tiẹ̀, irọ́ ló ń pa. Change àwọn tó ń tagbó fún ẹ. O ò mọ̀ nǹkan tó ń sọ. Àwọn tó ń tagbó fún ẹ, lọ change wọn.
Sínú mọ́tò ní mo dúró síta báyìí pé kó má bàa gbé ẹ lọ.
Owó tó máa fi ra lé.
Wọ́n ń gbé ẹ lọ báyìí sóṣogbo. Ìdí táwọn ọlọ́pàá yẹn bá ó mọ nǹkan tọ́lọ́pàá yẹn sọ fún ẹ, ó níjọ́ tóun ti ń try, tóun ti ṣe, ó lóun pàdé obìnrin báyìí rí. Ó ní táwọn bá lọ mú ọkọ, ó ní àwọn ìyàwó máa ń sá lọ ni. Mo tẹ̀lé ẹ òru ọjọ́ kan jọ̀kọ̀ tó jẹ́ pé tí nǹkan bá ti dé báyìí, bó ṣe ń lọ máa ń pariwo, "Kúdí ọdẹ ni ẹ, bàbá yìí ń lọ ẹni." Ìgbà tó bá ti ní kíní kan, òforí mi gbá ogun, òforí mi gbá ogun gbápẹ̀. Àmàrí Bọ́lá, Bọ́lá tó dì í tí wọ́n wá ṣẹ̀ wá ń kó àwọn ọmọ lọ sọ́dọ̀ ẹ̀, tí ó ń gbóúnjẹ wá tí gbogbo yín ń jẹ.
Ó ti padà síbi tó ti bọ̀.
Àmàrí Bọ́lá ń gbà yẹn. Bọ́lá ti sọ pé tó bá tásìkò, ọmọ òun bá wà láì tàlà ìsúnmọ́ ìbílẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tí Bọ́lá bá lọ kó àwọn ọmọ Òun ló ń tọ́ wọn tẹ́lẹ̀.
Wọ́n gbọ́dọ̀ padà lọ bá yà wọn kí n tiẹ̀. Òun ló ní nǹkan ẹ̀.
Wà láì ní ìbínú, ṣùgbọ́n ṣé bọ́yẹ ń ṣe nìyẹn? Èmi ẹran ọ̀kọ́lọ́mọ, èmi àti ẹ mo ò sínú ilé, wọ́n dá mi dúró hospital fún 4 days.
Ah.
Ọ̀kọ́lọ́mọ, ó tún ti débì. Ògo Islam TV, Ọ̀kọ́lọ́mọ, ó tún ti débì.
Hey.
Ó lẹ́nu láti fi sọ̀rọ̀ ni.
Òun ló tún fowó ṣèyàwó.
Wọ́n náà wá sọ tiẹ̀, ó ṣáà ti sọ tiẹ̀. Ó ń béèrè Akeem Bansa, kí ló ṣẹlẹ̀ sí Akeem Bansa?
Nínú owó òtútù.
Fún wa náà. Ṣebí gbogbo ọ̀rọ̀ lẹ́nu ẹ máa ń gbà. Wá lọ́ tó ṣẹlẹ̀ sí Akeem Bansa.
Ọkọ̀ ga góòlù mà ló pè mí kó tó mọ̀ pé wà lọ́sípítù, wọn wà lọ́sípítù. Ó kó àwọn ọmọ yẹn, ó tọ́ wọn, ó tọ́nu wọn sí mi. Èmi ò dẹ̀ bínú sáwọn ọmọ yẹn, wọ̀láì tí ìdílé ṣe mọ́ yìí, àwọn ọmọ yẹn ò ṣẹ̀ mí and they will never ṣẹ̀ mí because they are innocent. Èèyàn burúkú ni ẹ́. Ó wà lórí tó gbà Ilẹ̀ tó gbà lọ́wọ́ mọ́mì tó ló ṣe foundation sí, tó gba $3,000 tó ló ṣe foundation sí ilẹ̀ yẹn, má ṣe àti mọ̀ nǹkan tó máa dé dá.
Ọlọ́mọ ti gbọ́kọ.
Ó gba $3,000 lọ́wọ́ mi, ó ní mo fi kan ilé mosque tó ló ń kọ́. Ó mú mosque ilé tó ní èmi ò ní kọ́bọ̀ ọ̀nù ẹ̀. Lóòótọ́ ilé tó kọ́ yìí, lóòótọ́ ìwọ ti kọ́ tẹ́lẹ̀, gbogbo bọ́yẹ renovate, mi ní kọ́bọ̀ ọ̀nù ẹ̀. Ọlọ́run á dá láàrin mi àti ẹ̀, èmi ò ní bẹ́ẹ̀ lérí. Ṣo mọ̀ pé wọ́n jù mí lọ? Èmi ò ní bẹ́ẹ̀ lérí. O tú páànù tó wà bẹ́ẹ̀, o lọ fi kan ilé yẹn, o mọ o lọ. Mélòó ni mo fẹ́ kà ní ọ̀rọ̀ tó ṣe fún mi? Ìgbà tá a lọ sí mọ́ra, ta ló sanwó ticket? Ọkọlọmọ, ṣé ò sanwó mi padà fún mi? Ò sànà. Kí ni mo jẹ? Kí lè rè mí gangan lọ́dọ̀ ẹ̀? Gbogbo IVF tá à ń ṣe, ta lọ sí Àbújá, mo ṣe eight IVF, one surrogacy, kò sí nǹkan kan tó participate nínú ẹ̀. Tó bá ti dé Nàìjíríà, wàá kàn trump mi. Ọpẹ́lọpẹ́ ìyàwó bàbá Akéwùgbà Gold.
Ṣe ti gbọ́?
Tí bá ń bleed, tí bá ń pè báyìí, Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin tẹ́ sọ pé wọ́n ṣe IVF ẹjọ́.
Jọjọjọjọjọjọ, mi ò ráyè yẹn. Mi ò ráyè yẹn. Sọ̀rọ̀ má fake mi báyìí. Gbogbo ẹ̀bà ló wà ní record. Màá tún ṣe record sí ẹ pé kọ́ báyìí, kọ́ báyìí, kọ́ báyìí, kó lè mọ̀. Èmi rò bí mo lọ́kọ lójú ara mi, mi ò mọ̀ pé ká Ìka èèyàn.
Ìgbà yẹn ló yẹ kó ti mọ̀.
Rántí pé níjọ́ ta lọ KFC olú ọmọ níjọ́ yẹn, ó ní kí n máa kúnlẹ̀, kí n máa dúpẹ́. Ìjẹ́ kí ni ìdúpẹ́? Ta lọ kí ní New York, sọ pé wọ́n ṣe, kí ló ṣẹlẹ̀? Ó ti yé mi, ó máa ń gbé.
Red flag yẹn pọ̀.
Láwọn tiẹ̀ tó rò pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n ò nífẹ̀ẹ́ o.
Red flag yẹn pọ̀.
Wo nǹkan tí wọ́n dà á lẹ̀ ń sìn, wo nǹkan tó dà á lẹ̀. Wàá dẹ̀ máa pọ́n wọn, wàá máa pọ́n wọn gẹ̀gẹ̀. Ṣé o rí pé wọn ò nífẹ̀ẹ́? Ó yá, ẹja máa gbọ́ lọ, ẹja máa gbọ́ lọ.
Red flag yẹn was too much.
Àìmọye àwọn èèyàn tó ń pè mí, àwọn last man standing, àwọn ẹgbẹ́ àwọn tó máa forúkọ mi gbowó, àwọn tó jẹ lówó. Wà lóun náwó fún ìyàwó ẹ̀, ń ṣe IVF, tó ń pa irọ́. Ọkọlọmọ, irọ́ ẹ, irọ́ ẹ làlàlà, tó ń pa irọ́, of which àìmọye bàbá Akéwùgbà Gold ló máa support ẹ, ló máa rí ibi mú owó yẹn wá. Ṣọkọ́wọ́ fún mi ni bàbá Akéwùgbà Gold ló máa fún ẹ lówó. Ṣòro bẹ́ẹ̀ mi ò mọ̀ ni, ṣòro bẹ́ẹ̀ mi ò mọ̀ ni. Ọkọlọmọ, ó wá di ń sìn, ó wá mo rántí gbogbo ẹni, mo ń rán ẹ létí ni o. Tó bá jókòó, tó bá yẹ pé o ní ẹ̀mí Ọlọ́run, tó bá jókòó, tó bá ro gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó yẹ kó mọ̀ pé ah, kábíyèsí Ọlọ́run tó tó rẹ. Ọkọlọmọ, ó sọ mí di wèrè tán, wọ́n wá máa parọ́ ẹ̀yìn kíní kan. Bẹ́ẹ̀ ló sọ pé bóyá Mohammed ó ń fẹ́, ó ń bá àwọn ọmọ ẹ̀ sùn, ó ń wòdì wọn. Mo pe àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ, mo béèrè lọ́wọ́ wọn. Àwọn ọmọ yẹn ní ọmọ yẹn ò tọ̀ṣù àwọn rí, kò sí nǹkan tí fẹ́ ṣe. Gbàtọ́ yẹ pé bí wọn náà ṣe máa ń ṣe nìyẹn, gbogbo ọmọ ọ̀dọ̀ lílà ni. Àbí kí ni mo ṣe? Ìwọ tó máa, ìwọ pèrè ẹ láàfà, ṣé wọn kì í máa sọ fún ẹ, ìwọ tó máa bá obìnrin sùn, gbogbo àwọn ẹlẹ́hà Ìlọrin tó máa bá wọn sùn lórí fóònù, ìwọ àfà Ọkọlọmọ, èmi ò ní jáde fún ọ, Ọlọ́run ló máa bá ẹ jà.
Ọkọlọmọ ò ń ṣe àáfàá.
Ọ̀rọ̀ burúkú.
Gbogbo ẹnu lèmi fi máa ń sọ, kì í ṣe àáfàá. Lè lọ́lé kéwú Àìmọye ẹni tó lọ́lé kéwú, ṣé gbogbo ẹni lọ́lé kéwú ni àáfàá ni?
Àìwọ náà lè takú síbẹ̀.
Àáfàá Ajakudi, mo ní nǹkan ti bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run ni mo fi ọ̀rọ̀ èmi àti ẹ sí lọ́wọ́. Ọkọlọmọ, ó gbé Kúránì, ó bọ́ sí wòwò, ó ti mú nǹkan tó fẹ́ ṣe ó rere. Ìjọ tó máa sọ, ìjọ tọ́lọ́pàá wá, ṣebí ẹnu ayẹ ló sọ pé òun ò fẹ́ divorce o. Mo dẹ̀ ní kó mú divorce wá, wá ń sá, ó wá ń sọ fẹ́mi pé Kúdí wọn bí ẹ dá, èmi á parí ìwé yẹn, tí n bá parí ẹ̀ wá pa mi. Ó rántí pé ìjọ tí a ti ń lọ first time tó máa gba 2 years.
Ọmọ ní wọn bí Kúdí Kúdí dá.
Eléyìí ọ̀rọ̀.
You go to POP. Ṣé Kúdí ló wá bá mi ni àbí Alidaya ṣó síkì ni? Tà fún ẹ o. Ó ní àwọn èèyàn Ọkọlọmọ ló kó wá. Kọ́ plaster of Paris ni.
So àáfàá lẹ́ni yẹn.
Ọkọlọmọ ní Kúdí wọn bí ẹ dá. Ó ní ìwé yẹn, ó ní o gbọ́dọ̀ parí ẹ̀ ni. Sọ̀rọ̀ authoritatively, ó tún sọ̀rọ̀ authoritatively pé ìwé yẹn o gbọ́dọ̀ parí ẹ̀ ni. Ah, Ọkọlọmọ àbá tó ṣe fún ẹ.
Ní túláàsì.
Anyway, ẹ jẹ́ á máa gbọ́ lọ jàre.
So ìwé yẹn náà tó wá ń bẹ̀bẹ̀ fún sìn.
Ni mo ti kọ́kọ́ takú lẹ́nu ọ̀nà nígbà táwọn gbé mi lọ tó park, tó gbá mi lójú lọ́jọ́ tí mo ní mi ní tẹ̀lé ẹ, tó níwọ̀n bí mi dá oníkúdí wàá ṣèwé yìí tán, tí mi bá ṣe wàá pa mí.
Ó fẹ́ sọ ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá, sorry.
Mo dẹ̀ ti wá ready, mo ti ready nǹkan tó bá máa dá. Ọkọlọmọ, I'm not going anywhere with you.
Ló bá tán, iṣẹ́ bàjẹ́.
Tó bá fẹ́ fẹ́ mi, kò ṣe má jẹ́ kó bèsì lórí nǹkan tájọ ní. Ó wá sọ pé èmi ń lo power fún wọ, pé nítorí pé mo ní nǹkan. Tó bá yẹ pé mo lo power, ìwọ àtàwọn ọmọ ẹ, mi ì tí ì ní gbéwèé ẹ̀ wọlé láyé. O tún parọ́ pé kíní kan kíní kan. Ṣebí ṣe ló ní kí wọ́n adopt àwọn ọmọ yẹn tí mo ní ó ti tó tún ní kí wọ́n bẹ́ẹ̀ lọ mú ìrádà wá Nàìjíríà. Mo ní wọ́n níyà.
Man tó fún wa ní information yẹn right o.
Torí lọ́ọ̀yà kúkú, lọ́ọ̀yà òdòkú o, lóní èmi ni kí n sanwó tó máa fi fáì fún wọn tí mo ní láyé. Ìyá yìí máa pọ̀ kẹ́.
Fọ́mọ márùn-ún.
Ọkọlọmọ, o ti mess up. Àwítọ́ sọ pé mi ní depression.
750 kọ̀ọ̀kan àbí?
Ṣé mo kó sọ lójú dọ́tọ́ tó yìí ń gbà yẹn, ó ní mi ò ní depression. The only thing, nígbà tá a pàdé, mo wà lórí wheelchair, ẹni tí mo dẹ̀ ń fẹ́, ó rò bí mi ò ní kúrò ń bẹ̀. Yes, mo rí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn dẹ̀ wà. Ìwọ náà need help mi because àwọn ọmọ yẹn sick.
Mo sọ.
The point of death tó bá ṣe Ọlọ́run àti ìgbìyànjú mi O rò bí oyin máa rí kọ̀yúmù yẹn léni.
Yeah, the caller was correct.
Mo dúpẹ́ kó tẹ̀ jẹ́ pé Ọlọ́run kó jẹ́ pé kọ̀yúmù yẹn nìkan ni mo wá ṣe nínú ìgbésí ayé ẹ̀ tí mo tọ́mọ yẹn ò fi ní kú.
Tẹ̀ ń blame lady yìí.
Mo dúpẹ́ pé mo ṣe. Ìwọ wá ń sọ, ìwọ pàdé èmi, èmi ti wọ depression. Ọlọ́run á dá fún ẹ̀kọ́ ọpọlọmọ. Lóòótọ́ náà, àwọn olórí burúkú, àwọn má ṣàǹfààní tó fún ẹ ní nọ́mbà mi, which is
Hold on. Somebody said the death threat should be reported to the police. Somebody said the death threat should be reported to the police. Which should not be, because ọ̀rọ̀ yìí ti ọ̀rọ̀ tó lé lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Somebody said the death threat should be reported to the police.
Tí àwọn aṣenibánidárò àti chairman, àwọn tó fún ẹ nọ́mbà mi nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ n pàdé irú ẹ̀. Tí n bá pàdé ẹnu, wàláì, mi ò lè fẹ́. Kì í ṣe pé mi ò fáyìn o. Ṣé mo kò ti sọ pé mo darúgbó, mo dẹ̀ ní gbogbo àwọn tó ń fẹ́ látòkè délẹ̀. Wàláì, Ọkọlọmọ, kì í ṣe tẹnu kí n tètè bọ̀lẹ̀. You don't withstand my standard. Ṣé tí ká sọ̀rọ̀ ni gbogbo àwọn òyìnbó wèrè má tún máa sọ fún ẹ pé báyìí báyìí báyìí, wàá tún ní kí n fẹ́ mo pa ẹ́ pẹ̀lú ṣòro ẹ.
Ajakudi, Ajakudi máa ń correct òyìnbó yẹn. Tójú ti ní ni wọ́n mọ ọkọ lọ́mọ yìí ó. Rárá. Sọ wá ní.
Ẹni tó ń sọ̀rọ̀ yóò gbá.
Kí ló dé táyà Kúdí òun control ọmọ àbúrò mi yìí? Ẹ mo ní control. Correct ọmọ àbúrò mi yìí.
Correct òyìnbó.
Ojú ti ní ní ẹ̀ ọ̀kan lọ́mọ. Àṣé wọ́n máa ń kọ́ ẹnu ilé, wàá tún jáde, wàá tún máa sọ òyìnbó bú. Ok, ẹ jẹ́ káwa máa gbọ́rọ̀ lọ.
Ṣé láwọn tó máa ń ṣe show yìí tí yóò máa ń gbọ́?
Mo dúró tán. Kò sí nǹkan táwọn èèyàn máa sọ. Màá máa pòwe fún wọn pé if you love me, you love my dog. Ọ̀kọ́lọ́mọ, wàá tún sọ̀rọ̀ sí mi ṣákáṣáká. Ó mà láwọn àwọn voice note lọ́wọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ kò bá kùn wẹ̀. Mélòó ni mo fẹ́ sọ? Mélòó ni mo fẹ́ rò? Mi ò ń lògùn blood pressure tẹ́lẹ̀. Àwọn wàhálà ẹ̀ tó gbé sí mi lágbádá, wàá tún máa gbé obìnrin. Nígbà tó ọ̀ jẹ́ kó wọ plane ní Ghana àti kìíní tó fi ẹ́ sí watch list, tá gba tí mo tẹ̀lé ẹ, o gbé àlè ẹ, Ọ̀kọ́lọ́mọ, the other city, o gbé àlè àṣẹ tó ń fẹ́ di ọlá, o gbé, o tún bú mi lójú ẹ nínú mọ́tò.
He's using a voice changer. Oh, okay.
Báwo ló ṣe dára nù báyìí? Báwo ló ṣe ṣe kinní kan báyìí? Níjọ́ ta tó dájọ́ jókòó sórí bẹ́ẹ̀ tó fẹsẹ̀ ń tì díẹ̀, mo tún gbá ẹ lẹ́sẹ̀. Àṣé mi ò mọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín. It was later lè pọ́tù àṣírí tu yẹn náà tún máa bú mi, á tún máa bú mi. Ẹ go and sit down. Ẹ kinní kan, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo nǹkan tó ń sọ sí mi, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Pàtó yá ni mo block ẹ̀. Á máa kòwé sí mi. Tó bá ṣe nǹkan tó sọ lójú wọn, wàá tún máa sọ pé ìwọ fẹ́ dóbò o, ó fẹ́ gbogbo gbogbo wo you don't even want to know.
Ó fẹ́ strip ẹ̀ of emotional every Esteem.
Gbogbo àwọn ará Ìlọrin tó ń fẹ́, gbogbo bẹ ṣe ń dóra yín àtàwọn tó wà lé ọkọ nù wọn tó lọ ń lo ẹ̀ àbí tó oníkèmí máa borí. Ìwọ ń ṣe ṣìnà ṣọnà tí.
Ẹ̀yin ará Ìlọrin, ṣóòótọ́ ni? Wọ́n ní gbogbo àwọn ìyàwó yín ọ̀kan lọ́mọ tí bá sùn tán lórí fóònù, ṣóòótọ́ ni?
Kí ló kára àrọ́rin? Ló ti lá. Nílàkulà.
Mi ò mọ̀ o, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni mò ń béèrè.
Ẹ má bínú, mo bá rẹ́rìn tèmi òun ò máa yé le o.
Ọdẹ ẹ̀yin ará Ìlọrin.
Gbogbo wọn ló lálàkúlà. Ó ti wó gbogbo wọn wò kú wò.
Ọmọ gẹ́ẹ̀ kan tó pè é bí 70 times nígbà kan tó lòun lóyún, tí mo ní kó máa gbé bọ̀, abógbàgbé tó sọ fún ẹ pé Ọ̀kọ́lọ́mọ mo mọ̀ ẹ́, owó woman yẹn ló fẹ́ ná, tó ní irọ́ ni irọ́ ni, tó ní òun mú ẹ̀, òun mú òun jọmọ wá sọ fẹ́mi ẹ nàfi tó mi lè ṣe nàfi gbàǹkàdíkà ẹ wà, you go explain, you go explain tire. Ṣùgbọ́n ti gbalẹ̀ fún níyànà padà dí ọlá náà, ṣùgbọ́n ti gbalẹ̀ Kíkẹ́ wá ń fún ẹ, ó tiẹ̀ wá bẹ̀rù Ọlọ́run kọ́ wá mú nǹkan mi, bóyá wọ́n fi nǹkan sínú tíì mi tí mo sùn mọ́jú, gbogbo tó fi ń pè é, tèmi àti ọmọ ẹ̀lẹ́yìn jọ sùn sọ́dọ̀ Kíkẹ́, tó fi ń pè é, òun àti Kíkẹ́ ń pè é, wọn ò jí mi.
Láì ṣe dírámà torí Ọlọ́run.
Ọlọ́run á dáa. Kíkẹ́ ti torí owó kò sótọ́ ọ̀rọ̀. Ọkọlọmọ, Ọlọ́run á dáa láàrin èmi àti ẹ. Ọlọ́run nẹjọ́ dá gan gan. Tó bá yẹ pé kí n tẹ̀lé ẹ o, Ọkọlọmọ, ah, ikú tó ní mi tí n bá kú yẹn, ṣé bí mo ti mú divorce letter fún ẹ, olóò sign ẹ, ò dúró ni. Mo ti fún ẹ divorce letter, ó ní ò ní gbà. Mo ní kó sign ẹ, ó ní kálukú máa lọ, tí n bá máa kúkú yẹn kí n kú. Olóòfẹ́, ó ní máa parí ìwé yẹn. Èmi dẹ̀ wá fi ọkọ̀ kan sọ fún ẹ sìn pé ibi tí mo ṣe dé bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ dé. I'm not going anywhere. Mi ò bẹ́ lérí o, mi ò bẹ́ lérí o. Ṣó mọ̀ pé nígbà kan gbà tí mo wà Naija, ọkọlọmọ àyàkù ẹ̀gàn, ṣó mọ̀ pé tìmí wọ́n ta Nàìjíríà? Ó mọ nǹkan tó ṣe mí lọ́jọ́ yẹn tí mọ́mì sí mi fẹ́ mú mi. Ó ní mo lọ party, mi ò lọ party, èmi nìkan máa wà nílé. Mọ́mì sí mi lọ fún mi lóògùn, mo kò wọ́n rìn lọ báyìí, mo dẹ̀ ń sọ̀rọ̀ because mo ṣẹ̀ṣẹ̀ IVF, kò work. Mọ́mì sí mi, àbúrò ẹ pè ẹ ò lérí ò léka. Mọ́mì sí mi dẹ̀ sọ pé kò sí ní wọlé, kò lè sùn sọ́dọ̀ òun, àwọn kọ́ àmọ́ ẹ̀dá àwọn olóògùn ni. Níbo ló gbé mi ò rìnrìn kùnrin tó bá jẹ́ pé ẹni tó rìnrìn kùnrin ẹ escape champion, ṣebí orí íńtánẹ́ẹ̀tì ló ti sọ. Mi ò lè sọ pé yàrá bóyá blue ní curtain yàrá ẹ̀, ẹ̀yìn Mohammed gan, mi ò lè sọ pé green ní curtain yàrá ẹ̀. Obìnrin mi descend solo èmi pẹ̀lú Mohammed, oní Mohammed yìí ṣe kínní. Oh my goodness, Ọkọlọmọ, as you dirty ni heart ẹ dirty. As you dirty ni heart ẹ dirty. Ha, ṣó ní gbogbo nǹkan tí mo sọ yìí tí bá parọ́ mọ́ ẹnìkan ló kù. Níjọ́ tó nà mí ní aram àbí yà ní Kaaba tájọ lọ ṣe kínní, ó nà mí, ó gbá mi létí. Kí ló fàjà? Torí pé mo sọ pé Kudifọ́lì.
Ọlọ́mọ ìyàwó ẹ ní Kaaba nílé Olúwa.
Nílé Olúwa.
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Wọ́n tún jà nílé Ọlọ́run. Ọlọ́run ò gbá àwọn méjèèjì létí.
Yóò dáa.
Wò mí báyìí, ó ní kíni, ó ní kíni Kudifọ́lì, ó ní kò ní Kudifọ́lì ò ní gbérí tí ò bá torúkọ wọ̀ ò bá síbẹ̀. Mo dẹ̀ sọ fún yẹn pé ọ̀kọ́lọ́mọ kíni ṣáàfà nìwọ yìí, ó tán tó nà mí. Rántí pé àáfà Ọpẹ́yẹmí tó wà ní Abẹ́òkúta, òun ló dé bá wa ń bẹ̀, ó tán ń bẹ̀ mí o, tó rè lè má parọ́ o, ò mọ̀ ọ̀rọ̀ pa. Ọkọlọ́mọ, àwọn èèyàn mọ̀ pé onírọ́ nìyẹn, wọláì. That's why tí Saheed bá ń pè ẹ́ lóní lọ́ra Amẹ́ríkà, má kò máa rẹ́rìn ni. Ìwọ àti Saheed kò sí kankan tó yàtọ̀ nìyí. Nǹkan tí mo sọ lọ́jọ́ kìíní àná nìyẹn fún whoever tó record mi. Mo sọ pé ọkàn bú Saheed ni, ìwọ àti Saheed àtọkọlọmọ the same thing nìyí. You are all liars, but ẹ bá Ọlọ́run bẹ̀. Bó jẹ́ ibikíbi tó ẹ máa rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó ṣe sọ́dọ̀ tèmi sì lèmi sọ. Ó ní ọkọ ìyá ọkọ níyàwó. Ìgbà tí mo fẹ́ ẹ, ó rántí pé mò ń treat infection. Dókítà Adébẹ̀sọ́mọ kọ́kọ́ sí ẹni Dókítà Tóyìn, ó parọ́, ó ní kíní kan. It was later ló wá sọ pé ara ìyá Kọ̀yúmù ló ti kó, tó ń sọ fún mi pé mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ rò. Ìwọ oníranù, wọ lábàṣà.
Hey, kábíyèsí.
Ọkọlọmọ, ó tún kó infection, ó tún ní ara ìyá Kọyúmù. Ọlọ́run máa ṣàánú wa o. Ah, kí ló kan àwa yìí? Ẹjẹ́ ajá máa gbọ̀nà.
Kó pẹ́rẹ́ láfa, wàláhì, ọ̀kọ́lọ́mọ, kò sí nǹkan kan tí mo rí tí mo lè sọ pé àfa, and that is àfa, that àfa ló jẹ́ kí n fẹ́ àti àwọn èèyàn tó dúró. Oní èmi ń fẹ́ bàbá Malik. Tí n bá ń fẹ́ bàbá Malik, ò ní dúró. Mo tún ní kó pe nọ́mbà ìyàwó ẹ̀. Ìwọ gan ò ní bá mi. Tó bá ṣe pé ọ̀rọ̀ tí ṣíàmánù sọ, ọ̀rọ̀ bàjẹ́ tó sọ pé oníranù ní Kúdí, Ọlọ́run á dẹ̀ bí ṣíàmánù Gbadéyànká. Gbogbo nǹkan tó sọ, sọmọ pé ó pè ní tó pè é níjọ́ yẹn.
Àwọn society people yìí pàápàá gan wàhálà
ló bẹ̀rẹ̀ sí ń sọ kàtìkàtì àti rísínà. Gbogbo nǹkan tó ṣe, tó bá ṣe àwọn lọ sí mi lọ́nà, mi ò ní pàdé ẹ̀. Ṣùgbọ́n oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣòro rántí pé bàbá Oníkíjìpá sọ fún ẹ, ó ní Sákírù, Sákírù, nígbà tó gùn tó gbé bàbá yẹn tó ń ṣépè fún ọ̀hún ọmọ ẹ̀, tó ń ṣépè fún ìyàwó ẹ̀, ó ní Sákírù, bí o ṣe ń ṣe yìí, ó lọ bí bó ti ń ṣe ní Nàìjíríà ló ṣe ṣe àwọn ọmọ ọ̀hún, wọn máa ń fìyà jẹ wọn, tó fi sọ pé rédèrèdè ló bá bọ̀. Ṣó rántí? Ó wá farabalẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, mò ń gbà mọ́ra, mò ń rọlá ìyá ẹ̀ mọ́ ẹ lára.
Wàá bú ìyá mi. Ó tí ẹ bẹ̀rù kó tẹ̀ bá tẹ̀ wá tẹ̀ ń ṣe wèrè fẹ́mi. Ó tún mú ìyá mi mọ́. Ó fẹ́ wé ó rántí. Òun náà oní kọ́ máa lọ lé ọkọ wọn, oníranù ni wọ́n, wọn ò gbélé ọkọ mo dẹ̀dẹ̀ lóhùn pé wọ́n gbélé ọkọ wọn. Ó ṣe ní ìyá tí wọ́n fi bí ẹ wọ́n bí yẹn yìí méje mo àṣẹ́sò and máa sọ ní anybody tó ń sọ pé ẹ̀yìn olóríire ni ìyá tèmi, ìyá tèmi ò ṣe ló ṣe èèyàn. Ṣé o mọ̀ pé nígbà tó lé wọn lákọ̀ọ́kọ́, àwọn èèyàn gbọ́ tú ìyá gbọ́lá wọn Tinubu wọn tó yẹn sọ tí Saheed tó ń sọ abọ́ta mo bẹ́ẹ̀ package ẹ̀. I'm not packaging anything.
No package anything.
Òun gbàyàn sílẹ̀ àbó gbàyàn sílẹ̀ láti lọ́lẹ̀ ó ṣe sanwó náà wọ́n jáná mọ́ ẹ lórí. Ṣé o mọ̀ pé àìmọye tó máa pe orúkọ mi tó máa lọ, tí o bá lo orúkọ mi, tí o bá lo orúkọ mi.
Ó jẹ́ tètè lọ report wà lórúkọ ẹ̀.
Báwọn ẹ̀wọ̀n Gbẹlẹgbẹ ṣé o mọ̀ pé mo signature mi?
ó dá gbèsè sílẹ̀.
Ó mọ̀ pé mo signature mi sign. Tó o bá try ẹ anything tó bá lò lẹ́yìn mi, ọkọlọmọ, ah, fight máa ṣẹlẹ̀ gidi gan. Fight máa ṣẹlẹ̀ gidi gan. Mi ò kọ̀.
A ti dá gbèsè.
Ó mọ̀ pé ó ti lérí pé ọ̀tá mi máa kú and I'm ready for you anytime. Ṣé wọ́n ti máa ń send ẹ̀? Ó mọ̀ gbà tó ti ó ti hurt mi, tó ti hurt mi, ti máa ronú, tí máa gbà, tí máa gbà, wàá sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Ó mọ iye ọdún tí mo fi jù ẹ lọ, mi ìwà rò yẹn màá tún máa bẹ̀ ẹ́.
Ṣó mọyọ ọdún táwọn fi jù ẹ́ lọ? Bá na ẹni tó jù ẹ́ lọ, àǹtí ẹ̀, mọ́mísí ẹ̀, kò dáa, kò dáa rárá. Tí ànábì bá na Khadija, ah, Islam ò ní débi tó dé yìí. Yàrá ọdún 15 years ló gbà lọ́wọ́ ànábì.
Hold on, somebody said, "Auntie Aduni, tell your followers not to do." I think this is the second time I'm seeing their comments. To do business with Paul Samponder because he's a fraudster. I don't know him. I'm not the one to tell anybody what to do. Anybody does any business, anything with anybody, it's none of my own business. Nobody can put anything on me. Okay? I don't tell people that. I'm not going to say that. I've been seeing that comment. Okay? That is not anybody do business with anybody on social media. As long as I'm not involved, it's none of my business. You know my stand on my page. Okay? I don't know the man. I don't know the person talking. Somebody referred me to go out for us to listen to it.
Ẹ ànábì hùwà pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ ní ìwọ wá na ẹni tó jù ẹ́ lọ. Hábà Ṣakiru, kò dáa o.
Wọ́n ló máa ṣe mí, màá tún kúnlẹ̀, màá tún bẹ̀ kí peace lè rìn. Njọ́ tí kò yún mi ṣe bẹ́ẹ̀ dé kan ti fẹ́ lọ sásàlà tún ti mo ra cake. Kí ni ọ̀rọ̀ tí mo sọ? O gbé mọ́líkà sórí kíní, mo dẹ̀ sọ fún ẹ pé à wọn ò tí kò tí sásìkò tó ń wọ school. Àwọn tó wà bí wọ́n máa járọ ẹ̀. Wọ́n mọ yóò tí wọ́n kàn yín lọ ṣe seminar ni. Onímọ̀ mọ́líkà ti wọ Kápẹ́ University kíní kan. Àwọn ọmọ school ọmọ yẹn pè ó dà pọ́n ọmọ yẹn challenge ẹ̀. Ó ní láyéláyé, ṣé wọ́n ló bá ń bí wọn ni? Ìwọ ló bá ń bí wọn ni? Má dàrí ìwọ̀n àtọmọ ẹ̀rú nítorí pé mo sọ fún ẹ pé wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Kò sí nǹkan tó lò ní wọ́n tẹ̀lé ẹ lọ, wọ́n tẹ̀lé ẹ lọ. Dá lọ sásàlátù ẹ tó bá jẹ́ pé mi mo bí wọn. Ṣé wàá sọ bẹ́ẹ̀? Bó tẹ̀ jẹ́ pé bó o tiẹ̀ ṣe kí ló lè sọ bẹ́ẹ̀ pé kí má gbọ́ wọn mi. Mo tún kúnlẹ̀.
Ó ga o. Ṣé ó ti tán ni? Ok, kò kù díẹ̀. Ó ga o.
Pẹ̀lú omi ojú, mo ní jẹ́ ń gbé ọmọ yìí lọ torí ọmọ yẹn inú ẹ̀ ti dùn. Ó lọ sí báyìí, jọ́ mi ti bá sóúnjẹ wàá sọ pé ibìkan ni mo bí wọn torí èmi àti ẹ̀ ń jà. Mo dẹ̀ dáàbò má jẹ́ káwọn ọmọ yẹn ti wọ́n ti rí oríṣiríṣi ìyá obìnrin mẹ́ta ló tọ́ wọn. O ò ní làákàyè, wọ́n máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ gọ̀rọ̀gọ̀rọ̀. MC tó ń tẹ̀lé ṣé bó ṣe ń ṣe Bó tiẹ̀ ní 100 girlfriend, ó tọ́jú àwọn ìyàwó wọn.
yẹn lẹ̀ fún ìyá wọn?
Èmi àti ẹ lọ gẹrun nílé bàbá ọkọlọmọ. Èmi àti ẹ lọ gẹrun nílé bàbá pẹ̀lú sọ kọyùm. Ó sanwó kọyùm, ó sanwó mìíràn ní nǹkan tẹ́mi dẹ̀ ń ṣe fún ẹ. Títí ìgbà táyé lọ́lẹ̀ mo yàn ọ́ dà nǹkan fún ẹ. Gbogbo nǹkan tó ń lò tó mo máa ṣe gbogbo ẹ̀, but tó bá di tèmi, ò ní gbà, ò ní fún mi. Ìgbà tá a lọ sí Nàìjíríà tí mo fi sùn síbẹ̀ 3 months torí pé ó ní pé èmi àti ẹ̀ṣẹ̀ tó tilẹ̀kùn mọ́ mi tí mo dẹ̀ tí mo nítorí Daddy Sodiq wípé bí mo ṣe ṣe sí wọn tó tẹ́mi náà wá sanwó ní géètì mọ́ wọn padà.
Tó ń jẹ́ kí n wà ní ilé ọdẹ tẹ́mi náà dẹ̀ ṣe pé tí mo padà, wọ́n dẹ̀ padà bẹ̀ mí pé kí n má bínú pé o ti kó wọn láyà jẹ olówó kan láàrin òtòṣì mẹ́fà.
Òun ló lọ́rọ̀.
Ó dẹ̀ ní kó yọ iná, mo dẹ̀ ń sùn sókùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ òun lò jọba yẹn 3 months màá ní mo fi dúró torí pé kinní kan mo sanwó owó fún ẹ pé kó bá mi kó bá ń kó fún bàbá àbèjì pé kó bá mi sanwó ticket àbó òtún ó san òun pàṣẹ fún mi wàá kọ́ sọ pé ẹ ó yá, máa lọ sẹ́kọ̀ọ́ báyìí sí láìsọ ọmọ wọ ọ̀yùmù gangan, o ò gbọ́dọ̀ sọ fún pé kó ṣe báyìí tí òun ní sọ fún ẹ pé, "No, Daddy, I have to do this."
Ìwọ gan fìyà ká mi lára. Why will you put yourself through all this because of a man? Kí ló dé? Kí ló lè tó yẹn? Ah ah.
Wọ́n máa dà mí ríboríbo tí mi tó sọ wípé kí lè bọ́ ọmọ bímọ láyé. Tó bá jẹ́ pé ọmọ mi wà lára ẹ̀, ó yẹ kó ti wá ibi tá a bá dé yìí, ó yẹ kó ti wá.
Ah, ah, lórí kíni àti kíni?
Mo ti bórí mi sọ̀rọ̀. Ṣé o fẹ́ sọ fún mi pé ní tó bá yẹ kó mo jẹ́ ọmọ burúkú, mo jẹ́ oníṣìnà, mi ò ti ní gba sperm ẹlòmíì, má ti bímọ.
Bóyá gbogbo wàhálà kan IVF
Ṣó fẹ́ mọ̀ ó lè mọ nǹkan kan náà.
Oh, so you know all that ló takùtì Ó dẹ̀ ń fìyà jẹ.
Má ti gba sperm ẹlòmíì, má ti gba sperm ẹlòmíì.
Ah ah. You have the money.
Má ti gba.
Ọ̀rọ̀ yìí lágbára o.
Ó lágbára, ó lágbára gan.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀ o.
This is so sad.
Ok, ẹ jẹ́ ń wo, ok, ẹ jẹ́ ń play lẹ́yìn.
Lórí kíni àti kíni? Because you want to stay under a man. Ah, abeg.
Ah, ok, eléyìí la gbé wá ní àárọ̀, àbí?
Ó yá.
Ẹ jẹ́ agbóhùn náà ká jó mọ́.
Ó yá. Ẹ̀kọ́ lélẹ́yìí o.
Hello. Ọ̀pọ̀lọpọ̀ mo ṣètò rántí ni bí bá ṣe ń rántí gbogbo nǹkan tó ṣe ni màá máa rántí. Ó mọ ibi tí mo ti mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ́, ó lè pààyàn. Ìjọ yẹn mo mọ̀ pé mo wọ ọ̀gá o. Rántí ìgbà tí case Bọ́lá ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Yeah, she should have moved on.
Ìyá Koyum tó ń jà ròyìnròyìn, ìwọ máa ló lọ report ẹ̀ níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Mi kúkú mọ̀, mi mọ̀ kọ́kọ́ ń pa ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ ní Save-A-Lot kọ́ ni. Ìwọ máa ló mọ̀ ìwé tó fi ń ṣiṣẹ́, ìwé ìyàwó chairman. Ìwọ máa ló mọ̀, ló mú gbogbo information ẹ̀, ló mú sílẹ̀, ló dé láti jọ́ náà, ló dé láti ibi iṣẹ́ lọ́jọ́ náà, ló lò lọ́wọ́ Uber èké tó máa ń wà, ló dé láti iṣẹ́ lọ́jọ́ náà, ló sọ pé ah, pé olófin fọ́tò wọ̀n mí ní wọ́n ní ah, tábà wo ló ṣe ṣẹlẹ̀, ló ní wọ́n ti mú Bọ́lá, ló fi fọ́tò ìgbà tó ń kọ̀pù ẹ̀ olóò park sí bíi bábà tó wá ya fọ́tò ẹ̀ pé wọ́n ibi tó ti mú Bọ́lá, tó ti dé handcuff mọ́ lọ́wọ́.
Ah. Ibẹ̀ yẹn ló padà sí.
Irú ọmọ ló ṣe tí mo dẹ̀ sọ fún ẹ pé ah, ó bá má ṣe débẹ̀ yẹn, pé mo ní ah, ó bá má ṣe débẹ̀ yẹn, pé kí ló dé tó bá ṣe pé mo dúró ọgbọ́n obìnrin, ó máa fẹ́ jẹ́ kó gbé ọmọbìnrin yẹn lọ́ngbà kó gbé lọ sí Nàìjíríà, tó sọ fún mi pé kí n lọ kó ba, kí n lọ kó ba. Lóòótọ́ náà ìyẹn ló tì mí ṣubú, tó ṣe gbogbo nǹkan tó ṣe, tó pariwo lọ́jọ́ yẹn, tó ní o gbọ́dọ̀ gbẹ̀san, tó ní kí n lọ kó ba. Ó mọ̀ pé tá bá ní kóòtù ní Upper Marlboro, máa ní PG láti ní kí n lè fi wá ìwé court appointment yẹn tó fi da gbogbo ẹjọ́ yẹn nù. Ó mọ̀ pé mo mọ̀ kó tó yẹ kí n ṣe. Wàá ní kí n gba lọ́ọ̀yà, màá ní mo ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Àbí mo parọ́ mọ́ ẹ? Wàá ní kí n pe immigration, màá ní mo ti pè wọ́n. Mò ń tàn ẹ́ torí pé mò ń ro ọjọ́ ọjọ́ kan jọ̀kan, torí tí wọ́n bá gbé Bọ́lá lọ́lé, kí ló kàn mí? Kí ló fẹ́ dà fún mi? Ṣó fẹ́ fowó sínú àpò mi ni? Níbi tó mú mi lẹ́rú dé, kò lè fún mo dẹ̀ wá rò pé ẹni tí mo like ọmọ ẹ̀, tí mo like Kọ̀yùm, pé Kọ̀yùm gan kò síbi ṣe lè tọ́jú ẹ̀, kò ní forgive fún láéláé, tó máa sọ gbogbo ẹ̀ fún mi. Ọkọlọmọ, ah, ẹ̀san dé, Ọlọ́run á bí ẹ. Kò sí nǹkan tó máa ṣe fún mi o. Mo mọ̀ pé ó dájú ó lè pààyàn. Ọmọ Bọ́lá yẹn ń pariwo ń gbà yẹn gbà tó le pé ó dà nǹkan kan sí òun lára. Mo ń wò pé ṣó possible ṣá, ẹni tó bímọ fún ẹ. Ah, ó kù mí, ó kù Ọlọ́run. Ó bá Bọ́lá yẹn náà kò ń ṣe pé bóyá kínní ni gbogbo ìgbà tí yẹn náà bí bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó lọ parọ́ mọ́ mi.
Lásán kọ́ leléyìí.
Níjọ́ tí kò yú music tó fẹ́ ṣe open heart surgery fún un, mo lẹ́lẹ́rìí ọkọ̀ ìkọ̀lé wà ń bẹ̀ wò àti kinní tó bẹ̀ mí, tó di ẹsẹ̀ mi mú, tó sọ pé, "Sister, ẹ dáríjì òun." Tí mo ní ẹ̀ ó bẹ̀ mí nínú ilé, ó bẹ̀ mí nínú ilé, ó tú mi láṣọ níta, ó máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó máa lọ sọ nǹkan tó ṣẹlẹ̀, tó ní mo gbọ́kọ, mo gbọ́mọ. Ó lè mà ní mo ṣe gbogbo ẹ̀yin family yìí.
Yes, Prince Ọlá.
Àṣẹ Grace nìyí. Kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú Bọ́lá o, but ohun tí mo ṣe nínú ayé yẹn, kó má bàa ní Ní kínní, ah, hey, mo dẹ̀ ń ro gbogbo ẹ̀. Ṣebí yẹn náà ní problem? Ṣebí wọ́n ló pe ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ tó ń sọ pé kíní kan tó ń fún gbé yẹn lọ tán ní ó jalè, ó jí bed mọ nǹkan kan. Ibẹ̀ ni mo ti ń wò pé ẹni tó ń ṣe báyìí fún ẹni tó bímọ fún Bọ́lá yẹn náà mà ló dẹ̀ ń sóúnjẹ fún ẹ, ló padà sọ́dọ̀ ẹ̀ ló máa sọ.
Ọkọlọmọ.
Ó play yín, ó ń play gbogbo yín ni.
Mo ti rí pé wọ̀ ni sórí pé wo òyìnbó tó kọ
Ẹni yẹn náà tún accept ẹ̀ padà.
Devise him, sórí pé wọ̀ ni mo ti mú ẹ, òyìnbó ẹ mo fi mú ẹ. Anyway, ẹ jẹ́ á máa gbọ́.
Ló tún jẹ́ olubi ní ẹ. Kò bá sí nǹkan tó gbéra iṣẹ́ pè fún pé tó bá tún gorí Bọ́lá, tó bá tún ṣe kíní kan bọ́ fún Bọ́lá, Bọ́lá yẹn náà mà ló ń kọ́ àwọn ọmọ lọ sọ́dọ̀ ẹ̀. Tẹ̀sán mi di trash.
Àwọn ti yí kó ti kò ní ìdí ẹ̀kọ́ ni.
tẹ́tẹ́ lónìí Bọ́lá yẹn mà ló ń kọ́ ọmọ lọ sọ́dọ̀ ẹ̀, ó mà ló ń kọ́ ọmọ lọ sọ́dọ̀ ẹ̀, ló ń tún oúnjẹ, ló ń ṣe jollof rice, ló ń jẹ fried rice, ló ń ṣe gbogbo ẹ̀, ló ń ṣe tẹ̀wá jẹ. Ó kù yín, ó kọ lọ́hùn, mo yànda yín fọ́lọ́hùn ish.
Ah. Ẹni tó máa change number, tó máa move kú ibi tó ń gbé, tó máa move kúrò ń bẹ̀, tí wàá cut everybody tó mọ̀, wàá cut wọn off.
Ọ̀rọ̀ yìí ó rí bó ṣe rí. Ibi tí 1 hour ti pé báyìí.
Tó ní wọ́n bí tó wà mọ́ l'Amẹ́ríkà, ẹni tó bá fẹ́ rí ló fẹ́ rí.
Ibi tá a fẹ́ play dé ní ìrọ̀lẹ́ ìní torí
Ah, ok, àwa náà máa follow lórí page yẹn, a fẹ́ gbọ́ bí tọ́rọ̀ yẹn lọ.
àwọn tí wọ́n ní à ń purọ́.
Ó dà pé yìí mọ̀ wọ́n délé délé.
Kódà wọ́n ní mò ń purọ́, kíní kan èyí tó wà lọ́wọ́ mi.
Ó yí pọ̀.
Ọ̀kọ́lọ́mọ, àwọn wo ló máa ń bá tò náà tẹ́ ẹ̀ ń wà lóyà síra yín?
Ah, ìyẹn ò wá kàn wá mọ́.
Èyí tó wà lọ́wọ́ mi.
Eléyìí nẹ́nẹ́ ó wá kù sọ́wọ́ sister wa níbi tọ́rọ̀ dé yìí àti Bọ́lá tán lọ bá Bọ́lá tán ti fílẹ̀ tán tún padà lọ bá tóun náà tún embrace wọn. Obìnrin o, obìnrin, ṣé lórí okó àbí nǹkan míì? Ẹ dákun, obìnrin, we are the enablers, we are the enablers. Àti Bọ́lá ni àti Kúdí ni, àbí kí náà pé kí ṣé Kúdí ní kejì. We are the enablers. A man is using you. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Judy àti May. The way Judy May, Yul Edochie has been using Judy to fight May. Ẹ call in, àwọn èèyàn tí ń call in látẹ̀kọ́, ẹ tún fẹ́ call in, ẹ̀ níjẹ́ àlọ́sùn ní aago 9 fẹ́ lù o. Ṣé a ti yọ nọ́mbà tá pin? Ó yá, nọ́mbà tó call in ní. Bọ́lá ò ṣẹ́ ẹ̀, ó kàn sọ pé òun fi Bọ́lá lẹ̀ fọlọ́run. Kí ni ẹ̀ṣẹ̀ Bọ́lá? Bọ́lá tí Bọ́lá ibi tí Bọ́lá kàn ti ṣe mistake ni embracing the man, but we cannot say Bọ́lá might have her own agenda. There are some women, wọ́n á rẹ́kẹ́ ẹ, tó bá wá di later njọ́ tí lady yẹn bá máa ṣe fún wọn á ní Bọ́lá yẹn burú. She might embrace her back for a certain reason, wípé ìwọ gbogbo nǹkan tó ṣe wàá jẹ̀yà ẹ̀, òun dẹ̀ máa rò pé òun play smart ni. Sometimes when you are thinking you are smart, hey, oh, smart o. Ó yá, the number to call, ẹ̀yin tẹ́ fẹ́ call, bóyá èèyàn bíi méjì sí mẹ́ta ká wá lọ sùn. Ó lágbára, Monday lọ́la. A ti ṣe gan lénìí, ìta ṣe lénìí náà ló ń jóun. 9287. So the number is there, ẹni tó bá fẹ́ pè wọlé. Bọ́lá won't do anything, so Bọ́lá will still love that kind of a man. Ẹ máa tanra yín Memphis. So you are telling me Bola will love a man who called immigration àbí police on her, planning for her to be deported? She will love that kind of man? Ah ah. Ẹ jọ̀ọ́, àbó ti wọ́, àbó ti ó ti love ẹ ni, ó fẹ́ love ẹ pa ni. Ẹni ẹlẹ́ni a máa tó bá ti ní user yẹn, wọ́n á use wọn náà. So now I remember this lady's video. Mo rántí pé mo rí fídíò yìí bá ṣe ń sọ̀rọ̀ yẹn, mo wá ń wò, mo wá type orúkọ ẹ̀. I remember this lady when she this video when she cried out that people are insulting her about a child. So when we were talking, they said she doesn't have a child. Then I type her name, this video came up.
Wọ́n jọ ń bára wọn fa nǹkan, I don't know. Àfìgbà tí mo rí show.
Then don't let us forget that this lady said something earlier that Bola and the other guy might be playing games on her too. Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ ìwé yìí, nǹkan tó máa dálẹ̀ ló ń lọ wájú. Don't worry, I'm picking your call. Ẹ̀yin tẹ̀ ń pè é, ní sùúrù. Ọ̀rọ̀ ìwé. Oh, hello.
Assalamu alaikum.
Àmì àlékún.
Ẹ kálẹ́ o.
Àmì àlékún, asalamu warahmatulahi wabarakatuh.
Yeah, my sister, mo calling láti contribute sí ètò yìí because a bit of this story, I think like 5, 6 years ago or close to that, not to wà lẹ́nu kíní yìí. And ní tèmi o, with the little tí mo mọ̀, because we all reside here in America. Àná máa ní etí ọba lé etí ọba lóko,
èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí gbogbo wọn yẹn, onídọ̀tí ni wọn. And the only person tí mo lè sọ pé ọwọ́ ẹ̀ mọ́ nínú matter yìí, one way or the other, òun níyàwó tí Ọ̀kanlọ́mọ tán fi jọ wọlé yẹn.
Èwo ni ẹ ṣe? Bọ́lá?
And I will make it a kind of summary.
Is it Bola? Is it Bola or there's another woman?
Only Eh?
Bola, is it the Bola that he came into US with?
Mi ò tẹ̀ mọ̀ bóyá Bọ́lá àbí kíní kan ló ń jẹ́, but she's a very pretty lady. So ìgbà tí wọ́n wọlé, tẹ́ bá lọ wò ó, lady yẹn ló sponsor everything tí wọ́n fi wọlé. Kì í tẹ́ ṣe Ọ̀kanlọ́mọ gan ló sponsor ẹ̀, tẹ́ bá lọ gbọ́ story yẹn dáadáa. But Ọ̀kanlọ́mọ tí everybody mọ̀ ní Naija kò jọ bí àwọn set àwọn ọmọ gbòòrò, thug, jàgùdà, olè, gbalẹ̀ gbalẹ̀, tó jẹ́ pé wọ́n tẹ̀ bára wọn jà pé wọ́n máa wá fìbọn ká mọ́lé, wọ́n fẹ́ pátó náà máa ń sọ pé ó níbọn lé òun ṣe. So ẹni tó rí yọ nílé, tó rí opportunity America láti elevate rẹ̀, ó ní Ọ̀kanlọ́mọ. So ẹ mọ̀ tó Ọ̀kanlọ́mọ ò lè wà ní Nàìjíríà ordinarily láì ti wọ America kó tẹ̀ dé position gbogbo ibi táwọn MC Olúọmọ gbogbo wọn yẹn wà, tó wọ́n jọ ń jẹ, wọ́n jọ mu, so bí errand person ni fún wọn. Now, ìyàwó tó bẹ gbà tó bẹ mọ́ tẹjọ wọ America kò really yé lady yẹn tó how to go about papers. So lady yẹn find out, Ọ̀kanlọ́mọ náà find out, but in the process of that, Kudi náà ní ó ní kí la fẹ́ pé ó ti ní adventures tiẹ̀ in life tó jẹ́ pé ó ti land ẹ̀ sórí wheelchair pẹ̀lú ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀.
Wọ́n ló ní accident ní now.
Ọ̀rọ̀ Kudi dàbí ẹ́.
I thought they said she had accident.
Ẹ ṣe accident yẹn náà, ìtàn story oríṣiríṣi wà ní under accident yẹn náà, because wọ́n ní wọn ò fẹ́ lù ú, òǹdarin náà ni ọ̀rọ̀ Kudi, because tẹ́ bá wo agbègbè Kudi, I think people will just pity her, not to talk about her, but àwọn tí Kudi ti ba ìrìn àjò wọn jẹ́, tó náà ti da ilé wọn rú lọ́nà kọ̀nà, ó pọ̀. Àwọn tẹ́ bá táwọn èèyàn tó jọ ń gbé agbègbè kan náà bá sọ̀rọ̀, Kudi gan ò ní lè rìn ṣẹgẹ. So ọ̀rọ̀ Kudi dàbí ẹni tó jẹ́ pé òun náà wá jẹjẹ sí ẹni tó ṣẹ̀dé kan tí ò mọ ìpìlẹ̀ṣẹ̀ ọ̀ràn tó ti dá, tí a kàn nífẹ̀ẹ́ tó náà máa fi owó ra. So bí ẹni pé èèyàn kàn fi owó ra ọkọ ni. Then àwọn tí wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ Kudi náà, àwọn náà tarí ẹ̀ sí Ọ̀kanlọ́mọ pé ẹ tó lè lò ní láti fi ṣèwé, tó bá ti lò tán, bí kán sọ pé àgbésọ́lẹ̀ ní tẹja àrọ̀. So èèyàn tó ti mọ̀ pé òun máa gbé ẹ jù sọ́lẹ̀, gbogbo tó bá lè mú lára ẹ náà ni ó máa mú. But Kudi kind of be looking to find love. Then Ọ̀kanlọ́mọ wá bẹ̀rẹ̀ sí present ara ẹ̀ to the community, to social media, to people out there, like she was major something. Ẹ dẹ̀ mọ̀, téèyàn kan bá ti jáde lórí internet, tó bá ti sọ̀rọ̀, tó bá ti ríyàn gidi kan dá lóhùn, àbí yàn kan tó wà relevant dá lóhùn, obìnrin tó bá ń tẹ̀lé a máa wò pé ọkùnrin náà lẹ́nu bẹ̀, ọkùnrin náà mọ̀ ṣe ni. Ara tó jẹ́ kí Kudi gan jókòó síbẹ̀ nìyẹn. But títẹ̀lé lọ tó tẹ̀lé lọ Nàìjíríà ló tó rí wípé ẹni gan àtàpàtà dìde struggle ni, gbogbo tó ti fẹnu ya sílẹ̀ òfo ni, because mi ò rí reason tí obìnrin ṣe máa kúrò níbí yìí, tí wàá tẹ̀lé ọkùnrin lọ Nàìjíríà, tí wàá lọ máa bá a sun inú ilé òkùnkùn tó máa jáná ọmọ ẹ lórí, tó ní lè lọ gba hòtẹ́ẹ̀lì pẹ̀lú adúrú owó tó sọ pé òun náà yìí.
For three months.
So bí Kudi ṣe ń kó owó fún àwọn aláàfáà àti iṣẹ́ láti ṣiṣẹ́ lórí Ọ̀kanlọ́mọ kó lè dúró gẹ́gẹ́ bí ọkọ, bẹ́ẹ̀ náà ni Ọ̀kanlọ́mọ náà ń ṣe kíní Lòun náà ń treat Kúdí nínú ilé kó lè rí ìwé gbà.
Ah, abájọ tán ṣe jọ lè fira wọn lẹ̀.
Story fúnra wọn. Gbogbo àwọn àgbààgbà àfáà tán láwọn lọ ń bá yẹn, kí lẹ fẹ́ káwọn yẹn sọ? Àwọn yẹn ò mọ ibi tí kankan nu wọn ti ń bọ̀. So ìtàn tẹ bá sọ fún wọn, bẹ bá ṣe present ara yín fún wọn ni. Tí n bá mú yín lọ́wọ́ báyìí lọ bá ẹbí kan àbí ará kan, ọmọ gidi ni o, ọmọ gidi náà náà máa pè. Wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ wípé ọmọ gidi náà ni, torí pé wọn ò rí àṣìṣe tiẹ̀. Táwọn tó rí àṣìṣe Kúdí náà bá bẹ̀rẹ̀ sí jáde wá máa sọ̀rọ̀ báyìí nsìn yìí, ilẹ̀ máa kún, because it's not ordinary fún obìnrin láti máa ná adúrú owó yẹn lórí ọkùnrin.
Adúrú owó yẹn Pọ̀.
So owó ojú ogún ológun tí wọn náà ti gbà káàkiri, òun náà ni ló fi lè ná lórí ọkùnrin pé kọkùnrin fi lè dúró. Irú owó yẹn ò dẹ̀ ṣe, kò lè dúró lọ́wọ́ anybody. Èèyàn lè fi ọjà owó ẹkún rajà ẹ̀rín.
Ó fi ra ẹ̀rín.
So àwọn story wọn yẹn dọ̀tí gan, which I can mention names, but I will not go there because ṣe mọ̀ àwa máa ń rìn dé káàkiri ni. So ẹja àfọ̀rọ̀ yẹn lè dọ̀la ọ̀rọ̀ wọn. Nobody should have any emotions or empathy for them. Ibi tí wọ́n bá bára wọn já sí, it is lesson, and we are not condemning anybody because we are learning from it.
We are learning from it.
But wọ́n ṣe dá wọn ṣe dá Me, I will still stand with ex Ọ̀kanlọ́mọ tó padà lọ báyìí for allowing the guy to come back.
The younger ones should learn from it. Kì í ṣàwa. Àwọn éèjì ti wà yìí tó bá lọ kó sí rubbish, orí ẹ̀ burú ni. Kí lẹ wí? Sorry about that. Come again.
Mo ní I will still stand with ex Ọ̀kanlọ́mọ tó padà lọ báyẹn.
Ìyẹn di Bọ́lá àbí?
Èlèmí kan sì máa support tí máa dẹ̀ praise, yes. And a lè sọ pé torí pé ó bá ó fà á mọ́ra, ó máa ṣèkà fún. Lady yẹn play maturity with the whole situation, because ìdọ̀tí rádaràda tí Ọ̀kanlọ́mọ fi yí, tó náà bá lóun fẹ́ fi ìdọ̀tí rádaràda yẹn yí Ọ̀kanlọ́mọ, á wo tàwọn ọmọ ẹ̀. So tàwọn ọmọ la máa sọ pé ó wò mọ́ Ọ̀kanlọ́mọ lára. And Kudi yìí náà sponsor a lot of ìjà, a lot of afa, a lot of àwọn oríṣiríṣi èèyàn lórí internet tí ex Ọ̀kanlọ́mọ o, kó tó dé pọ̀rọ̀ ẹ̀ dé báyìí o.
And are you telling me she's
So èèyàn fẹ́ fẹ́ olọ́mbà bá ex ẹ̀jà, kò yẹ kó lọ́wọ́ sí, ó lọ́wọ́ sí tó náà bù náà.
Àbí?
So oríṣiríṣi ọ̀rọ̀ yẹn pọ̀ tó dọ̀tí gan. So pàṣán tó fi na ìyálé oúnjẹ lájà fún yàwó. So yín tó ń ṣe fún Kúdí náà padà wá tarí sí orí òun náà yẹn. So and àwọn èèyàn wa ò tí learn kinní kan. Òun fẹ́yàn kò mí pé ọmọ gbọ́dọ̀ wọ àárín yẹn. Why continue to run around for IVF at 53, 56? But táwọn míì bá máa jáde, wọn á sọ fún yín sìn pé Kúdí ò ní womb, òun gan kan tán Ọ̀kan lọ́mọ ni. Ọ̀rọ̀ yẹn dọ̀tí gan táwọn èèyàn ò sọ síta tán.
Ẹ ṣe, brother mi. Mo fẹ́ béèrè nǹkan kan bọ̀ wọ́n ti lọ. I wanted to ask him question, but he's gone. Ó yẹ ẹni tó bá fẹ́ pè wọlé kó pè wọlé o. So are we saying this Bola will still be happy with that man? She will be happy to embrace him back? I don't know. I may be making mistake. Ṣé mo, our minds are different. Will somebody treat me that way and come back and say, "I'm sorry, I don't know what I was doing," or tell me one story or the other, and I will say, "Oh yeah, welcome back," and I will still be able to show the person love? I don't know. Or will I still be in love with that person? This is about 5 years in between. Within that 5 years, I was supposed to have had a relationship. Don't call me on 347. Mo ti fi nọ́mbà tẹ́ máa fi pè síbẹ̀. Don't call my 347. Ẹ jẹ́ kí n lock fóònù yìí, sorry. Because I don't know, we are different. Hello.
Hello, Aunty Adunni.
Hello.
Aunty Adunni. Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀ o.
Ẹ ṣe rántí pé níbi few years ago, Ọ̀kọ́lọ́mọ yìí mú Ajakudi yìí lọ sọ́dọ̀ Sunday Igboho. Tí Sunday Igboho fún Ajakudi ní àgbo tó máa lò tó fi máa bímọ.
Èmi ò mọ̀ wọ́n sẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. Wọ́n wá ní Ọ̀kọ́lọ́mọ da àgbo yẹn nù. Kò fún Alájà Kùdí. Ọ̀kọ́lọ́mọ, àwọn àfáà tó lọ́ mú bá gan gbogbo yẹn gangan. Ṣé mo pé guy man ni Ọ̀kọ́lọ́mọ? So wọ́n ga man woman yẹn ni.
Lórí ẹ̀.
Kò fẹ́ kó bímọ fún un. Tó bá fẹ́ kó bímọ fún ẹ, àgbo tó mọ̀ pé ó ṣùọ̀ tí Sunday Igboho gbé fún tó dànù. Which means kò fẹ́ kó bímọ fún ẹ nìyẹn. Gbogbo àwọn àfáà tó lọ́mú bá ṣe pé guy man ni, gbogbo wọn á ti sọ fún ọ pé àyín náà jẹ ti yín o, èmi náà fẹ́ jẹ tèmi o. Ẹ ti mọ báwọn guy man ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
So Ó ga Emmanuel ni.
Yeah, you are making sense.
Kó ṣèwé fún bọ̀ gbogbo àwọn aláfàtọ̀ lọ́mú bá tó ń sọ gbá tó ń ṣàwò kiri kan, ó ń stage ẹ̀ ní sẹ́mo pé àwọn ọkùnrin kan wà, wọ́n ti rò pé tóbìnrin bá tó bá ní tó bá ti ń bóbìnrin jà, tó ń ṣe bí báwọn love ẹ̀, tó ń da wèrè sílẹ̀, obìnrin á máa sọ pé à, ó dẹ̀ love òun ni, àwọn èèyàn ní ó nífẹ̀ẹ́ ni, ó nífẹ̀ẹ́ ni.
Wọ́n jọ máa stage ẹ̀. Especially with you.
Ẹ̀sìn mọ́ báwọn guy man ṣe máa ń ṣe. So guy man ni máàlù yẹn.
Ah, Ó bọ́ sọ́wọ́.
Guy man ni. So kò nífẹ̀ẹ́ Alájà Kùdí yẹn from day one. Nǹkan tí ìyàwó yẹn ti sọ fún Alájà Kùdí yẹn gangan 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 ló bá lọ síbẹ̀.
Ìyẹn tí Bọ́lá yẹn sọ fún kó fẹ́ lò fún wèé.
Ó mú lọ sọ́dọ̀ gbá, ó mú lọ sọ́dọ̀ àwo, ó kàn sí ṣèjẹ̀ kó lè rò pé bóun náà òun lẹ́nu ń bẹ̀ ní Nàìjíríà ni.
Ṣé mọ̀ pé ìwé yẹn náà ló yìí ń bẹ̀bẹ̀ fún mà? Kí lẹ advice nípa ọ̀rọ̀ ìwé yẹn?
Ah, nǹkan tó bá ti wà Alájà Kùdí ni kò ṣèṣe báwọn náà ti rí, wọ́n ti rí writing lórí wall.
Kan tó bá wù ní kó ṣe.
Ah, àgbàlagbà ni nà, ṣé àwọn àṣàkọ́ tágbàlagbà máa ṣe?
Bẹ́ẹ̀ni. You are very right. I love your wisdom.
Èmi ò mọ̀ bóyá òun ni mí, wọ́n rẹ̀ ti máa kó $20,000 fọkùnrin.
60,000.
Ṣé àwọn kan nu family mi tí nǹkan ò tí yóò lówó lọ́wọ́ ni?
Wọ́n tún fi 60,000 ṣèyàwó, abẹ́ ẹ̀gbọ́n ni mà.
Ààrẹ ṣèṣì gbọ́. Àwọn ẹbí wọn dẹ̀ máa wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fi 60
Èmi ò tẹ̀ mọ̀ bóyá àwọn ni mí gan pàápàá ni, torí mi ò lè fúnyàn ní $1,000. Mi mọ̀ bóyá àwọn ni mí ni.
Kò easy ní 20,000 lọ́hùn lọ́hùn. Even kò tẹ̀ yẹ pé owó insurance náà náà san.
Plus 50,000, plus 50,000. Owó tẹ̀ máa fi ra, tẹ̀ máa fi ra lé gidi lẹ́kọ̀ọ́.
60, 60.
Màá kó fún olórí kan, olórí lórí ẹja àrọ̀ tó máa lọ gùn bí record alájá lórí íńtánẹ́ẹ̀tì.
Ìrálé gidi, ìrálé síbí yìí náà. Bó bá tiẹ̀ nílé kan, you buy another house. You buy another house here.
Kan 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 ìbú yín o bọ̀ ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá owó yẹn, àwọn èèyàn yín ló yẹ kẹ́ máa ná fún ọkọ lọmọ onídìí ọmọ lọ́dọ̀ yín, ọmọ tó fẹ́ gbà lọ́wọ́ yín náà nìwé ọwọ́ yín. Ẹ jọ̀ọ́, tí ọdún yóò dàbọ̀.
Ah, thank you. A ṣe nǹkan o. Ẹ o. Ah. Obìnrin gbọ́dọ̀ smart o. This last caller made a very valid something. Ah. Women, women, dem plenty o. People like that plenty o. Men like that plenty o. They have them in women too o, not only men. Me, I have seen a woman that was saying she wants to marry a man to collect paper. I have seen a woman that married a man. Immediately she collects paper finish like this, na so she starts this wahala for the man. And the man na elderly man. The man was in his 60 going to 70 then. Na him the man marry am, do paper for her. Immediately she collect paper like this, na him she start wahala. She collect the man house. After she collect house finish, she sell the house, relocate to another state. You see this paper thing, some people are lucky with it. Many and many, many stories, many are not lucky with it. Many are not lucky with it. She did not do enough diligence. And you saw the man fighting the wife. Tí ọkùnrin bá ti ń báyàwó ẹ̀ jà, tó dẹ̀ ìwà ní láìfẹ́ tó rí nǹkan tó ń ṣe, it is a sample of what he will do to you too, except you are not in the know. If you are not in the know, you are excused. But you were even there, you witnessed everything, you saw how he was treating the woman. He came to come and play a voice note for you, a voice note that he orchestrated, that he planned so that you can fall. Then, honestly, tó bá fi dọ́lẹ́gun pẹ́nu ń wọ́, how did you leave yourself to the extent that you allow him to get to that extent? Eh? You that you have had issues before, he took advantage of your situation to penetrate you. You can have children at a certain age without being married. Ah, ẹ wo, ẹ jẹ́ á lọ sùn torí a máa follow up. Tá a bá gbọ́ anything, we will come and play it again because, oh, somebody called. Èmi ò mọ̀ nǹkan tí èmi fẹ́ sọ sí eléyìí mọ́ o. And according to the man that called before this one, na both of them dey do juju together. Ọwọ́ wá ju ọwọ́ lọ. You can't, don't force anything. What is yours will stay.
Don't force it. That way you'll be able to see clearly. Hello? Hello, you are on the line.
Ah, okay, ma. Ẹ kúṣẹ́ ma. God bless you for everything you've been doing.
Ó ga, ìyá mi. Ó ga. Ó ga o.
Ẹ kúṣẹ́ gan. Well, I'm just calling on perspective of all this obìnrin àtọkùnrin wàhálà tá máa ń face abroad or something like that. It's just unfortunate that when people talk, they just talk about àwọn obìnrin tó mú wá sílùú òyìnbó tó ń ṣe kinní kan fọ́kọ wọn. Nobody is really talking about nǹkan táwọn ọkùnrin náà fojú obìnrin náà rí ní abroad.
Ṣebí tọkùnrin là ń sọ èyí tí wọ́n sọ púpọ̀ mọ́.
Yeah, because I'm also a victim and just coming out of it, pé trying to help men out. Though I brought my own from Nigeria, and what I went through, in fact, it is well, it is well. And for the fact pé mi náà mò ń wọ́ ọmọ ṣe mọ̀, ó put me to a lot of Nígbà tí èèyàn wà vulnerable pé kíní, then if you've had one marriage before, ẹ ti máa máa rò pé káyé má sọ pé, káyé má sọ pé.
Ẹni bá ń wọ́ ọmọ, ó máa ń delicate.
But I find out eventually pé I think nobody is talking about us. Tá bá kú la máa realize pé kò sí èèyàn gan tó ń sọ̀rọ̀ nípa wa. And people are just expecting you to die before they start. So as young as I am, I've made up my mind. Ẹni tí mo bá bímọ fún, òun ni mo bá lọ this time around.
Lọ́kọ.
I'm not bothered about any marriage anymore.
That's it.
And I mean, oh, I've put my career, because career mi nìkan náà ni ò tàn mí jẹ. So far so good. I've been able to do well for myself with the grace of God. So these men will just come, they will rob you of everything, they will rob you of your family, affection, everything. Because àwọn ọkùnrin yìí wọ́n máa bẹ̀ jẹ́ káàkiri, you will lose friend. I have to change location bí tí mo kọ́kọ́ dé sí ní abroad just because of what this man has done for me. Damaged me so much. I lost friend. I moved to another place trying to start all over again. Bringing a man abroad, working hard, saving money to buy a mortgage, and the man telling you, pé, "Ah, mi ò bẹ́ẹ̀ rálé pọ̀ rálé tiẹ̀ kó ra tèmi."
And you brought him.
I wasn't seeing it as a red flag. Hello, ma.
I said, and you are the one that brought him.
Yeah. Yeah. Nigeria kọ́ kọ́lé tiẹ̀ kí n kọ́ tèmi. So I never even see it as a red flag, and I was just doing everything, doing my own furnishing out, doing everything, everything. I was actually paying the rent, just pay the bill, thinking I'm just earning more than him. But unfortunately, he's just using his money. Òun fi falẹ̀ lọ́nà ìjà ń tiẹ̀ ni tí mi ò tiẹ̀ mọ kankan. So I thought I was in a marriage. So when somebody asked him pé kí ló dé tó fi ṣe gbogbo tó ṣe, ah, òun ní kóun sáré grab nǹkan tó máa grab kí n tó fòun lẹ́nu. Ọ̀rọ̀ ọmọ bíbí, àṣẹ surrogacy, àṣẹ everything, you're not even planning that with me. You just went ahead. So people are going through a lot when it comes to ọmọ bíbí nǹkan kan. So I've been finding me to call you to because I just want to share my, because I'm just recovering from depression and trying to talk out, speak to people about these things can actually drain, only drain èèyàn téèyàn bá wà careful, because it actually will drain me completely. Ọlọ́run ló kàn ṣẹ̀ṣẹ̀ ń bring èèyàn padà díẹ̀díẹ̀, kò tí ì tán lára náà, but Ọlọ́run, God be the glory ṣá. There is karma. If there is nothing, there is God and there is karma, to be honest. Ẹ ṣé máa, ẹ kú ṣé máa.
Thank you for sharing, sis.
God bless you, ma. Yes, ma.
You see, so you see why this lady's issue, we might be blaming her, blaming her. Women that are looking for children, they are more vulnerable to men than anything. They are very, very weak and they are desperate. Not because they want to be. They will be looking at the time. They will be looking at menopause. They will be looking at, say, how will I get another man? They will be looking at, if I wait, will another man come? But honestly, I love what that woman said. If you listen to my video, where this video from the beginning, I said it gets to a time, and it is the person you get pregnant for that will be husband. You should not get yourself tied to a man and now stay where you are not happy. Or look, most of you can see our own case too. The man was not interested in helping her become pregnant. It is always the case for men like that. Some of them will just come. Some just want you to be there as a cook, as a caregiver, nothing. They don't want children anymore, especially if they have children before. Because I know somebody who fell in this kind of category. The guy doesn't care about children. The lady was the one running helter skelter. Then one day I called her. I said, "How can you be doing this alone? You are supposed to be doing it together." Say, kò fẹ́ tẹ̀lé òun ni. I said, "Then go and do it alone."
She had to go and do whatever she did alone. And today, even you can see that till now, the guy doesn't give a hoot. He doesn't. And I'm very sure she's not happy. She's just managing what will the world say. Life has gone past that. Ẹ̀yin obìnrin. Ọkùnrin gan, life has gone that past pé the ọkùnrin ò tiẹ̀ ń bọ́ọ̀lù wọn, the ọkùnrin don't bother about that. It's only we women. What will they say? Ẹ ayé máa kà á fún ẹ. Kí náà ń kà fún ẹ kí n tiẹ̀ pẹ̀lú tiwọn? Ìpàkọ́ kò gbọ́dọ̀ gbọ́ ṣùtì, or else this is about you. I love the stance of this our sister, and I wish her all the best. I hope she keeps getting strong and finding her strength and courage to keep moving on. This is all about her life. This is all about her happiness. This is all about her own well-being. Tẹni tó kú ló gbè. Osinachi dà lẹ́nìí. The husband of Osinachi is working freely. Many people have done that. They are working freely. A woman has spied her husband. She's working freely. One lady in Ibadan, she spied her husband. She was supposed to be put in this thing for long. Today, the lady, after 2 years, she's working freely because she's highly connected. A person wey kpai im own finish. It's so unfortunate that this our sister found herself where she is, and whatever she has done, she can ask for forgiveness. The deed has been done, but must we beat her while on the floor? I am not in support of that, and I will never support that, because I believe she was played too. A man that thought he was smart played on both of them. Somebody called and said she too at a point even went to do juju on the man, blah, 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 blah. It's possible. I'm not saying it's not possible. I'm not saying she didn't do it. I'm not saying she did it. But hey, if she didn't harm the man, maybe to stay, the man to stay. As long as she didn't do it to harm the man. But it's so unfortunate she fell into a wrong man's hand, and it came at a point that she was very, very vulnerable. If a woman is vulnerable, you can be taken advantage of by anybody, somebody that is below you. And that's why you should protect your vulnerability. I was gisting with one of my friends a few days ago. She's a single mother. And she was telling me something, Aduni. Sórí, Ọlọ́run má jẹ́ àṣẹlẹ́yà, náà ṣe àmì. Ṣé bí ṣe wà yìí sìn? Mi ń gbàlejò, I no dey take any visitor, make anybody no go and greet me. I now ask her why. I say, ah, ká grow má lọ mú mi ni before I will now open to who I'm not supposed to. I say, ah, it's true. He say, I no dey me. He say, na private life. Na I say that is the best. That way it will be tough for you for anybody to, ẹni tí ò yẹ kó wá bẹ́ẹ̀. Vulnerability of a woman, a lot of women are crying. Tó ń ṣe nǹkan tí ẹni tí ò yẹ kó bá wọn sùn ti bá wọn sùn. Not because they want to, because that man met them at a vulnerable moment and he took advantage of it. All I think this lady needs now, this Kudi lady, for people who are close to her, for people who know her, this is not the time to throw her under the bus. I'm sure without you telling her, yes, the lady is Ibadan, a lawyer in Ibadan. Yes, she's free now. They only get, no, she spent only 2 years. 2 years. She spent 2 years. She's free. This lady, yeah, she nǹkan tó máa ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. She will not even forgive herself. That guilt alone. Ó ń bàjà lọ́wọ́. Conscience. Our conscience is there to knock us well when we do bad. As she dey, she sef go dey do like say, ah, had I known. Look at the years she has wasted with that man. Can she redeem that time to get back? This is why we women, once you lose that time, you can't redeem it back. The longer she was staying there, the older she was becoming, the less open she's becoming to a man. Somebody said she might still go back to him. Problem ti ẹ̀ nìyẹn, because even when she was talking in that video, níbi tẹ́nu ẹ̀ tún wọ́, ó tún complain pé bọ̀bọ́ yẹn ò wá wò òun. Kí ló kún ẹ̀ tí ò bá wá wò ẹ̀? Ìwọ tó yẹ kó máa dúpẹ́ pé Ọlọ́run ti bẹ́ẹ̀ lé lọ pé ò fẹ́ rí mọ́ àlọ́ rámi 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 rámi. Kó wá mú phone number, kó change ẹ̀, kó mú ibi tó ń gbé, kó change ẹ̀, gbogbo àwọn tó ń close mọ́, kó block wọn.
That is how to move on. That is how to start your life back. That is how to pick the pieces of your life. Yes, omi ló dànù, àgbè ò fọ́. You are still alive. You are still alive. You don't know what tomorrow, if you plan it well, what it can bring. I have friends who did IVF at 50 something, 54, 55. Wọ́n gbọ́ ọmọ wọn dání sí now. And they are happy. Kọ́ wà kò níyà kò lọ́kọ. Ó ń dúpẹ́ lé nínú ẹ̀ ń dùn bí tó wà. Ó lóun lálàáfíà. Is another thing to have ọkọ, is another thing to have ọkọ tó lálàáfíà. And there's another thing to have kò dá wà, kò ní àlàáfíà àti dùnnú. Nobody is stressing you. Nobody is o tẹ̀mí mọ́lẹ̀, o tẹ̀mí mọ́lẹ̀, o ṣóúnjẹ, o ṣóúnjẹ, kò sẹ́jọ́ wèrè. Débi wípé to the extent the man now made you lose your family members. O lọ ń bá ìyá ìjà torí ọkùnrin. Ò ń bá ìyá ìjà torí ọkùnrin tí ò ń ṣèwọ nìkan ló wà lọ́wọ́ ẹ̀ tó ti náwọn ìyàwó oríṣiríṣi. Àwọn tó sọ pé karma ni wọ́n rí sọ, àṣìṣe gbà léléyìí, àṣìṣe ńlá, àṣìṣe ńlá. So people that are saying it's karma, karma eléyìí le, karma eléyìí serious. Kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́ ló dé báyàn, ó wá dé bá ẹ, ó fẹ́ rún ẹ lọ sọ́run ọ̀sán gangan. It is not too late. Call that lady of Ebola, apologize to her. Èèyàn máa ń ṣe mistake ńgbà míì nígbà tí èèyàn ò bá mọ nǹkan tó ń ṣe. Now that everything is dawning on you, call that Bola and forgive her and ask for her forgiveness. Kó dẹ̀ ṣí ọ̀kan lọ́mọ àbí kí wọ́n porúkọ máa yẹn lẹ̀ sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ́rọ̀ wí ẹ̀ òkun ẹ̀. Àwọn tó bá ní kó ṣe ìwé ẹ̀ fún, ìkà ni wọ́n. Ìwé wo ló ń ṣe fún? I don't know him and I don't give a hoot about him. Sílẹ̀ kó lọ ṣe ìwé ẹ̀, kò kún ẹ́. Bí immigration pè ẹ́, sọ pé ò mọ̀ rí ẹ̀ fẹ́ra yín mọ́. Wọ́n bá fẹ́ fún kán fún, kò kún ẹ́ mọ́. Wọ́n bá dẹ̀ béèrè reason, don't lie, domestic violence ni. Let him go and sort himself out, kó lọ gba lọ́ọ̀yà. O ti ná àdúró, o ti lose ju kókò lọ́bẹ̀ yẹn náà. Òfin Mósè ló dá nílé ayé yìí. Wàhálì wọn náà lè ní some peace a little bit. Ẹ má bínú o, òfin Mósè máa ń wúlò ńgbà mí o, téèyàn kan má bàa kú fẹ́yàn kan. Ẹni tó ṣèyẹn gò kọ pé kó lọ sọ́run ọ̀sán gangan náà. Sílẹ̀ kó má bá tiẹ̀ lọ, pé immigration ẹ̀ sí pọ́ ẹ̀ sí mọ́. Ọ̀tán bá pè ẹ́, you can't honour any invitation, ẹ̀ sí mọ́, you are not together. Kí ni reason? Domestic violence. Let him go and collect lawyer, kó lọ ṣàlàyé nǹkan tó fàjà. Èyí tó dẹ̀ sọ wípé she has already threatened, he has already threatened you bóun máa yanjú ẹ, ó jẹ́ kúrò lágbègbè ibi tó ń gbé, kó má yanjú ẹ̀ dànù. Wọ́n bá yanjú ẹ, níjó bá pa ẹ́, wọ́n á fún ní ìwé, wọ́n á lò ti kú. Ó jẹ́ ètè ya yanjú ara ẹ̀ kó wábi tó máa ságbà. Èmi ò mọ̀ yín rí o, mi ò dẹ̀ fẹ́ mọ̀ yín o. Nǹkan tá a rí lórí social media ni o la analyse. Ah, wàá dẹ̀ máa gbọ́ story mi báyìí, wàá máa wò pé ṣó possible, wàá máa wò pé ṣó possible lórí kíni àti kíni. Ẹ wo, ah, àwọn èèyàn tún ti pè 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 pè. Ok, kí ló tí kò wá ring síta? Hello.
Hello, Aunty Adunni.
Yeah, ìyá mi.
Once again, báwo ni àyà? Báwo ni boy tó wà nílọrin yẹn? Báwo ni boy tó wà nílọrin yẹn ṣe máa mọ̀ pé, báwo ló ṣe máa mọ̀ pé wọ́n fẹ́ lọ ṣáìdì ẹ̀?
Èmi ò mọ much nípa àwọn people yìí sẹ́ mi ìmẹ́ni tó wà ńlọrin.
Bàbá kan báyìí, ó máa ń pariwo báyìí bọ́bọ́.
I have said it, if you are going to call me, turn off the other system. I mean, well, or the other app. You call me with two app and I will not let you talk.
Àǹtí Àdùnní.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́.
Yes ma, ẹ má bínú, mo fẹ́ sáré support mummy tó sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn ni.
Go ahead.
Mo gbọ́ ohun tó sọ nípa Sunday Igboho lẹ́ǹkan, ó wá gbé mi padà sẹ́yìn pé òótọ́ lọ̀rọ̀ tó rọra sọ yẹn o. Torí time tọ́rọ̀ yẹn le tí woman yẹn tọ́jọ́ ń wọ́ ọmọ kiri.
Wọ́n lọ sẹ́kọ̀ọ́, kò péjọ́ 2 ni Yàyà Gàmbàrí ń pariwo kiri lórí social media, Kúdí ó fẹ́ lọ ṣe IVF l'Àbújá. Kẹ́lẹ̀ mọ̀ pé ọ̀kan lọmọ gangan ló ń ta woman yẹn kiri, òun ni ò fẹ́ kó rọ́mọ bí fóun.
Ah.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, òun ni problem ẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀jú ìwé lọ, kò fẹ́ kó bímọ.
Ẹ ìgbà tó dẹ̀ ti mọ̀ sí kó bẹ̀sẹ̀ sọ̀rọ̀ àbí kí lè advice? Ọ̀rọ̀ ò pariwo mọ́ náà.
Nǹkan tẹ́mi máa advice ni pé.
Nǹkan tó bá wù kó ṣe, but ọ̀rọ̀ ò pariwo.
Arúgbó ni wọ́n lóòótọ́. Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà ti sọ̀rọ̀ síwájú, woman yẹn ò ṣọmọdé tí àwọn máa ní nǹkan báyìí ni kò ṣe.
Nǹkan tó bá wù kó ṣe.
Láti ọ̀tí ẹ̀ ni ẹ̀yin ò mọ kán lọ́mọ, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ kán lọ́mọ torí pé ẹ fẹ́ káwọn èèyàn go against woman yẹn. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ọ̀kan lọ́mọ dáadáa ń bẹ̀ yẹn. Ó dẹ̀ ti ti woman yẹn sọ àwọn èèyàn lẹ́nu kiri lórí social media tó fi ń ṣe bí ìgbà yẹn pé òun nífẹ̀ẹ́, ó wá fi woman yẹn, ó fi ń ṣẹlẹ́yà kiri ń gbà yẹn.
Èmi ò mọ story wọn ni, mi ò mọ story wọn. Mi ì mọ story wọn. Sódà pé àwọn Muslims, àwọn àfa side yẹn ni àbí?
Pause and ponder. Ẹgbà tó wà Saheed Shittu gbẹ́jàngbá ẹ tó lé tó fídíò ìyàwó ẹ, tó record ìyàwó ilé ẹ, tó ń ṣe yàmàyàmà kiri, tó máa ń fi Kúdí, wọ́n rò pé àwọn spite ìyàwó ilé ẹ, àwọn ṣe oríṣiríṣi gan.
Ẹ wọ́n ṣe pepper dem bíi ti Messi Bíi ti Messi, bíi ti Messi Àyígbè.
Táwọn bá pè wọlé, ẹ máa lanú lẹ̀ báyìí. Níwọ̀n tó ń ṣe yẹn, ó kàn pretend bíi pé òun love woman yẹn ni, kò dẹ̀ love ẹ̀. Ìwé tó fẹ́ gbà yẹn ni focus yẹ. A gbé sórí social media, a máa kiss ẹ̀ lójú agbá, máa ṣe yàmàyàmà. Woman yẹn gan wá look dirty nígbà yẹn.
Ẹ̀ẹ́, ṣé the other woman ló look dirty? Bọ́lá yẹn?
Àní àǹtí Kúdí yẹn.
Kúdí ló look dirty bó ṣe fine tó yìí.
Ti kúrò lọ́nà wọn gbà yẹn, ìyẹn ò rí wọn ro. Wọn àti Kúdí wá ṣe bí ìgbà yẹn pé àwọn spite láti fi rò pé bóyá òun love ẹ̀, ìyẹn ò mọ̀ pé ó ń tàn òun ni. A wá gbé Kúdí sí mọ́tò, a máa fọ́ pa lára àwọn, a máa ṣe yàmàyàmà lójú ara rẹ̀, rò pé true love. Ẹ mọ báwọn scam ṣe máa ń ṣe. Sọmọ́mì tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ilé aláàfáà ilé ìgbà yẹn, òun ló máa mú woman yẹn dé gbogbo bẹ̀ yẹn. Wọ́n máa sọ pé nǹkan báyìí ní ẹ ṣáàjì, owó wà lọ́wọ́ ẹ̀, gbogbo ohun tó ti fi woman yẹn ṣe nìyẹn. Tí yẹn rò pé true love ló ń lò pẹ̀lú òun.
Ó ti yé mi. Somebody said Kudi step on toes.
Tó yà mí lẹ́nu jù ń bẹ̀ ni pé wọ́n lọ sí Èkó, wọ́n fẹ́ lọ sí IVF, kò péjọ́ 3 ni Yàyà Gàmbàrí bọ́ sórí social media, Alájà Kúdí ó fẹ́ ṣe IVF, ọmọ yẹn ò ní liver tó yẹn. Kò pọ́sẹ̀ kan ni ọ̀kan lọ́mọdọ̀ rẹ̀ Yàyà Gàmbàrí set up ní gbogbo kinní yẹn. Wọ́n ti pa àǹtí yẹn
So wọṣẹ́ ni, ó lọ wọṣẹ́ ni, ó wọṣẹ́ nìyẹn.
Ó wọ́ṣẹ́ wọn ni. Ó wọ́ṣẹ́ wọn ni.
Kai.
Ó dẹ̀ kù sí lọ́wọ́ o.
Ó kù sí lọ́wọ́, bẹ́ẹ̀ ni, ó kù sí lọ́wọ́.
Inú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ òun tí wàá wà lọ́sípítù kò
Ẹ ìyẹn ló ti ẹ̀bí mi inú pé òun kú ló tún sọ pé ó wà lọ́sípítù, ẹni tí ó yẹ kó sọ pé ò fẹ́ rí mọ́, póun ló sìn ẹ̀ débi ò fẹ́ rí.
Kò wá wù ẹ̀ fúnjọ́ 4, kò wá wù ẹ̀.
Ahẹ́n. Ẹ̀kọ́ lélẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fọkọ ọlọ́kọ tẹ́ ń ṣe pepper dem o, ẹ make sure wípé nǹkan lẹ ẹ snatch ẹ. Tí ẹ bá snatch ẹ lè ṣe pepper dem if you snatch it from somebody.
Ọ̀kanlọ́mọ lè máa fi yẹn tàn án, woman yẹn lè má ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀kanlọ́mọ rárá, kó máa fi yẹn tàn láti tún fẹ́ máa fi spite Kúdí yẹn.
Ìyẹn first, ìyẹn Bọ́lá yẹn àbí?
Màá lè gbẹ̀bẹ̀ padà, irọ́ ni. Woman yẹn lè má dá lóhùn torí ó yẹ̀yẹ́ woman yẹn gan gbà yẹn. Ó máa yà mí lẹ́nu tó bá ní Bọ́lá yẹn tún padà ń bá sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ o. Ìdẹ̀rù pàǹtí yẹn lè ṣe bẹ́ẹ̀.
Wọ́n náà ti jọ ń sọ̀rọ̀, ẹ gbọ́ nínú voice note yẹn.
Ìbílẹ̀.
Wọ́n ló ti ń sóúnjẹ fún.
Alágbárí lọ́kan lọ́mọ. Èèyàn játijàti àwọn online fracas yẹn lọ́kàn lọ́mọ. Àwọn online fracas jájọ fọkànlọ́mọ tó máa record èèyàn, ó lè record bàbá tóbi lọ́mọ. Èèyàn bẹ́ẹ̀ lọ́kàn lọ́mọ. Àwọn online, àǹtí Kúdí, ẹ máa follow up, ẹ máa gbọ́ gbogbo ohun tó yẹ kẹ́ gbọ́.
Ó lágbára.
Ẹ kàn fáwọn èèyàn láàyè, ẹ kọ́ sọ̀rọ̀ ẹ má. Ok ma.
Ó dà, ìyá mi.
Ẹ jẹ́ fẹ́ lómi láàyè.
Ah, tí n bá miss call yín, máa pè á gba bíi call three or four one day, wá stop. Kí ni time? Okay. Ẹ̀kọ́ ńlá leléyìí o. Hello.
Hello, Auntie Adunni.
Ẹ bàbá mi.
Hello, ma.
Yes sir, ẹ káalẹ́ o.
Yeah. Mo ti mọ̀ pé ọdún èní máa wáyé. Torí mo ti ń retí ẹ̀ tipẹ́. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, mi fẹ́ interrupt yín ni.
Mo mọ̀ pé ó máa wáyé. Obìnrin tá máa bá rìn tó máa dàrìn àjò wa rú. Ọlọ́run kò sọ wá ń bẹ̀.
Àmì àtọkùnrin náà.
Ọkùnrin tí yàn dẹ̀ máa bá rìn náà gbà míì, ó máa da ìrìn àjò wa rú. Ọlọ́run kó ṣàánú wa, kó sọ wá ń bẹ̀.
Àmín.
Story Ọ̀kanlọ́mọ kò yàtọ̀ sí story Farida àti Demola tó ṣẹlẹ̀ bí èyí ṣé èyí ẹ̀ ní àbí 2 years ago ọ̀dọ́ nù.
2 years ago.
Yà kò yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ dẹ̀ rí ọ̀kan Wàsíù Àyìndé, I'm sorry to say this, àti Ọ̀kanlọ́mọ àti Portable, wọn yàtọ̀ síra wọn. Ọ̀kan náà ni wọ́n, yàtọ̀ díẹ̀ díẹ̀ ló kàn wà láàrin wọn. I'm sorry to say this lórí social media. Ẹnìkan, bàbá kan máa kan ti sọ̀rọ̀ kọjá pé ó lè gbé, ó lè gbà jọ làwọn méjèèjì. Èmi àti ìjọ sọ̀rọ̀ kan rí. Gbogbo tí èèyàn bá ti ń ṣe, tí èèyàn ò bá ti fi ìbẹ̀rù Ọlọ́run ṣe, ibi tó máa result sí leléyìí, ibi tó máa end sí leléyìí. Yá bí èèyàn ò bá ti fi ìbẹ̀rù Ọlọ́run ṣe, but ó dẹ̀ dá tó ṣẹlẹ̀, torí mo máa ń wo ẹni tó pè lọ́kàn lọ́mọ yìí. Alóhùn lọ Nàìjà, á stay sí Nàìjà 1 month, 2 months, 3 months. Ah, ó dẹ̀ ń gbé lamẹ́ríkà. Báwo ló ṣe san bills lamẹ́ríkà? Ṣèbá Amẹ́ríkà náà gbogbo àjọ ń gbé yìí. Báwo ló ṣe ń san bill ilé ẹ̀ lamẹ́ríkà? Iṣẹ́ kí ló ń ṣe? And I'm sorry to say, this is a non-entity guy. Kì í ṣe pé yíyan kan bí a lè ṣe, ó lè àṣọ pé lè ṣiṣẹ́ bí a ní bí ó ní certificate tàbí ó ní certification kan tàbí ó ní kankan tó lè fi defend ara rẹ̀. So kí ló ń ṣe ní Nàìjà tó lọ Nàìjà 1 month, 2 months, 3 months? Iṣẹ́ kí ló ń ṣe lamẹ́ríkà? Báwo ló ṣe san owó lé? Báwo ló ṣe san bills?
Maybe the wife is doing that.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ah, ó wà òkè. Ẹ bá pé the wife pay for the bills. Ẹ ojú wọn, ojú ó ti jọ clear lójú wọn méjèèjì Johnson, ojú wọn méjèèjì tó ti clear. Èkejì, kí ọkùnrin kùnrin lamẹ́ríkà kó jókòó sórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ lọ́rọ̀ tí ó kàn àti èyí tó kàn, kó máa ṣe 1 hour, 2 hours lórí ẹjọ́ ẹlẹ́jọ́. Àyè náà dà? Àyè yẹn dà? So Ọlọ́run má jẹ́ ká ṣìrìn, má jẹ́ ká bọ́ sọ́wọ́ lọ́wọ́ ni.
Àmín.
Èmi ti mọ̀ wípé eléyìí máa ṣẹlẹ̀. Yes, mo mọ̀ pé eléyìí máa ṣẹlẹ̀ because gbogbo èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi. The guy is like Power Raja. Kudi náà dẹ̀ ti rí handwriting ẹ̀, òun náà ti rí tó yẹ pé ó lè máa bá pàṣẹ, ó lè máa bá pàṣẹ.
Ó sọ bẹ́ẹ̀.
Agbára ìwà gbé mọ́ sí i.
Ó sọ bẹ́ẹ̀, ó lóun pàṣẹ ni.
Ló wá fi ló wá fi cry out. Yá, lódodo ọ̀rọ̀, mo sọ́nà, mo sọ story fún mi, story mi fún yín. Obìnrin ló gbé mi wọlé, fine, ṣùgbọ́n láàárín kan àwọn kan ṣẹlẹ̀, but at the same time èèyàn máa ń ní conscience ni. Èmi náà délùú yìí, mo mọ báwọn èèyàn ṣe, àwọn tó ń ṣe ìwé, mo mọ tó ju wọn rí pé, ah, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe survive ẹ̀? Kábàáyé tí wàá sọ pé ẹni tó ṣe tí wàá wèrè tó tún wá wọlé sí tó ti àwọn gbogbo tó wá dàrú pátápátá. So kéèyàn máa wà kó má ní conscience, kó wá máa ṣe bálabàla, kó máa ṣe náà ń rọrùn. Ọ̀rọ̀ wọn is a dirty issue. I'm sorry to say this, it's a dirty issue. Ọ̀rọ̀ tó dirty ni, because gbogbo àwọn tó ń sọ̀rọ̀ náà, àwọn èèyàn àìmọye èèyàn náà tó lórí àwọn comment wọn tó ń sọ̀rọ̀ lórí Kúdí yẹn náà pé báwo lòun náà ṣe rí tó wá lọ pàdé irú Ọ̀kanlọ́mọ yẹn. Òun ló mọ bóun ṣe rí tó wá jẹ́ pé irú Ọ̀kanlọ́mọ yẹn lọ́lọ́run wá lọ gbé kó. May God forgive everybody. Ọlọ́run á dáríjì oníkálukú. Ọ̀rọ̀ tó dirty ni, ṣùgbọ́n mo ti ń dúró di ọjọ́ èmi yìí wípé àpọ̀bọ́ yìí, bọ̀bọ́ yìí pẹ̀lú ọdún akọ̀lọ́ Nàìjà lọ lo oṣù 3. The worst part of it ni pé wẹ́ẹ́ tí wàá rí láàárín àwọn MC Olúọmọ, gbogbo wọn. Ó dán Olúọmọ lè ṣèwé, ṣùgbọ́n ó ní bóyá ṣèwé tiẹ̀. Ẹni tó ṣèwé fún, ó sanwó fún cash ní ọ̀dẹ̀ ní agreement ọjọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Yá, so ó sanwó tiẹ̀ fún cash ni, ó ra ìwé títí ẹni ní títí yẹn. Ṣùgbọ́n tí bọ́ yìí wà lọ Nàìjà, lọ jókòó sá àtọmọ ọ̀tá àti iṣu ọmọ ọ̀tá ẹ̀màrí láàrin wọn àti iṣu àfa. So ó da tí wọlé ìwáyé garagara ẹ̀ garagara ẹ̀ lórí Facebook ń sìn àrẹ abalẹ̀ díẹ̀. Gíragíragíragírà lórí Facebook tó pé wọn pé àfa lòun máa tánìṣe àwọn èèyàn, máa borúkọ, máa búlì àwọn èèyàn, ààrẹ máa balẹ̀ nísìnyí because àwọn èèyàn á rí dára pé, ah, you are a nuisance.
Because ọgbọ́n ọwọ́ ìwà ẹ̀ kò yàtọ̀ sí nuisance. So Kúdí ló mọ bóun ṣe pàdé ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni yẹn yẹ sọ lẹ́ẹ̀kan pé ó lè gbé kí lẹ rí.
Mi ò sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, wípé ó lè gbé, ó lè gbà. Tó bá ń Kúdí, ọmọ òun ọwọ́ ẹkùn ẹ wà lọ́wọ́ Kúdí. Tó bá ń kó tẹ̀ fọ́, tó bá dẹ̀ wù bóyá máa bá fọwọ́ ra ìkànnì méjèèjì ni. So ìyẹn àgbàlagbà lọ méjèèjì, she know what to do. So yes.
Bẹ́ẹ̀ ni, you are right.
Kò sí advice kan tàbí fún Kúdí bí.
Bẹ́ẹ̀ ni.
Yes, we are just learning. Oníkàlùkù náà ń kọ́ ẹ̀kọ́ ni.
Káwọn èèyàn kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni.
Gbogbo tó bá sórí social media, we are not any kò rẹ́ láti
Anything tẹ́ni bá tiẹ̀ sọ, oníkùn ló mọ nǹkan tó máa ṣe.
àwọn ọ̀rọ̀ kan wá jáde mẹ́ta á fẹ́ mú yẹ̀yẹ́ dání, ṣùgbọ́n Kúdí mọ tó yẹ kóun lè ṣe. Ó ti pẹ́ nínú ìlú yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kò yé ẹkùn ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Tó bá fẹ́ tẹ̀ fọ́ tóbi tóbi yìí, tó bá dẹ̀ ní kó máa fọwọ́ bá ara bó ṣe ń fọwọ́ ra lórí náà, tọrọ ẹ̀ fi já sí gbogbo tó já sí. Good luck to them.
Kó máa fọwọ́ pa níṣó.
Well with you, ma.
Ẹ ṣé bàbá mi, ó mà lágbára báyìí o. Àwo ò ládvice o, ṣé ń gbọ́? Ẹ̀hẹ́n. Nǹkan tó ní kálukú máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, nǹkan tó pè oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n a fẹ́ kí àwọn younger ones, a fẹ́ kí ẹlòmíì kan kó ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, torí a bá ń gbọ́n gbà míì, when we watch it in movie, we will think some things are not possible, but this is a true life story, true life of people who are even very popular on social media. I don't really know them, but I remember seeing that woman's video when she was crying. It was when we were talking, I just remember, like I said. So, but a lot of people have confirmed. Somebody said, "How can I be on social media and don't know them?" I talk on pastors. There is a way algorithm works. Facebook give you what to check more. So what I talk on more, what I check more, what I comment on is what Facebook brings to me. I talk on national issues, so you will see me on Sahara Reporters, Punch, and all those. Facebook bring all those news to me. You will see me mostly on English bloggers' pages. That is where these people you are talking about, I think they are more of Muslim bloggers. So maybe that is why I don't see these people, okay? So I'm not familiar with all this story. It's strange to me. Mi ò really mọ̀ wọ́n. Kọjá lady yẹn tí mo sọ pé mo rántí ń sìn. Pé oh, there was a time that lady tó pariwo jáde, tó sunkún pé òun ò bímọ, but mi ò mọ̀ pa yẹn náà. Mo kàn rí fídíò yẹn, mo dẹ̀ gbé. I think I saw it and I reposted. That was all I did. So while I was searching for their name now, it's popped up. Ah, lady yìí, mo ti gbé kinní ẹ̀ rí. So hopefully they sort themselves out. Hopefully she finds her life back. Whatever she wants to do is on her. We are just saying if we are the one, no, this is what we do. We are not saying she should do it. It's on her. Because you cannot advise a woman in love. She will be the one to advise herself. Anybody wants to advise a woman in love, ẹni yẹn máa tẹ́ ni. It's so sad. It's so sad that it got to this stage. I wish her quick recovery in the state that she, and I hope people that are close to her will help and rally round her so that mental illness is real, real, depression is real, and death is real. Kì í ṣe gbogbo ikú ló wá lásìkò tó yẹ kó wá. Ìmí ò yẹ kó wá, àfọwọ́fà. Please look out for her and help her out, please. People that are close to her. That's all I will say. So I want to say thank you to every one of you. I should remember to call that woman. Which woman? Ah, mi ò mà lè rántí nọ́mbà tán fi pè. I remember the woman you are trying to talk, you are trying to say. Mi ò lè rántí nọ́mbà wọn o. You know I received a lot of calls. Mo dẹ̀ miss call wọn. Mi ì dẹ̀ lè máa pe everybody kí n máa sọ pé ṣẹ́yìn ni, ṣẹ́yìn ni. I'm not sure I will remember her number. She said she has moved on. She said she's fine. So ẹ má worry. So please, oh, yeah, it's a very sad situation. Women, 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 even men, men, everybody, look out for yourself, okay? Look out for yourself, oh, look out for yourself. If you kpai, you kpai for nothing. Life continues. All right? Ẹ jọ̀ọ́, please don't give her too much knock. Ẹ bá wa dáríjì. Ó ti òun gan mọ̀ pé òun ṣe mistake. Thank you, Ewatomi Adufe. She knows she has done mistake. Níbi tó bá wà ń sí oúnjẹ kàjẹ.
That is enough punishment for her. Wherever she is, she's biting the fingers of regret. Her conscience is beating her already. So ẹ̀yin má tún nà ẹjọ́ nítorí Ọlọ́run. You know why? Beating her will not sort out things. Beating her will only make her situation worse. Ẹ jẹ́ ká fi ṣírò ọmọ wa. Wọ́n ní téèyàn bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fọwọ́ òsì pa fàmọ́ra. Èèyàn ò dẹ̀ nílé ọmọ burúkú pa fẹ́kùn jẹ. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ àti sọ̀bẹ́nu. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́. Ọ̀bẹ ti asọ̀bẹ́nu. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Ọ̀bẹ dẹ̀ yìí wúlò. You understand? Ẹ̀hẹ́n. A lè lọ́mọ burúkú pa fẹ́kùn jẹ pé because ó ṣe kinní gbẹ̀kan yẹn, wáyé tó ṣe bẹ́ẹ̀, òun náà ṣe kinní kan. Obìnrin máa ń wà carried away. Ibi tó yẹ kóbìnrin obìnrin, gbogbo obìnrin tó ò bá wá kọ́gbọ́n pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Remember Mercy's case. Mo sọ fún Mercy náà, mo ní Mercy, ojú ẹ̀sìn ẹ̀ yìí máa rọ̀ pẹ̀lú bó ṣe ń ṣe. And I want to believe she got hold of that my video. Ẹ rí i pé kò ṣe pepper dem púpọ̀ pẹ̀lú Kazeem mọ́. Mo ní Mercy, bó ṣe ń ṣe èyí, ọlọ́mọ ló lọ́kọ̀, ọlọ́mọ ló lọ́kọ̀. Kazeem ò bímọ míì kọjá àwọn ọmọ tó bí fún woman yìí. Ó wá rò pé wọ́n ló ní property, ó ló ní. Nígbà tó bá máa sọ fún mi pé òun fẹ́ lọ jókòó ti àwọn ọmọ ẹ̀hún, tó máa lọ bẹ̀ ìyàwó ẹ̀ ò ní síbẹ̀. Ìyàwó á dẹ̀ ti torí àwọn ọmọ á bẹ̀ á gbà á wò pé ń bo lòun tún fẹ́ lé sí, because àwa ti rírú ẹ̀ ní, a ti rírú ẹ̀ lóríṣiríṣi tó ti ṣẹlẹ̀. Táwo wípé ẹni tó ń bí àwọn ọmọ gan náà máa bẹ̀ ya wọn. Ọmọkùnrin á dọ̀bálẹ̀, obìnrin á dọ̀bálẹ̀, wọ́n wá di bàbá wọn lẹ́ ìyá wọn lẹ́sẹ̀ mú pé, "Mommy, please, mommy, please, mommy, please." Á dáríjì. Then fún Kudi, kí Kudi bá nífẹ̀ẹ́ ààrẹ, bá ń ṣíà fídíò ìkọ́dọ̀dọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ cut, ẹ bá mi cut bí. Fún Kudi, mi ò mọ̀ ẹ́ rí o, mi ò mọ̀ ìyàwó ẹ àbí ìyálé ẹ o, mi ò dẹ̀ mọ̀ kú ẹ bọ̀. Fún wọn bá tí mo gbọ́ lórí show yìí, lọ bẹ Lady Bọ́lá yẹn tó bá fẹ́ rí àánú gbà. Lọ bẹ lady yẹn. Tó o bá lè lọ bá one on one, rán àwọn èèyàn lọ bá ọ, kó send message sí. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Àwọn mistake kan máa ń wáyé. Mistake kan ṣẹlẹ̀ sí mi ńgbà kan tí ò yẹ kó wáyé. Mo gbé bold step, mo apologize fẹ́ni yẹn pé lady yẹn kò bẹ́ẹ̀ kí wọn náà lè rí ìyọ́nú Ọlọ́run, kí ọ̀nà kó lè nífọ̀kànbalẹ̀, kó lè ní peace. Ó ṣe lady yẹn. Àwọn ọkùnrin òfarumọ́jú pọ̀, wọ́n ti pàkọ́ ni wọ́n tó bá fẹ́ rojọ́. The same thing, obìnrin náà tó bá fẹ́ rojọ́ ọkọ ẹ̀ fún ọkùnrin míì, wọ́n á rò bákan, wọ́n á rò bákan. Àfi tó bá rí evidence, tó bá rí true evidence. Bọ̀ pé ó sọ fún ẹ yẹn, ó record ẹ̀. Some people are like as that smart. They are that smart. O ò dẹ̀ ní gbọ́ directly from ìyàwó nǹkan tó really ṣẹlẹ̀ gangan. O ò ní gbọ́ from ọkọ tán fílẹ̀ nǹkan tó really ṣẹlẹ̀ gangan. They are that smart, except there is evidence. O wá ń ti ẹ̀kọ́ lélẹ̀ fáwọn obìnrin. O wá ń tì torí ẹni ẹ, o wá ń fi tiẹ̀, o fi ń ṣe pepper dem. Ò ń follow ọkùnrin yẹn láti ṣe pepper dem fáwọn ẹni tó bímọ fún. O wá rò pé wọnú àjẹ lọ, o rò pé àjẹ lọ dẹ́ẹ̀dẹ́ mẹ́ra wo nílé ayé. Ọkùnrin, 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 ká má tiẹ̀ wá sọ ọkùnrin tó jẹ́ pé ó tún wá jẹ́ 19. Ó dẹ̀ jẹ́ kó play ẹ̀ báyìí 19. Lọ́tọ̀rọ̀ dáríjì lọ́wọ́ woman yẹn o. Send message sí woman yẹn nìkan ni. Àjíkẹ́ Ọ̀kìn, I'm talking about the woman. Ṣé woman yẹn ló ní pé, I'm talking about Bọ́lá, ṣé Bọ́lá ló ní wípé kí ọkọ lọ fẹ́, tí ọkọ fi lọ fọlọ́pàá gbé Bọ́lá? Ọkọ ló lọ sọ fún wípé wọ́n ní kó fẹ́ fòun lo paper. Ọkọ lè play script yẹn, ó lè play àárín yẹn. How true, how sure, what is the evidence? What is the evidence? Ìmọ̀ bóyá ọ̀rọ̀ mi make sense. Ọkùnrin bọ̀bọ́ yẹn lè parọ́ fóun náà, ó lè parọ́ fún ọ, bóyá àwọn kan náà dẹ̀ sọ fún. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó ní evidence, then kò ní ìdàtí apologize. Ó lè gbé, ó lè gbà ní gbogbo ẹ̀ ń gbà yẹn, kó ní kálukú wa lọ nọ́ọ̀sì wound ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, but tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ báwọn èèyàn ṣe pè tán sọ wípé wọ́n fi lady yẹn, wọ́n fojú lady yẹn rí ṣégè 13, then kólúkálùkù máa lọ. Okay, somebody said no need, ó ti jẹ kámà ẹ̀hẹ́n, kó lọ lálàáfíà, ayọ̀ àtàlàáfíà. Bọ̀ ká lèmi ni o, èmi o, ṣé wọn pa yàtọ̀? Mo ní ká lèmi, I want to have my peace. I will send a message. If there is any way I have offended you, if there is anything I did in this journey, I apologize. Honestly, kò sí nǹkan tó fi ń ṣèyàn. You will, I know, wàá ní more peace in your life. That aspect, kó wá mú ọ̀kan lọ́mọ yẹn, nǹkan tó bá wà wù, mi ò ní sọ̀rọ̀ lórí paper yẹn. Like people said, that is her decision to take. Tó bá wù kó parí paper fún, tó bá wù kó má parí paper, tó bá wù kó fẹ́ padà, tó bá wù kó má fẹ́ padà, òun ló dẹ̀ ní yòókù. But this story wọn yóò ó ṣe kinní díẹ̀, ó ṣe kinní díẹ̀. But women, ladies, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí lọ́kọ, learn from this. Ẹ̀yin tẹ́ bá máa fẹ́ ọkọ tó jẹ́ divorcee, learn from this. Àwọn àgbàlagbà tá a bá láyé tán pòwe fún wa wípé bàtà àpàṣán tán fi nà yálé, ó wà lórí àjà fún ìyàwó. Wọn ò parọ́ o, wọn ò parọ́ o. Tó bá lọ gbé àgbébọ̀ ọkùnrin kan tó rò pé ó ti rí ṣáṣá tó perfect, tó lọ gbé ọkùnrin kan tó mọ wúlẹ̀wúlẹ̀ divorce ẹ̀, marriage tó ti ní tẹ́lẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, tó wá rò pé ó ti rí ọkọ, wọn ò parọ́ o. Àwa kan jẹ breakfast yẹ o, ńgbà dẹ́gbẹ̀ la rí nǹkan tá a rí ta sá o. Ẹ mọ̀ pé mi ò mọ̀rọ̀ pé mi ò mọ̀rọ̀ kan pé kinní kan. Nígbà tí mo máa sọ, mo sọ jáde fúnra mi ni mo sá, torí ọ̀tọ̀ nìkan tí what I ordered versus what I got ni. What I ordered versus what I got. Àkúbí ọkùnrin ṣòro fẹ́ tó bá ti kan divorce. Not all of them o, but majority. Àkúbí ọkùnrin wọ́n ṣòro fẹ́, especially tó bá ti jẹ́ divorcee one, divorcee two, divorcee three, ọ̀ tí ń ka obìnrin méjì mẹ́ta tó fẹ́ tán dẹ̀ bímọ, kò dẹ̀ sí kankan nínú wọn tó jókòó tì í. Something is not right. Something is not right at all. Ó better kó dá dúró, kó máa wá, kó máa lọ, kó máa wá, kó máa lọ. Àgbébọ̀ ọkùnrin wà, ṣàgbébọ̀ ọkùnrin ò sí ní àwọn tẹ́mù. God bless you. Tẹ́mì said tẹ́mù mẹ́ tẹ́mù ọkùnrin, àwọn tẹ́mù ọkùnrin. Ìkà ni mí báwo mi ń ṣèkà, ó tọ̀rọ̀ ni. Àgbébọ̀ obìnrin wà, àgbébọ̀ ọkùnrin wà. Àgbébọ̀ ọkùnrin ni recycled, tó ti recycle, recycle, recycle. Àwọn tó recycle ẹ̀, ó ní nǹkan tó ṣe ń recycle ẹ̀. Ah, ẹ má jọ gbé yín scope, ẹ fara yín balẹ̀. Tó bá dẹ̀ débẹ̀, tó ti rí pé what I ordered versus what I got, bẹ̀rẹ̀ sí ń palẹ̀ mọ́ díẹ̀díẹ̀, má jẹ́ ó pẹ́ jù. Tó ti rí kí láyé máa sọ báwo, kí ni kíní kan máa ṣe báwo, ṣóun ló ń fún ẹ lówó oúnjẹ, òun ló ń bẹ̀ sanwó ilé, òun ló ń bẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ, àbó òun ló ń ṣe kinní kan fún ẹ, oníṣẹ́ ẹ lọ́wọ́, oní gbogbo ẹ lọ́wọ́. Ó wá rí i pé what I ordered God versus what I got, wọn ò jọra wọn. Ó order agbádá, wọ́n gbé jeans lé ẹ lọ́wọ́, ó ti wò pa àá, lace ni mo order, jeans ni mo rí kẹ́, báwo ló ṣe jẹ́? Ó wá rí bẹ́ẹ̀, inú ẹ̀ ò dẹ̀ dùn, ó fẹ́ máa sunkún. Inú ẹ̀ tó ń dùn tẹ́lẹ̀, ọkàn ẹ̀ tó balẹ̀ tẹ́lẹ̀, ó di kọ́kọ́ ẹ̀ máa ṣe pèkì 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 lórí pa fọ́kọ. Temushin ẹ bad lórí pa platform yìí. Somebody Temushin mad. Hey, tó ti rí bẹ́ẹ̀, ilé ibi tó ti ń bọ̀, ibi tó ń bọ̀ ò lé ẹ. Ó yá, pack your load, kó máa ṣà díẹ̀díẹ̀, by style by style ni. Tó bá wá rí wípé nìyẹn ò ready àti fi ẹ lẹ̀, ìwọ gangan ni kò dájà lẹ̀. Ah, kò dá ìjà yẹn lẹ̀, kọ́ máa wá bẹ̀, kó nírọ́ ni o, ó ṣe báyìí. Tán bá ní à ṣe bó dẹ̀ ti bẹ̀, ó tún ṣe léyìí, ṣe bó ti bẹ̀, àló tún ṣe léyìí. Ńgbà tán bá rí pẹ́jú ẹ̀ pọ̀, ẹ fi lè jèrè, òun ló mọ̀. Ah, ó wá wo bá ṣe ń bẹ̀ tó, bá ṣe ń bẹ̀ tó, bẹ́ẹ̀ ló rántí eléyìí, ló rántí eléyìí. Kò ní kàn ṣe ọ̀rọ̀ ẹ̀ máa sún wọn, wọn á bá ya fi ẹ́ lẹ̀. Èé o, èèyàn kan ò ní kú fẹ́yàn kan. Ẹni títí ẹ ti jóná kò ní wá mú nǹkan tá ti ṣà, tá ti ṣà tó ti dodidi kó wá bá wa dàrú. Ẹni títí ẹ ti ó ti rí bó ṣe fẹ́ rí, à kò wá ní dídédé kó wá kó wa lómi ọbẹ̀ jẹ. And you know what? Irú kóńgà, somebody say kóńgà men. Ṣé wá rírọ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tán bá lọ bọ́ǹbù ayé yín báyìí, tán bá lọ bọ́ǹbù yín, kẹ́ tó jí, a máa gbọ́, "Hello, hello ayé mi, hello iyọ̀ mi, wàláì tí n bá rí ẹ, mo mà lálẹ́ ẹ̀ mọ́jú ni, mo love ẹ bàjẹ́, bí ṣe ń sìn wọ́n ni mò ń rí lójú àlá.
Wàá máa wò pé aṣọ́kùnrin máa yóò fẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n ní ọkùnrin máa yóò fẹ́, ah, ọkùnrin máa yóò fẹ́ gan o. Wà ní ẹ́ mi ìmọ̀ ọkùnrin máa love yàn tó tẹ́lẹ̀. Ah, mo love ẹni tó bá fi mí lẹ̀, Ọlọ́run, mo máa ní stroke. Tó bá ti ń gbọ́ lórí irọ́, tó ti ń gbọ́, tó bá fi mí sílẹ̀, ìwọ ni last bus stop mi. Mo ti ṣe mistake tẹ́lẹ̀, eléyìí mistake ni, tọ̀hún mistake ni, ìwọ ni the best, ìwọ gangan ni kinní. Mo mọ̀ pé mo ẹ̀ṣẹ̀ pàdé tèmi ni yóò fi wà hùn ẹ́. That is the more reason ó bá ti jẹ́ pàkúbè lẹ́yìn méjèèjì. Tó bá jákúbè ní ẹ jẹ́ nǹkan tó ń pè lákúbè, obìnrin tó ti lọ́kọ rí, yálà ọkọ kú ni, yálà ó fi ọkọ kan lẹ̀ ni, ó ti dàkúbè. Tẹ́ná ń pè lákúbè ọkùnrin, ọkùnrin tó ti níyàwó rí, yálà ọkùnrin ìyàwó kú ni, yálà ó fìyàwó lẹ̀ ni, àkúbè ni. Recycle ní gbogbo wa tá bá ti dé èjì kan. Ẹ̀yin méjèèjì wá jẹ́ recycle. Ẹ́ ìgboro ti dàrú, Memphis, ìgboro dàrú. Ẹ̀yin méjèèjì wá wà recycle. Ẹ ti wà, ẹ ti kúrò ní grade A, ẹ ti wà ní bóyá grade B. Ẹlòmíì grade C ló wà, ẹlòmíì grade D. Àwọn wo ni grade A? Grade A ni ẹni bóyá ẹni tó kọ́ kú mọ́ lórí, ìyẹn yìí wà ní grade A. Tó bá máa fẹ́ ọkọ míì, ó ti bọ́ sí grade B. Ọkùnrin tí ó bá fìyàwó lẹ̀ ẹyọ kan tó fẹ́ fẹ́ míì, ó wà ní grade A. Tó bá fẹ́yàwó kejì, ó ti wà ní grade B. Àwọn kan wà, wọ́n ti wá fẹ́yàwó bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, àwọn yẹn ti bọ́ sí grade C àti grade D. Àwọn àkúbè burúkú nìyẹn, àwọn àkúbè burúkú. Ṣe ráwọn oní grade A yẹn, wọ́n yìí máa ń da, wọ́n yìí máa ń da. Ṣé tó bá ti ń bọ́ sí grade B, ẹ́ tó ti bọ́ sí grade B, ó ti fẹ́yàwó lẹ́ẹ̀mejì. Kì í ṣe ẹni tí ọkọ kú mọ́ lórí àbí tíyàwó kú mọ́ lórí ni mò ń sọ́n sí o. Divorce ti ń pé méjì. Ah, àkúbè nìyẹn o. Àkúbè tó gba sùúrù, to take your time. Grade A yìí dáa. Grade A tíyàwó kú mọ́ lórí àbí tó divorce lẹ́ẹ̀kan, grade A nìyẹn. Tó bá ti ń di pé ìyàwó ọkọ pé méjì, tó ń divorce méjì, àbí ìyàwó méjì ló divorce, wọ́n ti di grade B. Ẹ má bínú o, wọ́n ti di grade B. So grade B yẹn, tó bá máa fẹ́ wọn, ká má tiẹ̀ wá sọ lórí grade C, ká má wá sọ grade D. Àwọn kan wà, grade D náà wà, àwọn kan wà grade E, àwọn kan. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jẹ́, ẹ má jẹ́ ń bẹ́ speaker. Ẹ lọ sùn, ẹ lọ sùn. Everybody, good night. Oorun ayọ̀ la máa sùn o. Kẹ́ni wonderful week. Àti ń lọ sí, ẹ má gbé mi lọ síbi táwọn kan bú mi. Grade F9 yóò dà fún ẹ tí ó pọ̀. Olúṣọlá, grade F9, àwọn grade F9 yẹn, àwọn àṣekò àkòtúlọ̀ sùn, àwọn ló ń sọ yẹn. Wọ́n pọ̀ ń lo òyìnbó, wọ́n wà lóbìnrin, wọ́n wà lọ́kùnrin, wọ́n ti recycle recycle. Ẹ àwọn kan wá wà, wọn ò ní really fi ọkùnrin yẹn, relationship ni wọ́n á máa ní relationship bẹ́ẹ̀ náà, wọ́n máa pààrọ̀ wọn bí aṣọ, wọ́n á máa pààrọ̀ wọn bí aṣọ. Tó bá wá dé stage kan, gbogbo aráàlú ti mọ gbogbo ẹni tó fẹ́. Ah, ó ti fẹ́ léyìí rí. Ah, mo mọ babe yẹn, ó ti fẹ́ lágbájá rí. Ah, ó ti fẹ́ tàmẹ̀dù rí. Wọ́n á wá bẹ̀rẹ̀ irú àwọn yẹn. Àwọn yẹn ló ní grade F9. Ẹ ẹni bá lọ wá bọ́ sí ọwọ́ ọrú àwọn yẹn, ẹ bá ń gbọ́ àwọn bàbá no regret, àwọn ọkùnrin wọn, wọ́n ṣarán ju, wọ́n ṣarán ju. Àwọn bàbá no regret náà ń perú wọn. Tẹ bá pàdé irú wọn tó ń toast yín, ìṣọwọ́ love yàn, ìṣọwọ́ play love, wàá ti mọ̀ pé bàbá no regret làwọn eléyìí. Ìṣọwọ́ sọ̀rọ̀ wọn, wàá ti mọ̀ pé bàbá no regret. Wọ́n ràn wọ́n ràn wọ́n máa ń pọ̀ ṣe náà máa sọ̀rọ̀ bí ẹni tí spark tú lórí ẹ̀ láwọn obìnrin ọkùnrin wọn. At least I can talk of the men. Wọ́n á máa sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ti tú ní ọpọlọ ẹ̀. Tó bá rírú wọn, kò sí nǹkan tó ń fira wọn, tó ń firú wọn ṣe. You know why? Wọn obìnrin kankan ò lè jókòó tì wọ́n. Obìnrin tó bá lóun fẹ́ manage wọn fẹ́ kú ni, torí kò lè ráyè ṣe. Ẹjọ́ lẹ máa máa rò, ẹjọ́ wọ́nranwọ̀nran. Ẹ lè ní nice time, ẹ lè ní, o ò lè wà romantic, o ò lè play love pẹ̀lú irú wọn, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá tún wá rí wọn, tiẹ̀ tún wá ń wúlò nísàlẹ̀ mọ́, wọn á ti useless. Ìwọ ni wàá wá lọ tẹ́rí sí i. Ẹ má bínú o, wọ́n wà bí wọ́n ń wò mí o. Ẹ̀yin ará, ẹ̀yin daddy wa, ẹ̀yin bàbá wa dédé, ẹ má bínú. Ọ̀rọ̀ ló bá mo bó àbó àmọ́ rò wá. Àwọn èèyàn náà gbé mi débi tí mi ì fẹ́ lọ lálẹ́ yìí. Ẹ ráwọn bàbá no regret yẹn, wọ́n pọ̀ ń lo òyìnbó, ọpọlọ òtútù ti sá sí wọn ní brọ̀kọ́ọ̀sì lóríṣiríṣi. Kì í ṣe iṣẹ́ ajé ló gbọ́ ọmọ débi tí ò fẹ́ lọ. Wọ́n bá wá wá lọ rá sírú wọn lábẹ́. Wàá máa gbọ́, "Mo ti divorce láti 20 years, mo ti divorce láti 15 years, mo ti divorce láti 25 years." Kí wá dédé tẹ̀ níyàwó? Ah, mo ti ẹ̀ try àti fẹ́ woman kan gbà kan, kò work ni. Mo fẹ́ baby kan náà, kò work ni. Mo ṣe léyìí náà, kò work ni. Mo wá fira mi lẹ̀ lọ pé mi ò tí ì ready. Irọ́ ni o, irọ́ ni o. Wọ́n ti try try, gbogbo àwọn obìnrin ń sá ni o. Bó bá lọ tẹ́rí sí i, ẹ̀ ó lọ ṣe. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ó yá, ó dàárọ̀ everybody. Oorun ayọ̀ la máa sun o. Ẹ fún mi break lọ́la, mo ti sọ̀rọ̀ gan lénìí, mi ní jáde lọ́la. Ah, ẹ má block mi, ẹ má block mi, ẹ dákun, ẹ má. Ṣe rí grade C, àwọn grade C kan ṣe manage bọ̀, wọn ò pọ̀. Àwọn grade C kan, wọ́n kàn ní wọ́n kàn wà unlucky. Grade C yìí tún da díẹ̀. So tẹ bá wá pàdé irú wọn grade C, ẹ ti mọ àwọn tó ń jẹ́ grade C. Tẹ bá pàdé grade C, ẹ má kánjú, ẹ má jẹ́ kẹ́ni, àtọkùnrin àtobìnrin, ẹ má jẹ́ kí anybody kàn yín lójú. If you are a man, you are meeting a grade C woman, don't let that woman push you. Don't let her hurry you. Don't let her say, "Oh, fẹ́ fẹ́ mi, o kàn fẹ́ fi mí ṣe girlfriend." Tell her you are not ready, you are not in a hurry. Ẹjọ́ máa ṣọ̀rẹ́ lọ, máa wálẹ̀ kọ̀ọ̀kan, kémi náà máa rí ẹ, so that you can know the kind of person she is, okay? Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kán kàn yín lójú. You don't want to marry me because you are just looking for somebody to sleep with. You are just looking for woman to be cooking for your food. You are just looking kìnìkan kìnìkan. Don't answer them o. Ẹ má, kò sí bó ṣe fine tó, kò sí mọ́ bó ṣe mọ kéré wàá ṣe tó. Don't let her hurry you. Àwọn grade C obìnrin náà, because grade C yẹn náà, ọkọ kìíní kò ṣe mọ́, kò kú o. Ọkọ kejì kò ṣe mọ́, kò kú o. Kí ló dé? Ìkíní ò dáa, ìkejì ò dáa, kí ló wá ṣẹlẹ̀? Ṣé ìkẹta ló máa wá wúlò? Kí ló wà lára yìí tó pàdé tí ò sí lára first àti second, tó wá jẹ́ third one? Ẹni tó bímọ fún ò dúró síbẹ̀, ó bímọ fún kejì, ò dúró síbẹ̀, ìkẹta. Ẹ má bínú, ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bí, ẹ dákun. Gbogbo wọn ò lè má dáa. Ìwọ ni kò wá check ara ẹ. You check yourself sef. Wetin you dey do, come take your time. Whatever you think you are doing that is not right, try and take your time to calm down. Don't rush. Take your time. Where you went to the second time, how did I make mistake here again? What went wrong? What did I do wrong? What did I not do right? What did I do right? What did the man not do right? Was I not patient enough? Was he not patient enough? And it will get to a stage, as a woman, what you are looking for as a sisi is not what you will see when you are getting older. The same thing for a man. When you are younger, I mean, as a young man, it will get to a stage you now know what you really want, if you want peace of mind. Because many of you men, ẹ̀yin tẹ́ ti fẹ́ dàkú bẹ́ men tán, ẹ̀yin tẹ́ ti wà ní, tẹ́ ti di bàbá no regret dédé, ẹ máa lọ gbẹ́gbẹ́ ọmọ yín, ẹ máa lọ gbẹ́gbẹ́ ọmọ yín, because you said you think you want somebody to take care of you. Ẹ gbé ọmọ yín yẹn láì ṣe pé nírú owó ní ẹdín wóko àbẹ lówó gidi lọ́wọ́. Mo rí majority yín tẹ̀ ń envy Ṣadé Ọkọyà. That is a woman, that is a woman. Ṣé Ṣadé jókòó ti bàbá lásán, àbí ẹ fẹ́ sọ fún mi pé bàbá yẹn ló ń bá Ṣadé sùn? That is a good woman. You see the way she taking out ẹni ẹlẹ́ni jókòó towó. That is a good woman. Kíní kan kìnìkan máa ní ẹ máa ráwọn tó ń tanra wọn, ẹ máa tanra yín. Ẹgbẹ́ yẹlẹyẹ ń tọ̀lé ló ń wọ́tọ̀. Ẹ lọ wá ẹni tẹjọ wà ń grade ìwọ̀nba tẹ bá lè jọ máa enjoy, kẹ máa enjoy. Ẹ máa kọjá àyè yín. Bó bá yẹ nọ́mbà àwọn ìyàwó yín sún wọn ṣe ní bá wọn sùn. She is cheating, she is cheating. I saw her with a message. Kí ni lady yẹn fẹ́ kí n ṣe tí n tún ṣe fún? Mò ń fún lówó, mò ń tọ́jú ẹ̀, mò ń ṣe kinní kan. Ṣé gbò láyé ń ṣiṣẹ́ dáadáa? Ṣó ìwà romantic? Generational gap ńkọ́? Ṣó máa ṣe ẹ̀?
Gbogbo eré tí lady fẹ́ ṣe at her age, ṣó lè ṣe é? Ṣó máa ṣí ẹ̀? O ò lè máa ṣí ẹ̀. O ò dẹ̀ ń ṣe Ned Nwoko tó máa ra limousine fóbìnrin. Ẹ tiẹ̀ tí ì ra tí ẹ rọba Toyota fóbìnrin náà. Majority yín. Ẹ wo, ẹ jẹ́ á lọ sùn, oorun ayọ̀ la máa sùn. Define your joy and don't let anybody push you into depression. Bó bá wọ depression, bó bá kú, okú gbé, aláyé á máa ṣayé lọ. Bó bá ti torí ọkùnrin kú, okú gbé. Tó bá ti torí obìnrin die, ó die gbé. Aláyé á bá ṣe kiri. Ẹni bá torí ẹ̀lẹ́kan kú, ìgbà gorí ẹ̀ o. Lónìí lónìí láyé, lówẹ́ lówẹ́, lónìí lówẹ́ láyé, lówẹ́ lówẹ́. Èmi àdìrẹ́ adé òní kú fọ́tayọ̀. Ẹ lọ sùn, ẹ̀yà proko dédé. Alright guys, you know I love you. Ẹ̀yin ọkùnrin, ẹ má bínú, you know I love you. Ẹ̀yin obìnrin, I love you, you know I love you. The bottom line is, if you are not happy with yourself, ah ah, Memphis, ó yá, I dey beg, na beg, I dey beg you, I dey beg you, na beg. Caregiver ni Aunty Sade. Oh. You guys know I love you. The bottom line is, be happy with yourself. Honestly, be happy. Create your own happiness. If you create your own happiness, eh? Kán tó lè mess ẹ up á pẹ́ díẹ̀. Ọlọ́run, as a man, as a woman, value your company, value yourself and love yourself first. Create your own happiness. Have your own passion. Go and join voluntary something. Find something to engage your time. So many things to do. Mo fẹ́ lọ join àwọn volunteers nsìn because mo ní a little bit of time more. Mo fẹ́ lọ dance club gan, mo sọ fún ọmọ mi, mo fẹ́ lọ join Zumba. Zumba yeye. Create your own happiness and go and have fun. Nobody can give you happiness. Òun ló fà á téèyàn fi lọ ń toro mẹ́ni tí ò yẹ kó toro mọ́ tó bá takú síbẹ̀. Èmi. Ẹ wo oorun ayọ̀. Ah. Night night. Yes o, ẹ̀wà tó.